Ṣe pé bóyá ó lọ́jọ́ iwájú, ọjọ́ àná ẹ̀ ò dáa, future ẹ̀ náà ní bóyá ó l'evidence lọ́wọ́, bóyá ẹ̀ ló ṣe mú ẹ tó ń ṣe. Èèyàn kan ní bóyá ó máa ń ká mọ́ ẹ, òjòjò ń ká mọ́ ẹ, ò sá, ò jẹ́ káwọn ọmọ tó pọ́n délẹ̀ kán ká mọ́ ẹ, kán gbé ẹ débẹ̀, kínú ayé ẹ tàn, kí mọ́lẹ̀ tàn sáyé ẹ, kó wò pé ooo, tó ayé kan tún ṣì wà tó ń jẹ́rú ayé yìí. Ọ̀tọ̀ táwọn àwọn ayé òfò, ayé ìwèrè wọ́n tún ti bí pọ̀ ní máa pọ́pọ̀ ìyá lákùyà tó bí ìyá láyà yín dà. Ẹ jẹ́ tún gbórúkọ tèmi lẹ́nu. Ṣùgbọ́n lẹ́yìn náà sọ láti jọjọ́ ẹ̀ bí màá fọ̀rọ̀ ba ayé yín jẹ́, kẹ́ sọ pé mi kọ́ ni mo jẹ́ tèmi. Mi ò ever mọ̀ pé irú ọjọ́ ìní lè wáyé. Mo ṣe everything láti avoid ẹ̀. O rò pé torí pé o lẹ́nu ni, so ìwọ lè fi mí lẹ̀ kó lọ máa stream Kudi, kò ní bá mi yẹ MFM. Ṣùgbọ́n dá mi lóhùn tẹ́lẹ̀ ni, kò ní bá mi yẹ bó ṣe sá lọ yẹn. Má rò pé ní nìkan ni o. Tó bá tún wá lọ́la, you go collect. Tó bá wá lọ́tọ̀, wọ́n gbó. Tó bá ń gbọ́ go ni mo gbọ́, mi ò gbọ́ kàn, mi ì gbọ́ pa. Tọkọ mi bá jẹ́ ti ṣí báyìí, ó ṣí, ó lọ nìyẹn. Hello, hello.
Hello, good morning.
Yeah, good morning.
Yes. Please, I just want to beg you. I don't know what you are doing, but I just want to beg you. The way you are, just don't vex, I beg.
Just don't vex.
Please, I don't know. I don't
You mean I should just don't vex?
Please.
Thank you. I appreciate that so much. Thank you so much.
Wọ́n ní ẹ má vex o, ẹ jọ̀ọ́ o.
Funmilayo, like seriously, I appreciate you anyway. I appreciate you. It's just that that person has been doing like olórí burúkú for the past 4 months now, and I've been keeping quiet. So I've piled up all my anger, and unknowingly to me, it got busted today.
Ẹ má bínú, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fẹ́ ẹ̀dá mọ́ mi yìí, daddy, mo fi bẹ̀ yín.
Ah, ibi tẹ́ lọ́yẹ́ lé o, ẹlẹ́dàá ìyá dúpẹ́. Ah, eskele mi tí ò lélẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Báwo lẹ ṣe mọ nǹkan tí mo cherish jù láyé mi tẹ́ lọ fi bẹ̀ mí yẹn? Oh shit.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Oh, now.
Nọ́mbà mi ìmọ̀kan tó ṣe bọ́, mo ṣe ń kọjá, mo ti wà níbi tipẹ́, mo kàn ní mo kàn ní normal normal. Ẹ jọ̀ọ́
Ìbùkún jẹ́ ní fún ìbùkún ní fún olùlàjà, nítorí pé ọmọ Ọlọ́run la máa máa pè wọ́n. Ẹ ráyé gbé ẹ láyọ̀. Thank you, my darling.
Ẹ ṣé.
Tọ́bí mi ṣe wọ airpod sétí nílé ni.
Mi sí bí mo ṣe padà síbí ni.
Wọ́n wá bẹ̀ mí ni, wọ́n ní kí n má bínú mọ́, wọ́n ní kí n dáríjì àwọn ẹlẹ́yìn.
Ẹ wo Ibi tí máì mi wà lọ́wọ́ yìí, ó pọ̀ rẹpẹtẹ. Ẹ jà fowó lẹ̀.
No, yeah, annoying. I'm not happy doing this o. Sincerely, is a thing that mo lè jókòó padà sí kí n máa wò pé ta ló ní kí n tún down. Because mi ò, I don't like it. But these people have done more than enough.
Wàhálà, ìtorí ẹ̀ ló ṣe máa ń jẹ́ pé tẹ bá bá mi sọ̀rọ̀ nígbà mi, mo ṣe máa ń wò pé, you know what, let it slide. I'm not that kind of person tẹ́ pé ó fẹ́ máa ṣe fi, but wèrè ni wọ́n, olórí burúkú, olófo ni wọ́n. Bí èèyàn bá ń dákẹ́, tó ń dákẹ́, tó ń dákẹ́ fún wọn, wọn kì í mọ̀ pé èèyàn máa ń, it's not like a regret, but èèyàn kò máa dá rẹ̀ lẹ́bi pé, why did I respond to these people? Why did I let them get this get báwo ló Feeling out of me like that?
The attention.
Wọn mọ̀ pé nǹkan tó máa ń fà á nìyẹn, but olórí burúkú wọn gbà táwọn lẹ́mìí, wọn lẹ́mìí rúurú gbogbo àtẹ pé evil evil ló kúnnú ni wọn. Bọ́ ṣe wà yẹn, bọ́ ṣe rí ní ìwánu wọn ṣe rí wà láìtàláì fún wọn bí láì ẹ tó bá da tẹ bá rí, ẹ wò pé, ah, ẹni yìí da ìwánu ẹ. Ẹ wo bí Kàrímọ́ ṣe rí, ẹ wo bí ẹsẹ̀ ṣe rí, ẹ wo bí Mystic ṣe rí, ẹ wo bí Maggie ṣe rí, ẹ wo bí Anita Bella, ẹ wo bó ṣe, ẹ wo bí Chef T bó ṣe rí, bó ṣe wọ́n ṣe rí, bó ṣe rí nínú gbogbo wọn ṣe rí, wọn ò yàtọ̀. Ẹ èèyàn lè máa sọ pé òun fẹ́ sọ̀rọ̀, òun fẹ́ sọ̀rọ̀. Ẹ August tó yí ta ìwà yìí, idiot Chef T yẹn yìí send kinní sí mi nínú kinní mi o, bọ̀ tó wà lórí platform yìí, wọ́n á máa bú mi, wọ́n á máa sọ̀rọ̀ ńbẹ̀. Èmi ò ń ṣe alákòóso.
Àbòsí promax ni wọ́n máa wá lẹ́yìn, wọ́n á wá báyọ̀ sọ̀rọ̀, wọ́n á lọ sórí platform ṣe bí àtàwọn ní supporting system.
Comment sínú kan tó bá post. Èmi ò ń ṣojú ṣáájú, mi ò ń ṣojú òṣì. No, I no dey do that. Ẹ kò máa sọyàn di nǹkan téèyàn ò fẹ́ dà ní. Mo sọ fún yín. Àbúrò ọkọ Ọkọ mi báyìí, orí Instagram ló ti gbóhùn mi. Ẹ̀yin olóògùn kú sójíjọ́ tọkọ mi bá lọ tọ́lọ́ ọlọ́mọ àyẹ̀kárẹ́ tó máa lọ fún ọgbẹ́ ní ẹ́ à irọ́ ni àlóhùn ni àlóhùn.
Ó ṣe birthday bí ẹni ṣòkú ìyá ẹ̀. Gbogbo ọ̀dà pariwo lórí TikTok. Àwọn nǹkan tó yẹ kó bínú sí tèmi sí pọ̀. Mo mọ̀.
Mo lẹ́ni tí mò ń tijú ẹ̀.
At the end of it, wọ́n padà lọ yá ẹni olórin ni. Olórí burúkú láàárọ̀ ọjọ́ kejì ló ṣẹ̀ṣẹ̀ lọ dúpẹ́. Àárọ̀ ọjọ́ kejì ló lọ dúpẹ́.
Kì í ṣe ìyàwó. Ìyàwó lè ní nínú ilé ọkọ mi ni, mi ò kí ń ṣe ọkọ wọn kí pọ̀ ní máa pọ́pọ̀ mi dá kí n wojú ọkọ mi, àbí kó ní kí n dákẹ́ kí n nílò, àbí kó ní kí n stop kí n, àbí kó wọlé kí n ìjókòó sórí kíní mo ṣe kíní. Èyí lọkọ yóò jẹ́ kọ̀ọ̀kan, èyí lọkọ yóò máa wọlé lẹ́ẹ̀ bá tún.
Olórin tí mo pè lẹ́lẹ́kejì, olórin kejì tó wá play níjọ́ kínní mi, ọkọ mi ló sanwó ẹ̀. Olórí bobo ẹ rówó kínní sọ àwọn èèyàn lọ́tún wò pé à lóde tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ débi ẹni ṣọ̀fọ̀ báyìí, tán tún ràn yín lọ́wọ́, tán tún gbólórin wá fún yín. Nígbà tí ìwà ẹ̀ ò dáa, níwà ẹ bá dáa ni ó máa dúró èèyàn tó ready láti ṣe nǹkan fún
DJ tó yẹ kó kọrin jọ bẹ́ẹ̀ de yìí, Sister Temi, ààyè time ni ò sí kí DJ yẹn fi kọrin.
Yes now, everything was too in fact, a lot of people still want to play.
Ó lè fi
Nígbà Ajídára gan sọ pé àwọn padà bọ̀ ọjọ́ yẹn, èmi sọ fún wọn pé ẹ̀wọ́ ti rí.
DJ tó yẹ kó kọrin, DJ tó yẹ kó kọrin, ààyè tí ò sí ni DJ yìí ò fi kọrin. Lórí burúkú aláyé bàjẹ́ burúkú kan. Mi ò sí ìdìbì tí ò lẹ́bí tó bá da lèmi máa ń wà, nǹkan tó bá da lèmi máa ń ṣe, ire lèmi máa ń báyọ̀ ṣe, mi kì í báyọ̀ ṣòṣì, kì í báyọ̀ ṣe dáadáa, ìlọsíwájú oríire ni máa ń báyọ̀ ṣe.
Ẹ jọ̀ọ́, mo fi àsìkò tá a wà yìí, mo fi bẹ̀, mo fi ọlá pé ìbíjà bẹ̀ ìbíjì fún mi, mo kú mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, mo ti wá ibi tí pé ẹ jọ̀ọ́, mo ṣáà kìí sí gbogbo yìí normal.
Áńgẹ́lì tó ń pín o, ojú rẹ̀ dà o.
Ẹ jọ̀ọ́.
It's my time to shine, no treat, no surrender o.
Ṣé Muslim ní yàtọ̀
Take me far away. Óyá óyá, ẹ jẹ́ ká ẹ̀ẹ́dẹ̀ ní orúkọ tí bàbá, tí ọmọ àti tẹ̀mí, ẹ jẹ́ kí n respect àti bóyá Mohbad ló wá yẹn. Lẹ́yìn ni Mohbad ni. Are you gonna Mohbad?
Ọmọ mi pé ẹ̀yẹ kan ṣe sáǹdì ẹ̀ ní gbogbo ilé ẹ̀yẹ kálukú máa fi mọ̀ wá rìn yẹn ni ẹ fún wa mọ ẹgbẹ́ ẹ̀ ní tẹ́ ẹ tẹ́ máa súnmọ́ àbẹ́lẹ́ nìkan.
Ẹ mọ ọ̀tọ̀ ní àti àti bọ́kọ̀ tẹ̀ sọ. Ọ̀tọ̀ tẹ bá má tìgbà táwọn pípú ìtọ́ fi ń sọ̀rọ̀, téèyàn dákẹ́ fún wọn, téèyàn ò sọ̀rọ̀, téèyàn ò sọ̀rọ̀.
Ṣé pariwo ní ìsìn ìgbésẹ̀ pé pariwo tẹ̀ ń pa náà fún solution. Tẹ́ ẹ ní ẹ̀ pariwo kò sí kò jẹ́ ìrìn kan ẹ̀ pé tẹ́ ẹ ṣe kò dára kan. Ṣùgbọ́n ẹ fi mọ̀ wá.
Ẹ má jẹ́, ẹ má jẹ́.
All right, sis mi, ẹ ṣé, ẹ ṣé, àti gbọ́, a máa dáhùn, a máa dáhùn, a máa dákẹ́. Ẹ ṣé, ẹ wá máa lọ. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ. Adúpẹ́. Ẹ ṣé, thank you, love you, bye. MFM, ayé ẹ máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ní òní sóríire. Ó ò ní sóríire, ojú ẹ̀ ò ní padà dá, wọ́n máa padà gé ojú ẹ̀ kejì lọ ni. Ojú ẹ̀ kejì yẹn, wọ́n máa padà wo bàìbàì mọ́ ẹ lọ́wọ́ ni. In fact, ojú olófò ló máa padà fi replace ẹlẹ́kejì ojú ẹ̀ ńgbà tó bá lọ.
Kí ló tún ṣẹlẹ̀, Sister Temi?
Hello.
Ẹjọ́, ẹjọ́, mi fẹ́ pẹ́. Sister Kúnbi, ẹjọ́.
Hello.
Ẹ Sister Temi.
I don't understand. Who is coming? Who are all these people?
Ẹjọ́.
Who are you?
Káàárọ̀, Sister Temi.
Ẹ ǹlẹ́, káàárọ̀.
Káàárọ̀.
Do I know you?
Èmi fẹ́ bẹ̀ yín ni, mo fẹ́ bẹ̀ yín.
Don't beg me. The day she insulted you, mo ti mú sọ what she's there.
Ẹ ní sùúrù, Sister.
Oh, where from?
Ẹ ní
I will not take it. Èmi ò gbọ́ nǹkan kan o. Wọ́n ti mo sọ gbogbo ẹgbẹ́ lọ mú wèrè yìí so láti tó
Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ.
Mo ti dákẹ́, mo ti dákẹ́. Okay.
Èmi fẹ́ fọ Ọlọ́run àti ìyá yín àti bàbá yín bẹ́ẹ̀. Nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ gbọ́dọ̀ stop ẹ o.
Mi gbọ́. Mi gbọ́.
Nǹkan tó fi bẹ̀ yín nǹkan tó fi bẹ̀ yín kẹ́ dákẹ́ nìyẹn. Nǹkan tó fi bẹ̀ yín kẹ́ dákẹ́ nìyẹn. Èmi wá fi ń bẹ̀ yín pé ẹ gbọ́dọ̀ dákẹ́. Ẹ wọ́n máa ń pè nǹkan ní healing process. Tí àwọn kan wọ́n máa rò pé ṣẹ́rí, the way to stop bullying is to confront the bullier. That's the thing.
Bully ò ní stop tó bá confront bully.
Àwọn olórí burúkú, àwọn á tún máa ní àníwèrè kan tún sáré bíi pé wọ́n ṣe ń bully ẹ̀, bóyá bá àwọn ẹ̀ Ọlọ́run ló mọ̀ ọ̀kọ́ tọ́ mọ̀ mọ̀. Àní kò ní yẹ yìí tẹ bá wà comment section yẹn náà tẹ bá
So the more you keep short, the more you keep short, The more they think, yes. So don't stop. Continue. Continue until you know you are satisfied.
Thank you.
Àṣìm lónìí àṣeṣò kankan lẹ́nu.
Nobody, nobody should come up to come and
Bóyá
Hello. Hello. Hello.
Ó ní gbogbo.
They are playing music. Good morning, everybody. Wunmi camp is hot. There's fire on the mountain in their camp. Area don't scatter for their camp.
Olówó ní
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n parí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èèyàn yìí ní gbogbo yín lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n parí.
Ṣé sẹ́ ìgbà yẹn ló máa mọ̀ báwa lọ́ba àti ẹ̀yẹ bàbá ìhà àti ẹ̀yẹ wọ́n bó ṣe ń fẹsẹ̀ kalẹ̀ kalẹ̀ níwájú ọmọdé bàbá ìhà àti ẹ̀yẹ bàbá ìhà àti ẹ̀yẹ.
You guys are doing great job.
Oh, this are copyright. You fit come out am for YouTube or for Facebook. You have to delete all the videos. That's why I'm throwing it down. But thank God though, you don't enter their family. You don't enter their means. Scatter them. Finish them. Finish them. Oh. Let me check whether they are finished yet.
Ẹ̀bẹ̀ ọrùn òkí o, ọrùn òkí o.
Mummy Kúbi, ẹ kàn máa enjoy show lọ. Má worry.
Lọ́wọ́ yìí, mi ò gbọ́ kankan o. Wọ́n ti gé mi létí lọ o. Mi ò gbọ́ nǹkan.
Ọmọ àlè náà máa rán sílé tí ò ní fọwọ́. Ọmọ àlè náà máa rán sílé tí ò ní fọwọ́.
Mummy, ẹ̀yin náà
Ẹni tá a sọ yìí, ẹni small títí tó ti gbé fọ́tò ọkọ lọ́kọ, wàhálà tó dé lọ́kọ títí ẹ nílé.
Ẹ wà ó comment
No, wàláì, no.
For 5 good months, 5 good months, tó bá jẹ́ yìí náà ní tẹ bá lè gbarú ẹ̀. Tẹ bá mọ̀ pé ẹ lè gbarú ẹ̀ ní tẹ bẹ̀ mí kí n stop. Tó bá jẹ́ pé ẹ lè gbarú ẹ̀ ní kí wá fẹ́ mi. Get your popcorn ready and your phone ready. Part two.
Lọ sílẹ̀ fàlọ́ tó ti gbé fọ́tò ọkọ lọ́kọ tó ti kúlẹ̀ ọkọ lọ́kọ.
Stop Sister Temi àti Sanosila Òrùlé Amàtúntì rárá.
Ọlá Sister Nọ́sílà.
He's too rascal. Why will you be abusing people up and down?
Ìdíṣẹ́ bàbá.
Mummy Kumbi, Sister Tolani understand. Ẹ bá wa bí wọ́n, wọ́n mọ̀. Kí ló dé? Ó kọ́kọ́ lọ́kọ́ láàárọ̀, ó ń ṣe gbogbo àdẹ̀ fi ẹ́ sílẹ̀.
Ìdíṣẹ́ bàbá.
Ìwọ náà yìí ló ní classified dáwà, ṣe fẹ́ bá dáwà sùn tó fi dáwà lórí ìyàwó rẹ̀.
Ó fẹ́ bá ìwọ ọmọ àṣẹ ọmọ àṣẹ.
Mo fẹ́ gbé dáwà sá lọ. Mo fẹ́ dún ọkọ mi sí ìyẹn náà. Ó fẹ́ gbọ́ ọkọ mi sí ìyẹn. Kí sọ fún wa nígbà pé tòru ló máa ń àtọkọ òun. Ó fẹ́ gbọ́ ọkọ yẹn náà gbà tí kíní yẹn kà. Ó kàn bá mi sí kìí ṣeré torí ẹ̀pọ̀ ọkọ ẹ̀ tó fẹ́ gbà. Bóyá ọkọ ẹ̀ kò tiẹ̀ lè ṣe, ta ló mọ̀? Olórí burúkú.
Kí ló dé ẹ̀dẹ̀ ń bú everybody? Èmi mi tẹ̀ níta sí arí gbogbo.
Ó Kútọ́lá ní ẹ̀ẹ́n mi ìmọ̀ pé Kútọ́lá ní olórí burúkú.
Ikú pa mí.
Ó kú àwọn tó ń support Wùmí ní pé oníwà yìí ló máa máa wá fún, ló máa máa drag wọn, ló máa máa kú wọn, ló máa máa ṣe ṣé wọ́n sá lọ fún ẹ ní òní sóríire. Ó máa ṣe fracas, ẹ̀mí àfẹ́ kọ́.
Rọra ń lọ jẹ́jẹ́.
Wàláì kò lẹ́bi fracas, ó kàn ń sọ ni. Òun
Ó lẹ́yìn ẹ̀ àwọn bọ́líbí pínkì, àwọn
Àwọn bọ́líbí ló ń jẹ́ kó máa ṣe bí wèrè. Kí ló dé tó lọ tó pa láì? Kí ló dé tó lọ sùn? Your blood gonna run dry. Mo máa fi ẹ́ kọ́ talking òní sórí. Get your popcorn ready and get your cold zobo. Give me the baba shia. Give me the moraina. Give me the baba shia.
Ẹ jọ, ẹni tó bá mọ̀ èkó fẹ́ wá advice wa ní bíbí lójú òní yìí, kó wá ní ọ̀túnla 3 days. Orò ìdílé ọjọ́ 3 ni. Ẹ jọ, Èmi tí wọ́n ní ọkọ lé kúrò lé.
Tó bá ti bẹ̀.
Sister Kumbi, she has been dragging me, dragging my family for the past 5 months, and I've never responded to her. So if you see people encouraging me to ride on, it's for me to get myself out of my stupid mouth. I need to do it.
Wàá rí àràbò ẹ̀rọ á bá
You need to hear all what she has said about my husband. Yes. She said my husband does not have two legs. She is on a wheelchair. If somebody can tell your husband that, and that person did that for good 5 months before I could raise my voice today, then you should give me the go ahead, please. Give me the Baba Shia.
Right now.
Give me the Moraina. Give me the Baba. Ẹ jẹ́ ká explain fún wọn, wọ́n lè má mọ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ join wa ni, wọ́n lè má mọ̀ bó ṣe lọ.
Ikú abẹ́ bá wá fún lẹ́ẹ̀kan wò á wo kó máa
Olórí burúkú. Mo fi odidi 5 months tó fi ṣorí burúkú, mo jẹ̀ dá ẹ lóhùn. Mo jẹ̀ ń dákẹ́, mo jẹ̀ ń wù ẹ́. Gbé ọkọ ẹ̀ sí kó bá ṣú ọ̀ fún ẹ. Any small thing, wà á ti sáré máa ṣẹ́ni bèrèbèrè. Wà á ní ó sùn wọn ló máa bó o, ó sùn wọn ló máa bó, because you know I been keeping quiet. O ò ní bú àwọn tó bú ẹ, you will come for me every time. Ó ń ṣí èrè ni, ó fẹ́ ṣọ́kú mọ́ àwọn tó ní ẹ lọ́wọ́ ni. Ìtọ́ bá ti bí da nínú gbogbo ẹ bá jókòó sórí platform yẹn, tí n bá gbọ́ orúkọ mi lẹ́nu yín tó fẹ́ máa bú mi, tẹ́ ìrora bọ́lẹ̀ jẹ́jẹ́ kẹ́ra gbá problem ayé yín lọ, 24 hours máa fi ṣoṣo fẹ́yìn náà, ẹ ní kúre gbogbo yín.
Kò dẹ̀ lọ́rọ̀ lẹ́nu, kò lọ́rọ̀ lẹ́yìn nígbà nǹkan tó ń sọ.
Olórí burúkú, kìíní kan rádaràda wò bàdàn bí ẹni wọ̀yọ̀ tí wọ́n pọ̀ ojú lójú ẹ̀ tó gbójú wọ́n gbójú bàálù.
Lọ gébè lúbẹ̀ abẹ́ àwọn ẹ̀ o. Ìfẹ́ àtàtò lọ gé kókó lẹ́nu dáadáa wò ó kọ́ ẹ̀ kó là tó bá fẹ́ ṣorí.
Pé wọ́n lè ṣe sọ́jú àyàn yẹn fún àwọn yìí tó bóyá pa ẹ̀ pẹ̀ ìgbà tó gbà tó fẹ́ ṣe dialysis fún family ẹ̀ kó padà lọ yáwó.
Kí lọ ṣe yẹn?
Owó gbọ́múlé láńtà ló lò olóṣì olórí burúkú.
Lọ gébè lúbẹ̀ abẹ́ àwọn
Ẹ ó pè mí lóko King White, kí ni òfin bú mi tán gbà yẹn? Kí ni òfin bú mi tán? Olórí burúkú, òun náà ló tún bẹ̀rẹ̀ sí pariwo olè olè, gbogbo èèyàn ló lè bú mama sita náà ló lè. Mo wáyé Èmi mo ní kó bu ẹ máa
Lára ló máa pa. Lára ló máa pa bó ṣe wà yẹn. Ẹ fẹ́ gbé tèmi platform ṣubú, ẹ fẹ́ gbé ṣubú, Ọlọ́run ò lè gbà.
Ó ní okay, Kumbi, let me now burst your bubbles again. She sends people to be flagging my show every day. Kọ́ lọ máa flag show mi, òun ò ní jẹ́ kí tèmi dúró. Ó ṣí handle mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Òrérò èèyàn 12, èèyàn 25 náà ló máa ń wú ẹ̀. Ṣé mi mo gbogbo lọ́wọ́ ẹ̀?
Mo Block ẹ̀ ni ó tó mà ní mo ṣẹ̀ṣẹ̀ rí àwọn níwájú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo block ẹ̀.
Àwọn pọ̀ tó ń lò ó ní handle lóríṣiríṣi tó ń lò. She asked people to be flagging my show every day.
Mẹ́ta ni mo méjì ni
Ló dé kí ni mo ṣe fún ẹ? Kò ní jẹ́.
Rẹ̀ méjì ni mo níwájú ẹ̀ méjì. Mo
Kò ní bá mi jẹ́. Ẹ ṣẹ́ jàre ẹ̀yin tèmi. Mo like pé mọ̀ pé I no be that kind person, but lẹ́nìí àwọn tèmi ò ní gbà kí n dákẹ́ o.
Ẹ fún
Wọ́n ní president, èmi á tún máa bá bẹ̀bẹ̀. Èmi á tún máa sọ pé à mo nífẹ̀ẹ́ pé àkótí wà fún mi. Olórí burúkú ó ń sọ fẹ́mi.
Ẹ ṣé ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ pé tèmi mà ti dé, ẹni tẹ́tí retí ti dé o, ẹ ó gbà yín sẹ́yìn o. Ókè, ó yá, talk, Mímí Love, ẹ jẹ́ kí Mímí Love sọ̀rọ̀. Mushin way all the way, ìyá mi tuale ọwọ́ méjì fèèyàn kan. Mo sọ fún ẹ pé ọgbà dé, wash day, push day. Ẹ jẹ́ kí Mímí Love sọ̀rọ̀, ẹjọ́ torí Ọlọ́run.
Temi, good morning.
Good morning.
I'm always watching your program from Amsterdam. Yesterday, I fought for you in Osha platform.
Ẹ́ẹ̀ o ṣé màmí.
Every night I watch you, there was the day plus of you. I don't belong to any platform. I call my listing. But Night that you're not around, I just passed through and I see what they do. I called my friend so that we watched this thing together. I said, "This lady is seeing Temi as a big rival." She said, "How?" I said, "Watch, once in a while, listening to their shade they throw." Because I sometimes I sit with you people, but I just listen sometimes to bring me up and I will go. There was one day, yesterday, when they brought that Mystica up there, I now told Osha that I want to talk. I told her, I said, "Look, I've known, I don't, you don't know me, but I know you. One thing you don't know about social media, 1,000 people are watching you when you talk at night." He said, no, she was shouting at me and for me, tennis platform. I said, "There's nothing wrong being from, I go to tennis platform, but I want to tell you that everything that you're saying, that you said if anybody should have evidence, should come out." I said, "My evidence I have is I've challenged you in MFS platform. That what do you want from me? What do you want from these other people? Your platform, you do your activities the way they do their own. Why are you people always rival? Every time you want to talk, you want to talk about that thing. Are you it was later somebody told me that they have issue with you. I said, because why do they open their platform to shape these people? Everything they want to talk, gossip, bring people down. I told her yesterday. And Ayofe told her that she's saying the truth, that she doesn't belong to any platform. But she said it, that she caught you. I told them to bring me up. I want to tell her. I told her that mistake. I said, "I know all what you do. You are a very shady person and you're a very big pretender." I said, "And you're a snitch." I said, "That's what you go around to do." She kept quiet. "Eh, you don't know me." I said, "I know you. You can't deny it. I've caught you several times and I've challenged you on the same MSS platform that if you don't want to be with Wumi, let Wumi be. They didn't force you into this. You can't be here and be snitching on the girl." I said, "Let her be. There are other, you can join Baba's own. You can join other ones, but let this girl be." Every night, you people will sit, you will bring Wumi's matter. Her mother is not good. This one is that. The family is, what's your problem? Can you let people be? Tell me, I just want to know that MFA is always seeing you as a threat. She wants to be you. She wants to have that grace you have. She wants to have your crowd. She wants to have people, the good people you have around that platform. That's why she's been jealous. That's just it. You can't take that from her. She's even when she was with you, she was in high competition with you. You don't know. Until God separated her, and she has not found her peace since then. Everything you do is what she wants. But then the life
Her again. She will never find that peace. That peace is never coming to her again. I'm out for you now. Anytime you call me out again, MFM kò ní bá mi jẹ́. And mo jẹ́ tó sọ fún, I'm not speaking for myself alone. Àwọn ọkùnrin tí wọn ò lè face ẹ lórí platform mi. Anytime you call any man, any of the men on my platform out,
Competition with you, I don't know.
You will be in trouble.
I've seen that and I can't hide it. I used to tell my friend, sometimes I will go on TikTok, I say, "This lady is so much in competition with me. All what you people did that you raise money for me, she's not happy. I swear to God."
She's not though. She's not.
Especially when you
Wọn ò gbowó lọ́wọ́ ẹ̀. And the idiot will say, ọ́ ṣe owó lọ́dọ̀ tèmi platform oníkọ́ wá ṣe accountability fún kò ní jẹ́.
Carry. Once you said you want to do something, people will support you. That thing kills her so bad. I swear to God, I've seen it. That anytime you say you want to raise money and people will support you to do what you want to do, it's one thing that kills that lady. Tell me all what she's fighting, she's just in competition with you. I swear to you. Just
Everybody knows. Everybody knows that. We know.
Rivalry around you. She's looking for everything to see you down because she doesn't want to.
Bóyá mi mo sọ ògo ẹ̀dọ̀gọ 20 20 viewers, two panelists.
You didn't bring Oh, no, So you didn't bring yourself there.
I don't know.
Everybody have different.
She has said a lot. She said I met her on TikTok and I started with just 100 followers. Now I can, okay, what's the problem? If I even if I start with one followers, then I'm here today. Why don't you leave me alone? She said a lot. She said I use candle to tie people down. I didn't allow people to go to another platform. Kí ló ṣẹlẹ̀ gangan?
All lie because She's not lying.
Kí ni problem ẹ?
I saw it. I told them yesterday now, platform when they brought me.
O lẹ́rìn ṣé mi mo sọ pé kẹ́ràn kórìíra wà láyé ẹ ni? O lẹ́ràn ọ̀fẹ́ lára, people are not staying.
She doesn't have the grace you have. Until she understand that and focus on other things and leave you.
I've told her severally. I said, until when you just do that, I even try to get close to these idiots that, okay, let me just help your generation. Let me help your life. Let us be friends. Everything she will bring up something to just shade me. Wọ́n lè máa stream lọ́wọ́ báyìí o, ó máa jẹ́ máa ju shade sí mi. Nǹkan tó ń sọ lọ́wọ́ yẹn ò ní nǹkan kan láti ṣe pẹ̀lú mi o. A ní ṣẹ̀rí báyìí, ṣẹ̀rí èmi tí n bá ti bẹ̀ sí ní drag àwọn èèyàn, èèyàn tẹ́ rò pé èèyàn gidi ní nìyẹn, ẹ máa rí pé kò ń ṣèyàn gidi, màá ní kí ló tún dé báyìí? Nǹkan tó ń sọ gan kó papọ̀ mọ́ nǹkan tó fi ń bá mi wí every day for good over 5 months sef.
I know.
Ẹ wá sọ fún mi kí n jèbù rẹ̀ ń sìn. Tí n bá fi 24 hours drag MFM, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. I'm telling you people.
Mi ò ní gbà fún bullying. Enough is enough. They are dragging, they are raising cost of, imagine Baba people. They use my kids' picture and they are raising costs on them. And she asked them to come and use her platform because those people are not having much viewers. Because they have just 12 viewers. She called them to come and use her platform. You can imagine the idiots.
This just
Kò ní bá mi yẹ àwọn ọmọ ẹ o. Gbogbo èpè tán ṣẹ́ lórí àwọn ọmọ mi, ó padà sórí àwọn ọmọ ẹ látẹ̀ni lọ. Gbogbo èpè tán ṣẹ́jọ́ yẹn tó rò pé àwọn ọmọ tèmi lọ́ṣẹ fún àwọn ọmọ ẹ, ò ní láyọ̀, ò ní jèrè.
For every avenue to bring you down. I've seen that. I'm like, why is this lady so in competition?
If you cannot stop it, why don't you let them be? Kó rọra fi wọ́n lẹ̀, kọ́ra máa ṣòṣì orí burúkú ẹ̀. Mo rò pé àwọn wèrè yẹn máa lo picture àwọn ọmọ mi lórí platform ẹni. Wàá ti máa fi Canada pìtàn báyìí. I swear to God Almighty. Ká ní wọ́n lọ lo picture àwọn ọmọ mi lórí platform ẹni, ó máa ti máa fi Canada pìtàn. Iṣẹ́ under table tó ń ṣe yẹn gan, o ò lè ṣe lọ́jọ́ kan tílẹ̀ máa fi ṣú. Wọ́n máa fi tán Canada. Wàá fẹ́ máa sọ pé kí ló dé tó gba ẹ̀yìn kò lè wọ láti Amẹ́ríkà wọ Canada.
Tell me,
Wàá máa béèrè ní pé kí ló dé tí mo ṣe bẹ́ẹ̀.
Working in your brain. Don't let anything change you. Just keep being you.
It's annoying.
You're not faking the love. You have it naturally. Just
Thank you so much, sir. We really appreciate that love. Thank you.
Wonderful day. Take care.
Thank you so much. Thank you, ma.
Any small thing, wàá ti tán ring light, wàá ti máa bú wọn. Tọ́lá ní ọ̀rẹ́ níyì, wàá bú wọn. Mama Sita, wàá bú wọn. Eléyìí, wàá bú wọn. Just because you feel you have people, you have warriors around you. Àwọn tó wà tó ń bẹ́ẹ̀ sí wọn lẹ́nu mọ́ àbí ẹnu wọn ti dòdì.
Àwọn yẹn nígbà tó
Òní tí mo ẹ mọ̀ pé mo ń fojú ẹgbẹ́ kan, mo fi ń shadow yín báyìí pé that time is coming so soon. Èmi ò sáré jà, màá fẹ́ ìsì, màá wo, màá time ẹ̀, màá ṣe timing mi, ó máa ṣe rárá. Ò ní dúró wò tán, ò ní láyọ̀. Ẹ nǹkan àní gbogbo ètò tí ń sọ láti jọ ọjọ́ yìí, you bullying my husband, saying all sort of arabu, I don't care. But the one you did tí wọ́n pọ́n pọ́n bú àwọn ọmọ mi tó jẹ́ ní kán máa bọ̀, kán wá lo platform, you gave them your platform to insult, to curse my children. MFM ò ní láyọ̀ lórí ọmọ mọ́. Gbogbo nǹkan tó sọ lórí platform ẹ lórí ẹbí mi níjọ́ yẹn, ó jẹ́ tiẹ̀ látẹ̀yìn lọ, mo dá padà fún ẹ. That wheelchair tó sọ pé ọkọ ẹ máa lò yẹn, ọkọ ẹ máa padà lò ó, máa lọ láàrin kíní báyìí sẹ àní just bóyá snow lásán báyìí ló máa yẹ ọkọ ẹ lẹ́sẹ̀, ẹsẹ̀ yẹn ò tún gbádùn mọ́, ó máa padà kú sórí wheelchair ni. Àdàbí tèmi àti ẹ tó bá níbi kankan tá a ti jọ pàdé rí, àbí tá a ti jọ sọ̀rọ̀ rí, àbí tó lè fa kó máa ṣorí burúkú báyìí pẹ̀lú mi. I don't understand. Mi ò disturb ayé ẹ rí. Ìgbà ìjọ tí Kàrímọ́ máa kọ́kọ́ wá sórí TikTok yìí, èmi ni mo sọ fún Kàrímọ́ pé go to the second platform, they are also supporting your sister, go there. Kàrímọ́ débẹ̀ náà, àbòsí tó fi mú mọ́lẹ̀ náà nìyẹn. Alọ́ Kàrímọ́, mo rí mi ìráàbù ẹ̀ mọ́, mo jẹ́ jèrè ẹ̀ lẹ́nìí, because tó bá yẹ pé Kàrímọ́ wà lọ́ndà mi ni, bóyá ó máa ní nǹkan kan tó máa sọ pé mi náà sọ fóun, àbó máa ní nǹkan kan tó máa lémi àtòun náà jọ ṣe láṣìírí. So I'm happy. Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́ nínú àjọ ayé mi. The next thing ni ẹ, Temi is beefing you because you brought Iya Mohbad to your platform. I did not. I have Iya Mohbad's number even before you, but I decide to allow these parents to stay off it because I cherish my own parents. Mi ò ní gbé àwọn ìyá mi wá sórí social media wá fún wọn tàpàlà. And I said it, can we allow these parents to stay back? Because at the end of it, àwọn ọmọ tó lépo lójú ló wà lórí social media, wọ́n kàn máa yẹ̀yẹ́ wọ́n, kàn máa bú wọn náà ni. Ok, kí ni gbogbo ìyàwó bá bọ́ síta? What's the point? Kí ni nǹkan tá a padà gain? Kí ni nǹkan tá a padà rí lẹ́yìn pé gbé wọn wá ta? Kí ni gbígbé wọn wá ta dà? Bullying ló dà fún wọn, because immediately she came on social media, her picture went viral and everybody were dragging her. And this was what I was saying, you should stop. O wá rò pé o máa ṣe, o máa mú lọ lọ́dọ̀ mi. Àní 24 hours mi ní dúró. Mo sọ fún yín pé ti pẹ́ ti fẹ́ ti gbẹ́ mi lẹ́yìn, máa fi gé yàlákùyàlá ìyá ẹ̀ jẹ. Èmi ni mo yọ ojú ẹ̀gbẹ́ kan gbójú màálù síbẹ̀ ni. Ṣé ò ń ṣe èrè ní MFM? Ìwọ wá ló lọ sùn, ó máa tójú oorun yẹn dójú kú ni. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lẹ́nu, ìwọ lórun kún ẹ̀. Àtijọ́ 5 months ló ti fi ń bully mi. Ayé ẹ̀ máa bá mi bàjẹ́ ni. Má preach fún mi. Àwọn tó sọ fún mi pé kí n máa ṣe lọ yẹn, wọ́n mọ̀ o. I've been keeping quiet. Ìwọ wá ní ìwọ dákẹ́. Ìwọ kọ́ ló tún bẹ̀rẹ̀ lálẹ́ kí n tó dìde tọmọ ẹ lọ́rùn ni. Wá Mistake sọ pé wọ́n tẹ wọ́n sọ ń bẹ̀ o, wọ́n sọ pé kò ń ṣe apology. Ìyẹn àwọn tó bá ń bẹ̀ o, kò ní bá mi yẹ Mistake. Àná máa padà tì ẹ́ mọ́nú gálò ni, wọ́n á wá gbé banana sílẹ̀ nǹkan, because ọ̀bọ ni ẹ́. Èmi ò mọ bó ṣe lè ṣoríire mọ́lá yí, àfi kán fi ẹ́ tawó, kán tì ẹ́ mọ́nú inú cage, kán jẹ̀ra máa fowó wù ẹ́. Ẹ jọ̀ọ́ o, bàbá Jòsí, Jòsí tó fẹ́ ṣe museum àti bẹ́ẹ̀ rọ́bọ̀ o, ò ní láti lọ wọ́bọ̀ mọ́. O lè mú Mistake kó gbé sí museum ìmọ̀lẹ́nization, kó rọra de cage mọ́, mẹ́sàn-án pé òde o, tó o bá dejọ́ tó bá gé ẹ jẹ.
Wàláì, ìwọ gan sọ pé ò ṣe monetization mọ́. Ṣáà rọra gbé mistake síbẹ̀, tó bá ti ń fowó wò, kó máa fowó síbẹ̀, kó máa ju banana fún ló bá tán. Lórí burúkú nìyí ni ẹ rò pé ẹ̀yin nìkan lẹ́lẹ́nu ni, because I've been keeping quiet. God punish all of you. Nǹkan tí mi fẹ́ káwọn èèyàn mọ̀ ń pa mi tí mo rọra ń pamọ́, àfìgbà tẹ́ gbé mi débẹ̀. Olùsí immunization monkey ti wà ńlẹ̀ o. Josi ò need láti wá monkey lọ mọ́, àti bẹ́ẹ̀ mú monkey kan àti bẹ́ẹ̀ mú so. Kàkà kọ́kọ́ ẹ máa daṣọ bò lójú kó tó bá sùn yẹn, a fẹ́ gbègùn olórí orí burúkú kó lórí bọ̀bọ́ yẹn. Olùsí, ó ti torí justice, ó ti torí justice for Mohbad, ó lose iṣẹ́. Ṣáyé ń ṣe ẹni olórí burúkú ni ẹni ìrandíran ẹ ló ń ṣe justice ni. Ẹ léèyàn tó nídìí justice inú ìgbésí ayé ẹ gan nídìí justice. Kí ló ṣe é tó lose iṣẹ́ nítorí justice for Mohbad? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Ìwọ ló pa Mohbad ni. King Abiola máa ẹ̀ka ẹlẹ́ àbẹ́ mọ̀ pé ti wọlé sí tiwa. Ẹ̀ka ẹlẹ́ mà. Táwọn ọ̀ràn yín ò nídìí justice ni ìgbésí ayé yín gan. Ok, MFM, wọ́n sọ fún mi bóyá ó ju half, one and a half tó níyẹn, bóyá kò nídìí justice. Ìwọ sọ. Nígbà tó jẹ́ yọ ti màálù síbẹ̀, ṣe bí wàá padà lọ bá wọn pé kán bẹ́ẹ̀ wá tó lóńgbò àbí kán bẹ́ẹ̀ wá ti teku. Ẹ àbí o, èmi tí mo ṣe 24 hours ago lose iṣẹ́, ẹ máa gbẹ́ máa jẹ̀kẹ̀ ìgbà mí kẹ̀ ẹ́ nígbà tó yẹ pé iṣẹ́ ẹbí nǹkan tẹ́ bá ṣe nì, o ò lè máa ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sọ́mọ́wùmí kó rò pé o fẹ́ jèrè nǹkan tó ń ṣe, o ò lè jèrè ẹ̀. Tó bá máa dúró tán fún wa, dúró tán fún. Tó bá mọ̀ pé o fẹ́ bubu, dúró sójú kan ká lè mọ ibi tí gewédú wa ti fẹ́ nà pàṣán sí ẹ. Wàá bulé ní wàá support ẹ lọ́lọ́. Lórí burúkú ni ẹni. Kí ló dé tó jẹ lẹ́nu méjì? Ẹ wo bó mọ́ mi ṣe lọ sí inquest, ẹ wo bó ṣe rí, ẹ wo wọn ṣerun fọmọ, ẹ wo bí irun ọmọ yẹn ṣe rí yamayama. Kí ló ṣẹlẹ̀? Mistake yẹn ṣẹnu gígùn. Olórí burúkú ẹ tó tọ́jú àwọn ọmọ tó bí. Àbáwọn kọ́ là ń gbọ́ tó ń sọ pé kán lọ mú búgan, kán lọ lọ́ búgan mọ́ fún lálẹ́ yìí. O ò tún lè dáná fún ayé ẹ bàjẹ́ débi pé òun sá kíjokíjo kiri. O ò lè dáná gidi fáwọn ọmọ ẹ. Jọ, ṣé búrẹ́dì yẹn náà ló máa fọ́pẹ́ náà jẹ lálẹ́ yìí? Ah, bọ̀bọ́ yẹn, mo máa need justice for that guy o. Ká ní mi ìmọ̀ ọkọ ẹ ní, ká ní mi ìgbọ́ kó sọ̀rọ̀ rí ni, kí n mọ̀ pé very responsible guy ni. Bóyá mi ìbá má máa sọ̀rọ̀ báyìí. Mo jẹ́ ti gbọ́ níjọ́ tó ń gbó mọ́ bí ajá mọ́ ọkọ tó fẹ́ sílé lórí justice for Mohbad náà, ó ti ọkọ ẹ mọ́ta. Ìyẹn lásán gan tó kọ́kọ́ ẹ gbé ẹrẹ́ lórí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Josigo tí àwọn àlè ẹ̀ mọ́ta, ó ń fún wọn, ó ń kó fún wọn back to back ni, ó ń ṣe two some, ṣe three some. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Ayé ẹ̀ ṣe wá pokúlùmùṣù tó tó yẹn. Ìgbà tó wá eré ọmọ wù mí, tó bá ti wá eré ọmọ wù mí, wọ́gun ò lè ríre, ò lè ráyọ̀nà. Èmi ṣáà ti sọ fún ẹ, tó bá ti mọ̀ pé o sì fẹ́ múlẹ̀, o sì fẹ́ múlẹ̀ ayé ẹ lò, o sì fẹ́ blow, tó mọ̀ pé o sì fẹ́ rógo ẹ lò, jọ torí Ọlọ́run, immortalization zoo àbí kí lọ́lọ́ fẹ́ ṣe museum, ìwọ la máa lò ń bẹ̀ fọ́bọ̀ àwọ̀bọ̀ lọ anywhere mọ́. Ṣáà rọra bá wa wọ ọbẹ̀ lọ, àmọ́ wa máa fowó wù ẹ̀. Òkú Mohbad, atẹ́gùn òkú Mohbad náà jẹ́ máa fẹ́ sí ẹ lára, ló bá tán.
Ọlọ́run ní jẹ́ kẹ́mi fowó wo olòṣì.
Ẹ̀yin ò tún fẹ́ fowó wẹ̀, má ṣe bẹ́ẹ̀, stop it.
Irọ́ o, mi ní fowó wo wèrè o.
Ẹ jẹ́ ká nice.
Àti ẹ̀jọ̀bọ̀ tó fine. Ọ́gí ọ̀bọ bẹ́ẹ̀ yẹn lèèyàn tó máa fowó wo.
Fine.
Àwọn tó fine o, ológun kú. Olòṣì eléyìí gìràn. Ó dàbí èyí tí ò sílẹ̀, ó jẹ́ lọ gba dẹ́ńtọ̀.
Ṣé yín ẹ̀ tún gíran ni?
Eyín ẹ̀ gìràn, olòṣì ni, ó dàbí èyí tí ò lè lé, ó jẹ́ lọ gba dẹ́ńtọ̀. Ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lé.
Lórí burúkú. Àwọn á ní kí n má fẹnu gbara mi lẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣó ń ṣí èrè ni? Gbogbo òṣì tẹ̀ ń ṣe láti jọjọ wọn pé mo kàn ń wẹ̀, wọ́n máa ní "Tèmi don't talk, Tèmi don't talk." Wàá máa bully wọ́n, wọ́n lo picture àwọn ọmọ mi. Mo sọ fún ẹ pé mò ń tẹnu mọ́ nǹkan tó bá dùnyàn lèèyàn máa ń tẹnu mọ́. Wọ́n lo picture àwọn ọmọ mi, wọ́n bú wọn, wọ́n ń ṣépè fún wọn. Ó jẹ́ ní kán máa bọ̀, kán wá lo platform ẹ láti ṣépè. Ah, àwọn jọba ohun MFM ó ò ní kúre. Oorun tó lóò lọ sùn yẹn, wàá gbójú oorun yẹn lójú. Ogún ẹ ò tún rògbò lò mọ́. Tó bá kò lóye justice for Mohbad gan, wàá máa lulẹ̀ ní gbogbo nǹkan tó bá gbé láyé ẹ̀ máa máa bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó sọ ṣíṣẹ̀dá àwọn ọmọ mi jọ yẹn, ó máa jẹ́ tiẹ̀ tìrantìran. Tó tínú ẹ̀ dùn, tó ń rẹ́rìn músẹ́músẹ́, tó sáré pè wọ́n pé kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, kọ́ wá lo platform ẹ̀.
Wọlé ṣá.
Mistake. Lórí burúkú aláyé bàjẹ́. Níbo ni fídíò lórí burúkú ọmọ yẹn wọ́n send ẹ̀ sí mi lénìí náà? Ẹ wá wo béèyàn ṣe dàbí òkú. Ọkùnrin kan á wá fẹ́ bá ilé ìsùn, á wá ranjúlẹ̀, á máa wọnú ojú ẹ̀. Níbo níbo nǹkan tí in fact, aṣọ tí n bá tún dàbò ẹ lójú, màá tún make sure pé duvet tó thick ni. Màá tún make sure pé duvet yẹn ó kì bọ́bọ́. Ló ṣe àwọn olórí burúkú. Ọkọ ẹ ṣe píkà káàkiri, òun yẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sọ́kọ mi, olórí burúkú ẹ. Ìwọ náà, wọ́n ní iléeṣẹ́ wọn níbi tán ti ń fọ abọ́, tán ti ń pé oúnjẹ. "What can I serve you?" Lọ́ ló ń ṣe. Olóṣì ẹ náà sọ̀rọ̀. So what can I serve you? Wẹ́wò èèyàn ló wà níbi tó kùnkùn wà yẹn o. Èèyàn wà ní òkùnkùn yìí o.
And we feel there is no point giving it to his
Wùmí ló ń bún bíbà yìí o.
Preliminary phones. Náà ní ìsìn kí ọba bèrè fóònù mi sí. Bí ọba bèrè fóònù mi lọ́wọ́ àwọn ọmọ mi sí, wọ́n máa mú ilé ìjáde. They gonna bring this one out. They will not bring this other one out. They will bring the particular one I'm using. You understand?
Olòṣì ya dúró ní òkùnkùn nígbà tó ti mọ̀ pé òun ò ṣe é rí, ó ya dúró ní òkùnkùn, ó ya paná inú iléeṣẹ́ rí bó ṣe ń ṣe.
That phone. Maybe that is the reason why they did not tender the phone.
Okay.
I don't think that
Ṣẹ́rí, ẹ wo èèyàn, ẹ wo èèyàn tó gbúdọ̀ ẹ nígbà tó kọ́kọ́ lọ sọ gẹ́ẹ̀ sínú kálọ́ ṣẹ́rí pé mò ń ṣeré ní ṣẹ́rí, ó tún sáré paná yẹn.
Ọwọ́ ìyá Mohbad ló kọ́ according to bẹ́ẹ̀.
Ẹgbọ́n wọn ló lọ jí, ó lọ jí fóònù.
Bukky Jesse ló sọ. Wọ́n ní Bella Shmurda lórí fóònù.
Ṣé ń gbọ́? Ṣe gbọ́ wèrè Bella Shmurda ṣẹlẹ̀ ẹnu ẹ̀ kò tún sọ̀rọ̀ gidi. Bella Shmurda ló jí fóònù Darosa.
Ṣe ọwọ́ màmá pé màmá ẹ̀gbà ẹ̀ tọ́jú ẹ̀, fóònù èèyàn yìí lélẹ̀, màmá ẹ̀gbà ẹ̀ tọ́jú ẹ̀ bó ṣe sọ ní wọ́n ní ìyẹn wá lọ fi find me, wọ́n ní wá lọ fi find me.
Ìwùmí ló ń pè níyẹn o, wọ́n níyẹn wá lọ fi find me.
Nínú àwọn ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó sọ, ó ní ọ̀rọ̀ ìtì ìdèbẹ̀ ó sì máa tù. Ó lóun sì máa
Lóun sì máa tu.
Ta ló tún fẹ́ sọ ṣé ìlú sí?
Ó ń bá kíkọ́.
Now, kí ló tún sọ náà?
Ṣẹ̀rí bí wèrè ṣe rí nínú òkùnkùn.
But you told us that there was a fight.
Ṣé ń gbọ́?
But ó yẹ kó ti kà ní mọ́là mọ́lé o. Why tó fi lọ?
Yeah, she knows a lot.
Why tó fi jó o mọ̀ pé there was a fight tó.
Ṣé ń gbọ́?
Ó jẹ́ lọ sọ́dọ̀ Daddy Freeze, ó jẹ́ ṣe bí ẹlẹ́rìí gẹ̀ṣà. Why tó fi dúró títí di sí? Ìwọ àti Wùmí la máa tì mọ́lé gbẹ̀ngbẹ̀ng. Àbájọ lọ ṣe siblings nínú ẹ̀wọ̀n. Kò jù bẹ́ẹ̀ lọ.
MFM account ẹ̀, ṣé wọ́n ṣe open ẹ̀ àbọ̀ tí ó kù account?
Wọ́n ṣe open ẹ̀, wọ́n ṣe open ẹ̀.
Account wo?
Wọ́n ní open account lórúkọ mummy.
Account kan kówó sí.
Títọ́ open fún Liam gbà yẹn, mo fẹ́ gẹ̀ tí ẹ̀ wọ́n open account kan fún Liam gbà yẹn.
No. Account tó ní account Mohbad tó ní wọ́n kówó sí. Ṣé mo wá tí mo sọ pé teo news ní gbogbo kan tí lady yìí sọ? Bàbá tí wá sọ tẹ́lẹ̀, now you talk am.
Ṣẹ̀rí bí wèrè yẹn ṣe rí nínú òkùnkùn. Ọmọ òfò. Ṣe gbọ́ àwọn tó ń sọ pé àwọn support wọn?
Ẹ jẹ́ tí màá yín play lè olòṣì, ọmọ olófo, ọmọ olófo, ọmọ àdánù. Ẹ jẹ́ play lè bí tó ti ní. Ẹ jẹ́
Lórí burúkú wọn ń kó lórí platform yìí àti Mystique àti MFM, wọ́n máa sùn ní ibi báyìí lọ́ máa sùn, lọ́ máa ti jí sí. Olòṣì wọn ló sọ lẹ́ni pé so Wùmí mọ̀ pé wọ́n ń drag òun kò wá sórí platform o. Wùmí ló rán iṣẹ́ ni ìgbà tó ń rán máa tó ń bú Wùmí. Ṣé Wùmí ni kó wá bẹ́ẹ̀ daṣọ bo yẹ̀yẹ́ ẹ̀ àtẹ̀sìn ẹ̀?
Ẹ máa gbọ́.
Think they should respect that fact.
Ń bọ̀. Ok, bíbí báyìí ni wèrè Mystique yẹn ti máa sọ.
Think they should respect that fact.
Ọmọ ọkọ máa sọ pé kí ìyá àti bàbá máa parí ìjà, kí bàbá àti ìyá máa parí ìjà.
Control them here and there.
Àbúrò ìyá Mohbad, ṣe bẹ́ẹ̀ ní kó ti jáde, ṣe bẹ́ẹ̀ ní kó ti sọ̀rọ̀. Mama come, ṣe bẹ́ẹ̀ ní kó ti ṣe fídíò.
Ó dàbẹ̀rẹ̀ tó split out pé "Come for me, I'm ready for you."
Ó ẹ̀ gbọ́kàn tó sọ ni, ó ní "Come for me, I full ground."
Yeah, that's exactly what she did. Because kò rí nǹkan tó máa mú dání pé ó ṣe fóun for now. So kó jọ kó take it easy.
Bọ́lá Ṣadé ṣe fídíò tán.
Tó ṣe mórí.
Ó lọmọ wèrè yẹn.
Wọ́n ṣe because eléyìí ti pọ̀ jù.
Mélòó ló máa máa pè wọlé, ló máa máa sọ pé "Don't do this, don't do that"? Ó máa dàbí pé wọ́n ń control wọn àbí nǹkan.
Ọmọ ọlọ́mọ. Tó tọ́ ni, tó tọ́ ni.
Ó máa máa dàbí nǹkan tí mo kàn ṣe máa ń fẹ́ on the time ìgbà ló máa ń fẹ́ trigger mi. Ọlọ́run bá mọ̀ pé ẹ́ ó jáde.
Náà àkókò kọ ní mímọ̀ ṣe because eléyìí ti pọ̀ jù. Àwọn tó ń tọ́ná wẹ́bí ti pọ̀ jù. I'm sorry to say that. That's the way I see it.
Wọ́n bá tí ẹni tó ní ìyá ọkọ bá ti ní kó fi ìyá ọkọ òun lẹ̀, I think they should respect that fact. Kó fi ìyá ọkọ òun lẹ̀.
Bàbá ọkọ máa sọ pé kí ìyá àti bàbá máa parí ìjà, kí bàbá àti ìyá máa parí ìjà. Control them here and there.
Àbúrò ìyá Mohbad, ṣe bẹ́ẹ̀ ní kó ti jáde, ṣe bẹ́ẹ̀ ní kó ti sọ̀rọ̀. Mama come, ṣe bẹ́ẹ̀ ní kó ti ṣe fídíò.
Ó dàbẹ̀rẹ̀ tó split out pé "Come for me, I'm ready for you."
Ó ẹ̀ gbọ́kàn tó sọ ni, ó ní "Come for me, I full ground."
Yeah, that's exactly what she did. Because kò rí nǹkan tó máa mú dání pé ó ṣe fóun for now. So kó
Ọgbọ́n kọ́ ni ń bọ̀. Orí ọ̀fẹ́ ṣá. Eléyìí. Eléyìí ẹ máa gbọ́ nǹkan tí lè
Kò jẹ́ kí n play kìíní yìí o. Kò jẹ́ kí n play kìíní yìí, wọ́n sọ pé kí n má sọ̀rọ̀. But ṣé mo lè sọ̀rọ̀ few seconds, just like one minute mo bọ̀. It is not need to the coroner inquest, MFM. Bẹ́ẹ̀ni sọ̀hún.
Ìwọ̀n lẹ́ẹ̀kan.
Ó lè pélé ìgò. Telling people tó ṣẹ̀ṣẹ̀ wọlé pé ẹ máa mọ wé.
Ibo mo wá sí, mo dẹ̀ fi kíní sí kíní yìí o. Ọgbọ́n ìwé àbí tó lórí burúkú yìí ti sọ̀rọ̀. Olùsí tó ti ṣí ọ̀rọ̀ sọnù.
But where you guys getting of Zofran from? Is that she doesn't even have an order for Zofran.
Gbogbo olórí gbogbo ọkọ ń ṣe píkà, wàá máa yẹnu sí gbogbo àwọn ọkùnrin chọ́chọ́chọ́chọ́. Eléyìí náà wàá tiẹ̀ ní àgbo orí platform ẹ, wàá já wọn lulẹ̀, wàá sọ̀rọ̀ sí everybody anyhow, wàá máa ṣe bíi Van Damme lórí TikTok. Mi sọ fún yín pé ìṣubú alágbára ló máa ń worst jù. So ẹ̀yin lè dákẹ́, ẹ lè dàbí ilé òkú lórí platform ẹ. Ibẹ̀ yẹn jẹ́ ti dahoro látẹ̀yìn lọ. Wo ayé ò tún gbọ́ ẹ mọ́. MFM ṣolódo lórí burúkú ni.
Ẹ káàárọ̀ o.
It's not about using material things láti fight fún ẹ.
Ẹ káàárọ̀ o.
Ẹnu mi láti ẹ káàárọ̀. Ṣẹwà pa.
Ṣé ọjọ́ tí mo ti tí mo wà o. Ṣé ọjọ́ tí mo ti mọ̀ pé, ah, original olórí burúkú ni lady. Ọjọ́ yìí mo kàn ń wà car about ni. Mo kàn ń gbọ́ tó ń sọ pé ẹ wọ́n bú Kàrímọ́, wọ́n dìtẹ̀ Kàrímọ́. Pípẹ́ ni tó jẹ́ pé ẹ wọ́n sọ pé ó mú yẹ wá sílùú òyìnbó. If e easy, go run am now.
Orí burúkú sí kò tọ́ka àwọn owó tó pọ̀ jù. Àǹtí mi, owó tó pọ̀ jù tó fún ìyá tiẹ̀ 1.5 ni, so ó máa jẹ́ big deal lójú ẹ̀, ó máa jẹ́ nǹkan bàbàrà.
Yà mí lẹ́nu.
Àwọn tó bá ṣe rere rí láyé wọn, bó ṣe máa ń rí rẹ̀, gbogbo nǹkan ló máa ń jọ wọ́n lójú.
Mo follow ẹ̀ ni pé, ah, no, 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 ó dà pé mo ti ṣí ilé yà, mo ṣe nọ́mbà tẹ̀lé. Èèyàn gbọ́dọ̀ follow lórí burúkú eléyìí mú pé ó mú yẹ wá sílùú òyìnbó. If e easy, go run am now. Kéèyàn tó mú yẹ wá sí Amẹ́ríkà látòdìdí Nàìjíríà, mo rò pé ṣó ti wá ṣe kan tẹ́nìkan ò ṣe rí nìyẹn ni. Ẹ má dẹ̀ gbà wá kẹ̀. Tíbi tọ́jà Amẹ́ríkà lọ bá wà Tí bá lágbára àti rán ìyá mi, mo máa rán ìyá mi lọ bẹ̀. Kó ṣáà ti má jẹ́nu ẹ̀wọ̀n. Ọlọ́run má jẹ́ rán ìyá mi lọ sí hospital kí n má rán lọ sẹ́wọ̀n. Tó bá ti jẹ́bi tó ti máa gbádùn, táyé ti máa rọ̀ ọ́ lọ́rùn. Ìjọ yẹn ni mo ti yà lẹ́yìn ẹ̀ pé no, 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 èṣù lè kélé léyìí. Kò ń ṣe eléyìí ò kò sí fún wùwù. Eléyìí dàgbò orú gidi.
Wọ́n wà nínú àwọn tó máa bá yín ṣe rádaràda káàkiri. Ẹ bá kọ́ collect, mo ti sọ everybody, ẹ ti gbẹ́ mi léyìn bí mo ṣe wà ní.
Ó tójú bí ìgbà tí wọ́n paná gbó lójú ẹ̀ báyìí.
Respect lágbájá, I respect àmẹ̀dò, na him go make me no do this. Gbogbo yín ò sí mọ́ o, máa tẹ̀ sójú anybody yín, yàrá ìjà anybody.
Ìgbà míì violence ló lè ṣe o.
Wọ́n máa lọ máa fi ń búyàn.
Wọ́n tẹ̀ ti balẹ̀ jẹ́ jìnnà. Kí ló dé?
Lórí Lórí burúkú ìfi máa bú mi ló máa rárá boró oríṣiríṣi.
Wọ́n ti balẹ̀ jẹ́.
Mo jẹ sọ fún ẹ pé husband challenge, gbé fọ́tò ẹ̀kọ́ síta MFM if e sure for you, post your husband picture, wọ́n see am.
Ayọ́rin náà lọkọ wọn, ọkọ wọn ò ṣe é rí. Àwọn orin wọn ó dẹ̀ wà ń bíbá iṣẹ́ àpáwá tap olóbùkún.
Kò kí ibà ló máa sùn sí, ó máa record sílẹ̀ ọ̀la máa fún wọn.
Olòṣì ti máa hanrun ní bíbá yìí náà ń sìn. Power tap aláyé ta pa òbí gúgúrú. Kí ló dé ganan ẹ̀dẹ̀ jókòó sórí ọwọ́ yẹn dúró? Ẹni tí ò bá wá fún yẹn, ṣé yẹn máa wá fún yẹn?
Ó ṣe gbogbo ẹ̀. Temi came to power to justice without not up to 1,000 followers and now she's kìíní kan. Okay, agbẹ́yìn akẹ́yìndé gbẹ̀gbọ́n ọmọ ẹ lọ́wọ́ nìyẹn, gbà fọlọ́run kó sinmi.
Mr. Temi, ẹ má bínú.
Ìgbà táwọn wáyé rere, awáyé má ṣe rere ni wọn. Àwọn òní orí lídà, wọn lórí aṣíwájú náà, orí ọmọlẹ́yìn náà yàn.
Láyà Ibi tó lórí burúkú ọmọ mistake tó ti sọ̀rọ̀ mọ́hùn mi.
Ológo tẹ́ẹ̀fì.
Ẹ máa mo fẹ́ káwọn èèyàn gbọ́, ẹ má bínú, Sister Temi. Just some seconds.
You cannot impress nobody.
No worry, no worry, no worry, mo ń bọ̀, mo ń bọ̀.
Wọ́n ní what is your problem? Why do you ọ̀nà náà? Kí ló tó ṣe fẹ́ kọ́ parí ìjẹ̀gbọ́n àtàbúrò? Kí ló tó yẹ fẹ́ parí, kí ló tó yẹ fẹ́ kọ́ parí ìjẹ̀gbọ́n àtàbúrò? Bàbá ní sọ láti máa àwọn òṣèré tó lọ́pọlọ. Mo ní kí mi ìwọ̀n mi tẹ̀ ń sọ yìí, ṣọ́wọ́ ẹ̀ mọ́ ni. Mo ní ṣọ́wọ́ ẹ̀ mọ́ ni. Ṣé kò ní kan tó lọ ti ṣe fún ìyá ọkọ ẹ̀ ni? Kí ni problem ẹ̀? That was what I said.
Mísíkú. Mísíkú yìí dé yẹ.
Èmi ni o, èmi ni o, èmi kèmi náà, èmi náà ta píopío, èmi ni o, èmi ni o.
Àwọn ọmọ.
Wọ́n gbé mi o, wọ́n gbé mi o, wọ́n gbé mi o.
Olóṣì, olórí burúkú, ọmọ àlè, ọmọ òfò, ọmọ àdánù. Can you imagine? Orí ọ̀dọ̀ ẹ̀dẹ̀ lọ tí ń sọ yẹn. Ẹ̀dẹ̀ ẹ wá máa sọ pé ẹ fẹ́ kí ìjà family wọn parí. Ẹ ń gbè sẹ́yìn kan. Ẹ ṣe kinní yẹn kò wá ṣe bẹ́ẹ̀ yẹn ni.
Ayé bá bò sí ó tó sọ pé wọ́n gbé òun kí
Àwọn olùlòṣì, àwọn aṣòṣì máa mọ̀, àwọn olórí burúkú. Ẹ máa ṣekúṣẹyẹ ṣẹkúṣẹyẹ. Ọmọ bìsíkì olórí burúkú yẹn, ó yìí gbójú pamọ́ ni o. Ó fẹ́ wá fún mi big time ní olórí burúkú ọmọ.
Mo ti ń sọ, ó láwọn host kan, mo jẹ̀ wọ́n pé lórí burúkú wèrè tó jọ.
Bọ́tà náà kó tètè wá.
Àwọn host kan wọ́n fẹ́ wá fọwọ́ wù.
Kọ́ wá ń sìn náà.
Wọ́n
Gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà gbogbo
fọmọ́ wù mí. Máa ṣe mí tí wọ́n máa wá fọmọ́ wù mí. Mo ní pé kí ló dé tó fẹ́ wá fọmọ́ wù mí, ẹ ṣe èrè ni. Olórí ẹ tún bá mi gbé fọ́tò ibi 30 pix ẹ pẹ̀lú ọ̀bọ yẹn. Mi ò mo láì máa wo fọ́tò yẹn, ó dùn mọ́ mi. Ẹ wo bí mi sì kéré àwọn èèyàn tí ń jí, ẹ bá mi post ẹ káwọn èèyàn rí o. Àwọn èèyàn tí ń jí ẹ̀yin tẹ́ bá rójú mistake rí, ẹ wá wò ó. Ẹ ọ̀ immortalization museum, ẹ má wọ òbò lọmọ o, ẹ má wọ ọ̀bọ̀ lọmọ o, àti bá yín mọ̀ bọ̀ o. Òun ni kẹ ṣáà gbé síbẹ̀, kẹra máa fowó wò lẹ́yọ kọ̀ọ̀kan tó délé. Ó lose job, ó lose iṣẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó ti ọkọ ẹ̀ mọ́ta nínú orí lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú ajé lórí justice. Àwọn tá a máa
Èlò èlò kan fẹ́ pín ìrandíran ẹ nínú property fún ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ìgbésí ayé ẹ̀ gan need justice.
Lórí ọ̀rọ̀ ẹbí tí ó Lórí ọ̀rọ̀ tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀, ní tẹ́ ẹ̀ mọ ẹbí tẹ́ ẹ̀ máa rẹ̀ tẹ́ ẹ̀ lè ìmí inú yín, ọ̀pọ̀ yín ẹ̀ lè rìnà pàdé wò mí tẹ́ máa fi kú.
Wọ́n fẹ́ jí ni.
Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ìmí kan nínú gbogbo àwọn olóṣì, king of keyboard, ah.
Please.
Ẹ̀yin èèyàn le.
Wọ́n ní á, wọ́n ní á.
Ṣé wọ́n ní ọ̀nà òun lẹ tí rí ẹ mistake àti siblings ẹ̀ nìyẹn o.
Eléyìí náà máa wá bù yẹn. Ah,
Gbogbo yín, ẹ̀yin justice for Mohbad, á pa yín lọ́bọ̀.
Ẹ wo dáadáa kó má dàbí
Ẹwẹ́nu wèrè bí
Ẹ ní ìdọ̀bọ̀ ń bẹ̀ mọ́, ọ̀bọ ti wà ní.
Olójú ọ̀pọ̀.
Àbúrò nìyẹn.
ẹlẹ́nu Asín.
Ẹni tó jọ nìyẹn, ọmọ tó jọ mọ́ mi. Òun jọ
Ọmọlábẹ̀rẹ̀ ọ̀bọ ló wọlé. Ọmọ àlè ìwé lè náà máa búyàn. Wọn ń kóra ẹni tí
Ọlọ́ọ̀ ọlọ́ọ̀ lórí justice for Mohbad. Ah, ọmọ ó lọ fún àwọn lórí.
Wo Mohbad, ó dá nǹkan lẹ̀ gan o. Ó Gidigidi o.
Ó dá o.
Ó ṣe
Àbá dá nǹkan lẹ̀ o.
Mohbad ó ṣe léèmẹ̀.
Kíkì ni Ọ̀sánlóbùà. Ọ̀sánlóbùà náà lè ní. Olòṣì ọmọ wọlé
Ó dàbí àmàdí ọ̀hà táwọn Ìgbò máa ń bọ.
Wo mísíkì ò ní jẹ tán. Wo Jùmọ̀kẹ́ ò ní jẹ tán. Wàá lóun ṣe irú ẹ̀ mọ́.
Ẹ wo bó ṣe Ẹ̀yin justice for Mohbad, mo ti sọ fún yín o, máa bí nǹkan tí mo máa fi bínú sí jòsí gangan, máa di woro sí wo láàrin tó máa fi di woro láàrin èmi àti jòsí, òun ni kí jòsí má wàá gbé monkey eléyìí lọ sí museum modernization o.
Òun náà máa rì mọ́ ibi tó fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì wọn sí. Olóṣì ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fi kúlé lórí ẹni ẹlẹ́ni ló
Àwọn èèyàn máa wá fi sísá tẹ́lẹ̀ yìí gan kan kọ́gbé sí museum bá wò.
No, àná ló máa rì mọ́lẹ̀ sí modernization church àbí kí náà làwọn fẹ́ kọ́.
Museum kó bá wọn pawó díẹ̀ kó tó di
Museum báwo? Eléyìí máa lọ, àwọn èèyàn máa sá fún museum o. Wọ́n máa sá níbẹ̀.
Ọmọ eléyìí wọ́n tún máa sá fọ̀bọ̀ eléyìí àwọn tán
Wọ́n máa sá fún o. Eléyìí máa dẹ́rù bàyàn náà. Ẹ̀yin ò dé museum yìí ni.
Wọ́n ní free monkey lé o.
Wọ́n ti lè gbé torí fọ́tò ẹ̀. Ká ní mo rí oyún sínú ni mo máa ṣẹ ni, torí mi ò lè bírú ẹ̀ lọ́mọ. Ká ní mo rí ẹ rí tẹ́lẹ̀ mistake no be say fumble, I no fit follow you talk hello. Ká ní mo ti rí ẹ, mi ò lè bẹ́ẹ̀ ṣe hello. Ọlọ́run ajé, mi ò lè irú ẹ̀ lọ́rùn ajé.
Ẹ wo, moving forward, Sister Temi, ẹ máa wà kọsẹ̀ já ayé àwọn ní Yín kẹ́ tó máa gbà wọ́n.
Ẹ ṣé o. Láti lọ́sẹ̀ wàhálà tó
Tó bá jẹ́ ẹ̀jẹ̀ máa wà kọsẹ̀ já ayé wọn o.
Ìyẹn náà tó jẹ́ wá tó wá followers.
Sọ lọ́wọ́ ìkó má jẹ́ pọ́nmọ́láńgídí ló tún máa wọlé nẹ́ẹ̀sì.
Tó ń wá followers, tó ń wá viewers, ó yá gba wèrè sọ́dọ̀, ó yá tó mú platform, ó yá tó wó lulẹ̀.
Kí ló kàn mí?
Torí pé fẹ́ dìbò tẹ́mi.
Mo ní nǹkan tí mò ń ṣe lórí ẹ̀ tí ò bá ń ṣọ̀rọ̀ justice yìí, mi kì í lò lẹ́yìn kíkan fún kí ló ń ṣẹlẹ̀ láyé. Mi ní followers ẹyọ kan. Kí ló kàn mí pé iṣẹ́ mi ń jẹun lórí ẹ̀ ni? Àwọn olórí gbogbo ẹ̀ wá dá sọ̀rọ̀ lọ, ẹ yọnu ṣọ̀tì, ẹ yọ súwìtì ètè wá, ẹ máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ orí burúkú. Irú ìgbín ló hẹ̀ gbèyàn bí àwọn ló ra àwọn irú olórí burúkú náà ló ń ṣọ̀rẹ́ wèrè. Àwọn náà ló gbọ́dọ̀ ṣọ̀rẹ́ ara wọn. Èèyàn gidi kan kò gbọ́dọ̀ ṣọ̀rẹ́ irú wọn yìí.
Okay, my favourite, ẹ jọ̀ọ́, jẹ́ kí your favourite sọ̀rọ̀.
Okay.
5 months lórí burúkú ẹ̀ fi drag mi tí mi ò dá lóhùn rí because mo fẹ́ máa show posh lórí TikTok. Mi ìfẹ́ káwọn èèyàn máa rí mi pẹ̀lú àwọn raz set of people and I want to maintain my standard. Olórí burúkú wá fẹ́ rò pé bí Ọlọ́run wà lẹ́yìn MFM ò ní gbà tán. My favourite.
Àṣẹ, àṣẹ, ẹ ṣe, ẹ káàárọ̀ everybody. So mo kò wá sókè láti wá sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé can't stay me stop, kí wọ́n stop. Please, ẹ má sọ pé kí wọ́n stop, because torí irú ẹni tí ọ̀rọ̀ justice yìí tó fi bẹ̀rẹ̀, tó bá ṣe pé voice out by after being bullied for so long, maybe àní sí níbí báyìí. So nǹkan tẹ́ bá fi lè lọ sórí platform ẹni tó ń bully èèyàn pé this is not how to do things, don't come sórí page ẹni tó ń react pé ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀, because tẹ bá gbọ́ bá ti tẹ́mi ṣe ń sọ̀rọ̀, even kẹ má mọ bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ àbí bó ṣe bọ́rọ̀ yẹn ṣe ń lọ láti bẹ̀rẹ̀, ẹ ti máa rí i pé for her to be point, ẹ máa ti rí i pé wọ́n pọ̀ mind on out ni. And for someone like Aunty Temi láti sọ̀rọ̀ dérú stage báyìí, you should allow her. She's an adult, she know when to stop tí wọ́n bá fẹ́ stop. So in case tẹ bá wà níta, ó lè má jẹ́ platform Aunty Temi, tẹ bá rẹ́ni tí wọ́n ń bully tó wá jàjà gain strength, because ẹ lè má rí nǹkan yẹn bí bully, it is actually bullying for over 5 months now, non-stop. This same person, this MFM, blocked me because of the same thing tó ń sọ pé Aunty Temi wọ́n ń tọ́jú ọkọ wọn. I'm like, téèyàn bá wà nílùú òyìnbó tó sì ń tọ́jú ọkọ ẹ̀, it's not easy. Do you want her to leave her husband to strangers, even tó bá yẹ pé nǹkan tó ń sọ is true? So for her to be with her husband and take care of her husband, that shows that she's a very good person.
And all of that. So, and then I said, irú wo tó ń sọ̀rọ̀ yìí, tí Naira Marley bá pè ẹ́ lẹ́nu, tó bá fún ẹ lówó, you will turn your back at me. Mo ò tiẹ̀ mọ̀ pé wà wẹ̀rẹ̀ wà lọ́wọ́ wọn. Next thing, she blocked me. I don't give a fuck about her anyways. So ẹ jọ̀ọ́, tẹ bá rẹ́ni tó ń voice out báyìí, tó ń bọ́ síta láti gbà rẹ̀ lọ́wọ́ bully, it's not like Aunty Temi ò lè sọ̀rọ̀ látọjọ́ ẹ̀ or bóyá ẹ̀rù ń bá wọn or anything. She's just trying to be modest and all of that. But in case tó bá jẹ́ ìtàlẹ̀ wà, tẹ bá rẹ́ni tó stand up fúnra, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mummy Kúnbí, mi mọ̀ bóyá ṣe wá ń bí and other people tó wá preach peace lókè, ẹ má preach peace ẹni tẹ bá rí tó bá ń speak up or tó ń stand up fúnra wọn láti fight against bullying. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe. In violence we stand. Agbára Ọlọ́run, gbogbo violence yìí kò ní wó. Àti Tẹ́lẹ̀, ẹ ṣe.
Ara àwọn student president òun làǹtí máa jẹ́ president ní mentor wọn. Kọ́lọ́ ń ṣàánú wa ni. Ibi bá ìyá yìí náà violence headquarter. Ẹ bá gbé wá, ẹ máa collect.
Gbogbo orúkọ mi o.
President wa ní Morogo. President, ọmọ yín kan gòkè wá ni wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ fún wa. Wọ́n ní ká continue violence. Wọ́n láwọn like violence yẹn.
Ìjọba ọ̀run láti máa gbóná ni. Kẹ́wọ̀n ó fẹ́ gbélé ayé, ó wá lọ ń ṣe alákọ̀wé, ikú pa ẹ́, ikú pa ẹ́. Àbí kò ya wèrè máa yé lọ́wọ́ kọ́ lè mọ̀ pé à wèrè lélẹ́yìí ó bá dọ́dún ẹ o. À èmi ó gbé wèrè dọ́dọ̀ mi wá láì ń fún ọ lẹ́ẹ̀kan, bó gbé padà lẹ́lẹ́kejì ò ní farare lọ. Ọlọ́run yà sí PTSD mi, ó máa ráìsì ni, ó máa ráìsì ni.
PTSD president olóòrí gbogbo ìgbà ló fi ń ráìsì àti pọpọ.
Èmi náà kọ PTSD ni, ìmáa ráìsì ni, ìmáa ráìsì ni.
Ọlọ́run á yà wá ya PTSD o. Ọlọ́run aṣọ wa ń bẹ̀ o.
Bó bá di ká ṣe alákọ̀wé, mo wà lé. Bó bá di ká ṣe ọ̀gbá, mo ibi ìwà lé. Ilé ayé yìí kò ṣe dúró wò ó. Wọ́n pa ọjà ayé, wọ́n á pa ẹ́, wọ́n á tọrọ dáríjì ẹ̀ṣọ́ lóun á dẹ̀ dáríjì wọ̀. Wọ́n ló fi àgọ̀ ló fi jọ́rí ẹ̀ pa. Ẹ lérò pé àwọn tó pa Mohbad ń sìn wọn ò ní lọ sọ, wọ́n á lọ, ẹ gbàgbé, torí pé ìgbà tó wà láyé tó yẹ kó ti mú àké àdá kó fẹ́ wọn lọ.
Yeah, what do you expect? Àwọn èèyàn ti rí pé story of my life ìyẹn bá wá sórí social media now. Wọ́n ti gbọ́ story ẹ̀mí, wọ́n ti fẹ́ bọ́ wọn ní.
Nǹkan tí wọ́n fẹ́ gbọ́ kọ́ ni wọ́n bá lẹ́nu ẹ̀.
Wọ́n rò pé ọ̀rọ̀ pé láṣìírí lọ́wọ́ ni. Story of my life. Ẹ bá gbọ́, "This is the story of my life." Ìtàn ayé mi, nǹkan tí Kàrímọ́ gbé wá ti ẹ̀yẹn tẹ́ bá lè.
Ó dẹ̀ lè dọ̀la ò Kàrímọ́ kó sọ wípé Wùmí ló pa Mohbad. Mọ́tò ọmọlángidi, mọ́tò onígi, òun náà máa fi dì ẹ́ wá láti Amẹ́ríkà. Òun náà máa fi dì ẹ́ wá sí Nàìjíríà.
Ìyá lọmọlọmọ fẹ́ dàlé lórí.
Ẹ káàárọ̀. Ẹ bá gbọ́rọ̀ tí Kúdí sọ, Kúdí níjọ́ tó bóun sọ̀rọ̀, ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ náà ló tó fóun. Ó ní gbogbo ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ ló sọ. Ó ní ìjọ́ tí ó ní àwa wá ń push, àwa wá ń push ẹ̀, ó wá dín pé ó ń wá fún ọmọ òun wípé tá a bá ti push ẹ̀ o, tó bá ti sọ̀rọ̀ díẹ̀ o, á tún wá bóun pé á kàn máa sọ̀rọ̀ díẹ̀ here and there àpàtọ́ mọ́ òun fóun ni kò fóun ní full detail. Wọ́n mà náà bàbá bá ti ní pé wọ́n máa subpoena àbí kí ló wọ́ọ̀dì tó lò láti wọ́n ní káàrí wọn ayé ẹ̀ máa bàjẹ́ ni wọ́n ló máa wá sọ̀rọ̀.
Ẹ palẹ̀ mọ́ wàtàkì mo rí ẹjọ́ dé.
Ó máa wá gbẹ́nu sí máìkì. Òun àtòrí kọ̀ọ̀kan orí ọ̀pọ̀lọ́ ìjàpá.
Wọ́n ní wọn bí pọ̀ ní máa pọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ló yẹ kó kájọ lẹ́nu, ó kájọ lẹ́nu.
Ah, èmi ò Ó ti wá fọ́ǹbù.
Ó kájọ lẹ́yìn.
Sister Tẹ́mi, ẹ mọ̀ kó ti wá fọ́ǹbù. Ẹ wo, tẹ bá gbọ́ fúláàsì, tẹ bá gbọ́ fúláàsì lásán má wá o, á dẹ̀ máa halẹ̀. Á dẹ̀
Ẹ mọ̀ pé fọ́ọ̀mù ló bí mi nú, ló bí àwọn èèyàn
nú. Gbogbo ẹ̀ bàjẹ́ kẹ́kọ̀ọ́.
Liars, liars, fọ́ọ̀mù yẹn ló bí àwọn èèyàn nú lánàá. Because ó wá dà U-turn. Jẹ́ kí mo pàdé olórí burúkú yẹn, ilé ìyá sọ̀rọ̀ kò fẹ́ ní.
Wọ́n máa sọ̀rọ̀.
Wo awakẹ̀.
Ẹ Ẹ máa threaten àwọn èèyàn kan máa sọ̀rọ̀. Ìwọ tó bá fẹ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ó ní sọ̀rọ̀
Lẹ́sẹ̀ pé bó ṣe ṣe fún mama síta náà yẹn tó yẹ.
Tẹ bá drag daddy òun lásán, tẹ bá drag bàbá òun lọ́jà, tẹ lọ drag, ẹ máa lọ sẹ́wọ̀n.
Gbogbo
Ló fi bàbá ẹ̀ lulẹ̀ kiri yẹn. Anybody kó bá yẹn ṣe fracas, tó bá sọ pé tó ṣe fracas pé kó má ṣe kíní kan, kíní yẹn náà máa ṣe.
Ṣé mo nǹkan tí mò ń rò? Ṣé kò ṣe pé Kàrímọ́ ó mọ̀ọ́mọ̀ dárúkọ àwọn tá a máa drag?
Àwọn tá a máa wá fún olórí burúkú, ó fẹ́ sọ̀bẹ́ẹ̀tì yàrá.
Lọ́dọ̀ àwọn tí kò sí èèyàn kan lọ́dọ̀ àwọn jòsí sọ lè ní pé one way or the other, ó help àwọn lè ní pé ṣán rí sìn ọ̀rọ̀ pé màmá ti lọ kó ẹrù yẹn pé kò bá má jáde ní pé so kán jẹ́ káwọn mọ̀ pé bóyá bó tiẹ̀ jẹ́ pé ó ṣì ló ṣe throughout ẹyọ kan tó ṣe fáwọn yẹn tó jẹ́ káwọn gbọ́ information yẹn pé ó try. Àní lè ní àwọn panelists ẹ̀gbọ́n òróró sọ, òun náà wá ń kájọ, ó yá kéèyàn míì sọ̀rọ̀, gbogbo wọn á tún dákẹ́ lọ, á tún ní ìyá Túndé, òun ló mọ beginning to the end of Àti
Àrímọ́ máa gbẹ́nu sí máì.
Àwa ni Kàrímọ́ ṣiṣẹ́ fún lórí ọ̀rọ̀ ẹrù yẹn ò, Sister Tèmi. Ṣé mo pé Wùnmí ló ń gbé ọ̀tẹ́ ìṣépè?
Mi ò mọ̀ ń pa ẹ̀ o, ẹ má kó nǹkan tí ò ń ṣe tèmi sí mi lọ́rùn. Mi ò mọ̀ ń pa ẹ̀, bóyá èmi ló
Níbo la ti dá sí i? Níbo la ti dá Mo lérò pé ti born again látàná ni.
Ó sì bọ̀ wá sí Ó máa wá gbẹ́nu sí máìkì, ó
Mo lérò pé ti born again.
Mo ti rẹ pé president kò ṣiṣẹ́ fèmí, ẹjọ́ torí ọlọ́.
Tẹ bá ẹ ò president
Mo mú Sister Tèmi mọ́ kọ́nà ní àná yẹn.
President, tẹ bá wò dáadáa, ṣe rí olójú panójú kan fìkan rí iná kan paná sìgá lójú.
Ìkọra ló bá dé.
Ó dàbí wípé Naira Marley ló ń ṣiṣẹ́ fún.
Òun ni wọ́n sọ lẹ́yìn àwọn mr àwọn pínkì sọ, wọ́n lọ ń sọ lọ ń fún lówó. Àwọn pínkì sọ lẹ́yìn.
Jẹ́ ọ̀yẹ́ nǹkan tí mi ò ṣe lọ sọ́dọ̀ ẹ̀kọ́ nìyẹn. Àtọ́jọ́ tí mo ti rí
Èèyàn tí ọkọ ẹ̀ lè máa ṣe píkà ẹ̀ ti mọ̀ pé eléyìí ògbólógbò ni.
Adéláìdé.
Àgbà píkà.
Kò wá stable, kò wá stable.
Adéláìdé, ìkọ́nù wa àti Júmi Mystique ti bú yín o. Ó lọ ní kóun sọ apology, pé òun apology wèrè wo lọ ní kóun ṣe níbi kóòtù.
Mi record ẹ̀, mo lè bá yín play ẹ̀ o. Mo mọ̀ọ́mọ̀ ṣáṣe record yẹn ní àná.
President, ọ̀rọ̀ apology yìí ò kàn mí o. I no get time, I no wan hear am.
Kò ṣe kàn mí tí bá mẹ́rin náà tí bá fún
Ó fi vitamin B, ó fi pa ní àná, olórí ibú lọmọ yẹn.
Ọmọ òṣìlá lọmọ yẹn, fi ó sílẹ̀ wà lọ́rọ̀ akọ́lọ́jì ó kà wọ́n. Daddy Khalid, ó yẹ shift tí yín, ẹ shift, ẹ jẹ́ kí n lè fún.
Kí ló dé? Níbo la tún já sí?
Mo gbé sísá tẹ́lẹ̀ náà fi mú mi, wọ́n fi mú mi fọn rinrin bọ́n ṣe wà wọn. Ọlọ́run ló ní ilé.
Ẹ̀ẹ́dẹ̀ bí asáré gbọ́ president ẹ̀dẹ̀ play ẹ̀ fún wa.
President ẹ̀ bí.
Yín fi fóònù mi lẹ̀, ìfẹ́ sáré jáde.
Èèyàn sí wa tó sọ pé èèyàn sí wa ní Sister Temi hide ọkọ wọn.
Mo yín fi fóònù mi lẹ̀.
Ọkọ Sister Temi èèyàn ni, kò ń ṣe ẹranko, kò ń ṣe bọ̀dá àjàpá. Èèyàn lọkọ Sister Temi, kò ń ṣọkọ tó ń fi pamọ́, kò ń ṣọkọ àgbépamọ́ láti
Orí ẹ̀jẹ̀ bí asáré gbọ́ fún wa.
Wọ́n wọ́n fà ìdí Sister Temi
Ó pọ̀ ní, ó pọ̀ ní bá ní kí n send ẹ̀ sí Sister Temi.
Rí fìlà wọn.
CY, my darling sister, let me just have it there. Make olórí burúkú sef kó gbé
Ẹ kọ́ máa wò wọ́n bẹ̀ kọ́ ni wọ́n máa dàrú.
Kó gbé ọkọ ẹ̀ jáde, husband challenge, bring your husband out.
Àwọn husbandless, àwọn agbá píkà.
Gbé àbá
Ṣé n play ẹ̀? Ṣé n play ẹ̀? Ẹ́
Kí n stop violence. Mo sọ pé mo sì fẹ́ máa drag MFM, ẹ ṣàfẹ́ kí n stop dàbí. Olórí burúkú MFM, sẹ́yìn ló rán wá ni. Sẹ́yìn MFM rán wá ni.
Yóò fẹ́ ṣòfò. Ó rán mi gan, ṣé mi kò máa ṣiṣẹ́ fún mi?
Ó fẹ́ gbòde rán president láyéláyé, president máa ba gbogbo ẹ̀jẹ̀ ni.
Ok, ẹ ní sùúrù, tó bá fẹ́ kí ẹ jẹ́ kí n stop díẹ̀, bọ́ ẹ jẹ́ kí n sáré sí ọkàn yìí. MFM.
Ẹ fẹ́ fi ẹ jáde. Èmi náà fẹ́ sáré mọ́ ọmọ mi lọ sí school, tí bá dé màá wá play ẹ̀.
MFM.
Ní tuntun báyìí, Sister Temi ẹ̀yà jù
Ìjọba ló ṣẹlẹ̀ gangan. Ìyẹn fẹ́ mọ̀ sí.
MFM, ẹ ní sùúrù, ẹ jẹ́ ìsọ̀rọ̀ mi tán kí n mute, mo fẹ́ ṣiṣẹ́ bí o. MFM, Mystique, anytime tí bá tún ti ń gbọ́ tèmi lẹ́nu yín, eléyìí tájọ tẹsẹ̀ bọ̀ yìí na fight to finish o.
Wọ́n láyé yìí máa bàjẹ́.
I'm not stopping for you both again, never again.
Wọ́n lẹ́nu.
On this black app, never. In fact, màá fi yín kọ́rọ̀ sọ 100. Ìjọ tí mo gbọ́, mo wá ṣe, wọ́n á tún sọ fún yín kò ṣe tèmi nìkan o. Gbogbo wọn á dúró fún gbogbo àwọn ọkùnrin tó wà lórí Temi's platform. Tó bá ṣe mistake jábọ́ sọ́dọ̀ ẹ, MFM, olójú pàyídà, olójú màálù, wọ́n máa block ojú ẹ̀yìn èké, wọ́n máa tún bẹ̀rẹ̀ insert ojú ológun. Tó bá jẹ́ pé ti màálù yẹn ní Ó ti tóbi ju ọjọ́ ọ̀la ẹ tó fẹ́ rí lọ.
ràn wọ́n.
Màá bẹ́ẹ̀ lo tolóńgbò, màá bẹ́ẹ̀ fi sí i, torí mi kọ́ ni mo rún ẹ wípé kó gbógo tún jì wá sílé ayé. Tó bá tún jọ tó ó ní ọkùnrin tó bá wà lórí Temi's platform, tó bá tún pè wọ́n àbọ̀ ṣe bí sèkì já sọ́dọ̀ ẹ̀, ló bá drag wọn àbí ló bully anybody, mo máa wá fún ẹni o. This very one wey me and you enter, ò ní jẹ́ tán, ayé ẹ̀ máa bàjẹ́ mọ́ mi. 5 good months ló fi drag mi tí mo dákẹ́ fún ẹ. Tí àwọn ọkùnrin platform mi bá jábọ̀ àti gbogbo ẹ̀yin wèrè tẹ́jọ́ ń jókòó tì, tí n bá gbọ́ any of you tẹ́ bá tún wá fún mi, I've started now and I'm not stopping anytime soon. Ṣé ti gbọ́? I've started and I'm not stopping anytime soon. 5 good months. Mo rò pé lórí burúkú yín máa ṣe ìgbẹ́ máa dákẹ́ ni. Mo rí pé ẹ̀ dákẹ́. Ìjà aláìsà gbogbo yín, ìjà aláìsà gbogbo yín ni mo sọ. Tí MFM bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ mi, ẹ rọra tẹ exit, ẹ rọra bọ́lẹ̀ jẹ́. Tí n bá ṣe ń ka yín mọ́ bẹ́ẹ̀ tó ń sọ lọ́wọ́ báyìí, máa kó fún gbogbo yín papọ̀ ni. Ayé yín máa gbogbo yín. Orí mi kọ́ ni mo fi fork ni mo fi yọ ojú ọ̀gá yín. Èmi jẹ́ kọ́ mo gbójú màálù síbẹ̀ fún kó jẹ́ kí orí ẹ̀ tó san. Èmi jẹ́ kọ́ mo ní kọ́kọ́ ẹ̀ má láyọ̀. Èmi kọ́ mo ní kó má ní pálí, kó máa lọ ṣiṣẹ́ under the table. Wọ́n lábọ́ ló lọ́fọ̀, wọ́n lòún ṣàbọ̀ kiri lórí table ni. What do you care for? Tea or coffee? Wọ́n nìkan tó ń ṣe ní orí ẹ̀ ti dàrú. Ìwọ lẹ́nu ò ń bá mi sọ̀rọ̀ ẹni àwọ̀, ayé ẹ̀ máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Ìjọ tó bá tún try mi, MFM Mercy Family Ellen, mo pè ẹ́ tán, mo pè ẹ́ jálẹ̀. Ẹjọ́ tó bá tún bí yàrá kújàlá ìyá ẹ̀ dá 1,000 1.5 million tó fún ìyá ẹ̀ yẹn, tí okun mú ẹ̀ ò bá gbà sí, tó ò bá fi san 3 million, sọ pé tèmi kan lórúkọ.
Owó Naira Marley náà ló ti owó yìí. Naira Marley náà ló
Owó tí Naira Marley ń fún ẹ gan kò ní gbà ẹ́ tán lọ́wọ́ mi. I've never done this. You pushed me to the wall and now I'm gonna give it to you, and I'm not stopping anytime soon. Every day, MFM, tó bá ṣe ń jáde fún mi, màmá jẹ́ mi ò kọ̀ kí everybody rí arrogant part of me. I don't give a fuck anymore. I managed you for good 5 months. You bullied, you do fracas, òun ra àràbù, òun parọ́ oríṣi. Husband challenge, bí ọkọ ẹ jáde tó bá ṣú ọ̀fun ẹ, wọ́n lágbà píkà lọ́kọ ẹ. Ìwọ náà ṣiṣẹ́ under the table ní Canada, ó gbẹ ìkùlé láti Amẹ́ríkà wọ Canada ni. Tí Amẹ́ríkà bá tó bá sùn ẹ, kí ló dé tó kí ló wá ṣe Canada? Mo máa bẹ́ ẹ ṣe, máa bẹ́ ẹ nà tán. Canada yẹn gan wá fi pìtàn. Olórí èèyàn olórí burúkú tẹ́ pé tẹ́ ẹ bá tí tìyàn dé gbóngbó báyìí, mo ní òkè ń dùn, ẹ kì í stop. Wọ́n bá tún ti bí ẹ̀dá tó bí 27 ẹ̀dá jẹ́ túbọ̀ wọ́n sì tàkó tún porúkọ mystic torí burúkú ò bá fẹ́ bá ẹ tí ugly mọ̀ kẹ̀kẹ́ tí òun tún wá fẹ́ wá from grade one lẹ́yìn èmi. Anybody ní Temi's platform tí bá gbọ́ tẹ bá wá fún, your blood gonna run dry. Èmi tí mo dúró dè yín time yìí, mo mọ nǹkan tí mo ṣe. Mo mọ̀ pé ò tó bẹ́ẹ̀ kó máa yọnu sí mi wọ̀rọ̀ wá. Àwọn igi lẹ́yìn ọgbà tó rò pé ó fi ń tira, mo mọ̀ mọ̀ wo dúró, mo dúró. Èmi tí mo mọ̀ pé Ọlọ́run mi ò ní dá mi, mo mọ̀ mọ̀ pé jọ́tọ̀ bá já lẹ́yìn ẹ̀ báyìí, ìjọ yẹn láyé ẹ̀ bàjẹ́. Ìwọ sunrun ọ̀sán lẹ́nu, tún ti tètè sùn lálẹ́. Mo lè mọ̀ pé tiẹ̀ ta. Ṣé wọ́n máa fẹ́ sùn tẹ́lẹ̀ ní? Ṣe bó máa fẹ́ fi tètè figagbága ni? Olórí burúkú ẹ̀ wá sáré kàbàkàbà, wá fi TikTok wá fi pìtàn ayé ẹ̀. Ló ṣe olórí burúkú ọmọ. Kí ló dé? Kí ni mo rà ń gbà ẹ̀? What? Kí ló ṣẹlẹ̀? Ṣé tiẹ̀ kí n ṣe tèmi simple ni now. Wọ́n máa tú sọ́ọ̀bù, wọ́n máa tú oríṣi, wọ́n máa ṣorí burúkú nítorí mo try láti push, torí mo feel pé àwọn cute guys kan wà lórí TikTok tí mo máa fẹ́ ṣe kí ni, tí mo máa fẹ́ súnmọ́, tí mo máa fẹ́ gbé súnmọ́. Mo wá lọ ṣe.
Àjànà ni ó sì wá.
Wọ́n tó gbèrè.
Àjànà ni ó sì wá.
Omi mu tí ni mo mú dàgbà. Ìwọ fẹ́ wá máa ṣe, fẹ́ máa ṣàyà bí ẹ̀yìn, fẹ́ máa ṣẹ̀yìn bí àyà, kò ní bá ń pẹ́ṣán fáwọn tó ní ẹ. Màá ti torí pé mo fẹ́ ní sweetheart lórí TikTok, màá wá jẹ́ kó máa fi olórí oko bámbam adé orí tèmi nìkan ṣoṣo, ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin tó bá nírú ẹ̀ lọ́kọ, o ò ní máa ṣorí burúkú lórí social media.
Tí èlé lè.
Up till date, mo ń gba ẹ̀tọ́ mi lọ́wọ́ ọkọ mi ni. A tún wò mí, a tún ní baby mi ní fẹ́ àná ò ní hold sẹ́, o máa young ìdọ́jọ́ kú ni. Olórí burúkú yìí, mo ní kọ́ kínú yín má dùn lé ọkọ yín ni. Àbáyé yín fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ẹ̀.
Bàbá ni yóò lo màmá gbó.
Àmì àṣẹ kí ẹ máa ra ara borí burúkú lórí TikTok.
Bàbá ni yóò lo màmá gbó.
That wheelchair tó send sọ́dọ̀ mi tó lọ́kọ ẹ̀ ń lò láìṣọkọ mi, mo dá padà fún ìrandíran ẹ̀. Dialysis táwọn family ẹ̀ ṣe tó lọ tọrọ owó kó tó rí ṣe fún wọn yẹn, tó ò tún rí owó ṣe dialysis fáwọn ìrandíran ẹ̀, definitely kò sẹ́ni tó láyọ̀, ìwọ nìkan ló ṣoríire nínú ẹbí ẹ̀. Abájọ tó ń sapá kíkẹ́ lórí burúkú undertaker ọ̀ràn oníbẹ́ẹ̀dì photoshoot wèrè olùṣe lọ, ó lọ ń ṣe fídíò undertaker, ó fi ṣe birthday photoshoot. Mo wẹ̀, mo tiẹ̀ mo fà Bá lọ wo fídíò ẹ̀, bá wo gbogbo àtòkè délẹ̀, máa wò pé kí ni nǹkan rẹ tó ń tara ẹ̀ wádìí gan. Ojú èyí ojú ò dúró gbà pé èyí ahọ́n ò jẹ́ kọ́ lọ́n gé size tó máa size ẹnu ẹ̀. Gbogbo nǹkan ló fi da èyí tẹ̀ ẹ̀dá náà lẹ̀jẹ̀ ń tùlù nílé ayé ẹ̀. Tó bá tún wò mí, tó bá fẹ́ pe orúkọ mi, tó bá fi respect sí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Gbogbo nǹkan ni mo fi pa ẹ́, mo nà ẹ́ pa ni. Wọ́n fún yẹn ní 1.5 million, ó gbé wá sórí social media. Ó mọ iye tó cost mi tí mo fi gbé àwọn parents mi méjèèjì wá sí Canada ni, and I did it myself. ₦1 ọkọ mi ò sí bẹ́ẹ̀. Mo sọ, mo jẹ́ tó máa tún sọ, ₦1 ọkọ tèmi ò sí bẹ́ẹ̀. So tó bá dàgbà, dàgbà jẹ́ ràófù nìyí, ìgbẹ́kọ̀ dàgbà ní ẹ̀dánú. Ibi tí àgbà yín bá jẹ́ débẹ̀ lọ́mọ kékeré tí máa wá bá. Èmi ò kí ń fọ́nbù, mi ò ń sọ bí mo ṣe tó o, bọ̀ wọn ò tí ì bí ìrandíran ẹ̀dá. Kò súnmọ́ bí tí mo wà, kò má sọ pé respect.
Tàtẹ́mi, ẹni ká fún yín ní 1 minute.
No, mo ti dákẹ́, mo ti mute, but tó ẹ wo lórí ìkànnì mi.
A mà wá ṣe nǹkan, ẹ gba mic lọ́wọ́ Sister Tẹ́mi.
Wàhálà.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ láàárọ̀ báyìí torí Ọlọ́run, àbí kí ni mo gbé?
Àbí 31 minutes ti kọjá 5 minutes. Tọ́tún ní wò ó. Wàhálà.
Ṣé rí nǹkan tó dùn èmi? Justice for our finger. Kí ni gbogbo nǹkan tó sọ fáwọn olórí burúkú ṣe? Èyí tẹ́ ṣe tó dùn mí jù ni pé ẹ lọ flag page yìí, ẹ jẹ́ káwa máa power tap tap. Abẹ̀rẹ̀ sí ní power tap.
Ó tún ó ní ó tún ó ní ó máa rán wọn pípọ́ lọ máa flag page mi. Ó ń tó wetí.
Justice fún finger tàbí
Who send them to come and flag my page? For what?
Tap tap. Àṣẹ ilẹ̀ ń flag, olórí burúkú nìyí. A máa ṣe justice fún finger wa, ẹ jẹ́ kílẹ̀ mọ́.
Easy baby 300 o. You all know now, I tried. I kept quiet for good 5 months. Kò ṣe pé mi ò lè sọ̀rọ̀ now. Mo kàn wọ́n pé kí ni mo fẹ́ máa bá àwọn tiwa tájọ́ ń ṣe justice, kí ni mo fẹ́ máa bá wa jà fún?
Àwọn eléyìí ò sí láàrin wa.
Idiots.
Olórí burúkú ni wọ́n, ẹ̀yìn kùlé náà wà, wọ́n sí láàrin wa, wọ́n nà ọ̀rùn wọnú ilé ni. Wọ́n sí lára wa, wọ́n tiẹ̀ fẹ́ sún wọn.
Ní tó bá ti gbọ́ pọ́ fẹ́ drag tèmi bá, ó máa gbà wọ́n sórí platform ẹ̀. Kí ni mo rà ń gbà ẹ̀? Kí ni mo rà ń gbà ẹ̀? Ṣé mo gbọ́kọ lọ́wọ́ ẹ̀ ni?
À ń jù wọ́n òṣèlú lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ìjà lára ò tán bọ̀rọ̀. Irú àwọn ilé tó bá ní ẹni tí wọ́n jọ ń ta ìjà kan náà lẹ́gbẹ̀ẹ́, ah, orogún òwò wọn ó máa burú jáì.
Inú ilé tó ń gbé, wọn náà hòtẹ́ẹ̀lì ló ń gbé. Wọn ló lórí burúkú ẹ̀ ò tún rówó gbalé. Mo fẹ́ ká ṣe in-house challenge náà. Mo fẹ́ rí inú ilé ẹ̀, mo fẹ́ rí
Àwa ṣe nǹkan ò
mo fẹ́ rí ibi tó ń gbé. Next time tó bá máa porúkọ mi MFM, máa fi respect sí i. Ó lè jù mo fi gbélé ayé ṣe, ìrandíran ẹ̀ ò lè ṣe.
Ilé màmá àgbàlagbà.
Property tí mo ní Nàìjíríà kí n tó kúrò, mi ò ta kí n tó wá sílùú òyìnbó tó ń gbọ́. Mo máa lọ náwó ẹ̀ sí àwọn ìrandíran ẹ̀. In fact, mo máa tún ẹ̀ kárí ẹ̀ lé lórí.
Bóyá kẹlẹ̀ fún yàrá kan ń bẹ̀ o. Bóyá kẹlẹ́ kan náà àwọn tenant yìí jáde, kẹ́ fún wọn ní ìkan náà àwọn apartment yẹn ò kẹ́ fi ṣàánú ayé wọn.
Ó wèrè, ó pè mí lólè, ó ń ṣe ẹnì ẹ káwá ṣe accountability fún owó tán gbà, owó tí ìrandíran ẹ̀ dá lé mi lọ́wọ́. Tó bá mọ nǹkan tèmi ti gbé ṣe lórí justice for Mohbad níwọ̀n tí ibi yàrá kù yàrá ìyá ẹ̀, àfi tó bá máa padà kó ẹrù ẹ̀ padà sí Amẹ́ríkà. Tó bá nọ́rú ẹ̀, wàá wọ́gbó ni.
Àyè má sọ bẹ́ẹ̀ mọ́, Sister Temi, ó máa gbà lọ́wọ́ Naira Marley.
Níbo? Ṣé Naira Marley san eléyìí ní òrówó polo níjọ birthday ẹ̀ ló dàbí wà kó ń ṣe birthday bí ẹni ṣó.
Gbà lọ́wọ́ Naira Marley. Ẹ tiẹ̀ dúró bó máa tiẹ̀ já sọ́dọ̀ olórí burúkú, ọmọ àlè, ọmọ ìyá, ọmọ pàwùjọ ẹ̀yìn ìbọn sókè kẹrí mọ́. Ní báyìí tí wèrè náà gbólórin wá níjẹta, lòun náà ń jó níbẹ̀. Mo ní à.
Tó ń jó bí ẹni jó bàtà, tó ń jó wájú òrìṣà báyìí.
Tó dáwọ̀lẹ̀ gbogbo yín, ẹ ṣàfẹ́ dàbí Tèmi. If it is not Tèmi, it can never be Tèmi.
Eléyìí, ẹ mọ̀ nǹkan tó tiẹ̀ fọ́ ní sọ̀rọ̀ MFM wèrè yẹn ológun àná yìí. Ìgbà birthday yẹn, 2 weeks to birthday ló ti ń lo fire, ló sọ pé celebrity musician will come. Aṣáà wò pé ah, TikTok máa bu, ó máa bù oúnjẹ yẹn ni. Ó ṣáà ń polówó birthday yìí pé ah, Ó bá wọn celebrate.
Wọ́n máa gbé Davido wá.
Èmi ti rò, Ọlọ́run, God bless you. Mo ti rò pé Davido àbí Wizkid ló máa wá play ìjọ birthday olórí burúkú ẹ̀. Àgbà tó díjọ́ birthday tí mo rí, oya give am, oya give me the baba share, oya FM ló sọ owó yẹn náà, FM ló sọ owó yẹn náà, MFM ló àṣẹ hype man lọ gbé wá. Nígbà tó tún máa àní wọ́n ní Zanzi ló padà ṣe láàánú pé à ẹ ṣe wá ń ṣe birthday bí ẹni ṣòkú ọ̀fọ̀ báyìí.
Ìyẹn ló padà bá pè yàn pé èèlò ló fẹ́ san fún olórin, olórí burúkú, aláìríjẹ, aláìrímu, olóṣì. Èlò ló fẹ́ san? Èlò ló fẹ́ san fọlórin tó fi jẹ́ pé àwọn èèyàn kan lọ́rùn ẹ̀ lọ́wọ́ tó ń bẹ olórin wá síbẹ̀ díẹ̀?
Olórí burúkú kẹ̀rí bọ́ ní kábẹ́ẹ̀tì lábàdì lábàdì lábàdì.
Ó ṣe bẹ́ẹ̀ di fọ́tò ẹ̀ ló sáré lọ post fọ́tò ara ẹ̀ síbẹ̀ pé kán lè rí pé òun náà fine. Olóṣì àwòbàjọ́ bí oníwọ̀yọ̀, fọ́tò kan tó fine ní gbogbo fọ́tò ilé ayé ẹ̀ ló ti post.
Give me the baba ṣíà.
Rírìn lóun ní celebrity, boyfriend mi lóun ní celebrity tó ń wà. Wájú bébè. Ìbùsàn ìjọba ẹ̀dẹ̀ mi náà dà pé kò wọlé ibẹ̀ lára ń ta ó nítara lára burúkú burúkú, kò bólóore yọ̀rí, ó wá fẹ́ kóre wá sọ́dọ̀ ẹ̀. Àwọn èèyàn máa máa bólóore yọ̀ báyìí, ìbànújẹ́ máa máa bá ẹni. It speaks volume. Tó o bá ti lè yọ̀ máwọn èèyàn, tó o lè bólóore yọ̀, ìwọ náà wo gbogbo òsì tó wà bẹ́ẹ̀ yẹn, wáì tó fi jẹ́wọ́ nìkan ìwọ ní èpò nínú àlìkámà bí èpò.
Tèmi, ṣe mọ̀ pé níjọ́ birthday Bọ́lí bí ṣì wọlé wá lọ́jọ́ yẹn o, ṣe mọ̀ ṣe?
Why you alone? Yes now, yes now.
Ó comment gan lọ́jọ́ yẹn.
King White Olóore yọ̀rí láyé ẹ̀. Ó yẹ pé bọ́lí bíi tiẹ̀ bó tiẹ̀ wá rẹ́rìn, bó tiẹ̀ wá ṣe kan kó sì wọlé. Olórí burúkú ni ẹni. Tó bá ti ríbi tó ti ń yọ ayọ̀ bá, ìbànújẹ́ àjẹ̀dẹ̀ bá ìbànújẹ́ yìí ò jẹ́ ní fi ibùgbé ẹ lẹ̀. Ó máa máa wá báyìí láàárọ̀, máa máa wá bẹ́ẹ̀ lọ́sùn, máa wá bẹ́ẹ̀ lálẹ́ ni. Àfi tó
Pàṣẹ ní ẹbọ níre yọ̀ kiri yín lè tẹ̀yìn lọ́wọ́. Ẹbọ níre yọ̀, ẹbọ ní dùnúdùnú, ẹ má ṣe yẹ̀rí bíi kábàkẹ̀rí mọ́. Ọlọ́run wa o, ẹ jọ̀ọ́, mò ń lọ bí iṣẹ́ láàárọ̀, àbí gbogbo wa já sí báyìí, ta ló ní ń jí lọ tọ̀gàn? Ó dàárọ̀.
Nígbà tí mo sọ fún gbogbo yín pé ẹ lọ mú wèrè yìí sójọ́ tí n bá máa já mi ì ní gbọ́ nǹkan kan mọ́.
Wọ́n ti wá gé Àṣàkẹ́ létí lọ báyìí o, sister Tèmi ò gbọ́n kẹ̀kẹ́.
Wọ́n gé etí mi lọ́wọ́ tí ẹ̀ tún fílẹ̀ fún mi gan sef.
Àbọ̀ arógo. Ta ló ní kó paná sìgá lójú àǹtí? Wọ́n paná gbó lójú wọn báyìí.
Náà ni sáyẹ́nsì ẹ̀ wọ́n pè mí gan lọ́wọ́
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, Federal.
Good morning o. Ẹ̀yin onílé kejì, alpha amakẹ ṣé wà òkè?
A máa Wọ́n ti fẹ́ dùn mí. Bóyá jẹ́ kí baby mi lọ sùn, mo kó fún wèrè.
Ẹ̀yin alábòsíà, ṣe wà òkè? Báwo ló ṣe ń lọ?
Yes o, èèyàn sí white kan ṣoṣo. Yes o, 100 I don cast.
Wọ́n ti ká sí yín o, alábòsíà, olùyílé wa, òráyé wa, wọ́n ti ká sí yín o. Alábòsíà, alábòsí ti ká sí yín o. Wọ́n ní alábòsí a máa kọ́lé, a máa ralẹ̀, a máa bá túbọ̀ alábòsí ò kì í dáa.
Sister Temi tí para báyìí nísìnyí. Mo wo time fún yín, Sister Temi, ó ti ń lọ fún bíi 3 hours tẹ́tí ń dá para. Ah, ó ga ọ́.
Ẹ jẹ́ kí àvẹ́ǹtì ń vent lọ́wọ́.
Tell you that I can go on and on and on and on.
Ẹ jẹ́ kó vent o, 5 months plus lọ́dún.
Mo máa rò pé mi ò kúrò sọ̀rọ̀. Tó ń ṣe eré.
Ẹ jẹ́ kó ṣe kíní ẹ̀ fún wọn. Ṣe kíní ẹ̀ fún wọn.
Ó tó ní ẹni.
Olófo gbogbo wọn.
Nígbà tí Nígbà tí wọ́n yóò sí nínú agenda wọn, sórí wọn ò wú. Ẹ̀yin náà wò.
Ẹ má dọ̀bẹ̀ o. Ẹ mute.
Tí ò bá ṣe pé
Mummy mi mute. Wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀ àgbẹ̀ mummy mi mute. President ẹ mute. Kí sẹ́ tó máa mú anybody kó mute lọ́wọ́ tá a wà. Ó rí pé tiẹ̀ ta.
Lóòtú kí ni bọ́tì ẹ̀ ṣe wà yẹn?
Kò sí mute mọ́.
Sister Tẹ́yìn, tí n bá mú yín, Daddy Khalid, ẹ má bínú, tí n bá mú ìyàwó yín. Wọ́n ní sísè tó yẹ máa jáde láyé
Nǹkan tó fi lè mú Mr. Dawa wá tí Mr. Dawa sọ wípé Sister Temi ẹ̀gún sàn, ah, ó parí.
Ẹ mọ̀ kọ́kọ́ ṣe fún Mr. Dawa ń jọ sí ni. Ṣe rí moment èmi ò fi bẹ́ẹ̀ mọ̀ wọ́n o. Torí mi kì í lọ kiri lọ sí
Mr. Kìtẹ̀ sọ pé òun náà.
Pussy.
Ẹ mọ Mr.
Ní ẹ pussy pussy ah.
Kí ló àjọ yẹn náà?
Ìṣèlè kú tó kú lánàá nìyẹn. Baby mi náà wọ́n já síbẹ̀ lánàá báyìí. Sídìí iṣẹ́ ìgbọ́n kan.
Ṣé CGP?
Sídìí iṣẹ́ ìgbọ́n kan tí mo sọ ni. Pythagoras náà láwọn ṣe mistake já síbẹ̀ láàárọ̀ àná, ìyẹn gan ló tán lórí mi lẹ̀. Ẹ̀mí ò fi baby mi báyọ̀ ṣeré. I won't do it. Are you crazy? Are you mad or something? Wọ́n láwọn já síbẹ̀ bọ́n ní bó ṣe bá wọn hánu nìyẹn. Àwọn ọkùnrin òṣì, àwọn ọkùnrin oníranù, àwọn tó
Ó túbọ̀ dá mi.
I'm telling you. I'm telling you.
Ó gbọ́dọ̀ mi. Ó gbọ́dọ̀ mi.
President.
Ah, tiẹ̀ bàjẹ́, tiẹ̀ tako.
President. President ṣọ́ọ̀tì sá kúrò ń bẹ̀.
Ẹ ní dààmú ẹbí mi play tẹ fẹ́ play.
Ọmọ ọmọ wọn lọ sí school táwọn bá dé.
Ẹ̀hẹ́n, torí láti jẹta òun lálápá sọ́pà òde ilé Olúbàdàn, Ìbàdàn fararọ, alápá sọ́pà ti bóde, olóòlù ti bóde, gbogbo wọn àwọn eégún ńláńlá Ìbàdàn ti jáde. Láti jẹta ni mo ti gbé eégún ká, ó ti di woro sí woro. Jùmọ̀kẹ́, ayé ẹ̀ máa bàjẹ́, ò ní jẹun, ò ní jẹun tí ó dùn, wàá rìn wọ́n gbó wàá ṣòfò dànù. Ó ṣe wá jẹ́ pé irú àárọ̀ yìí, àárọ̀ ọ̀ lọ. The love of my life, ó yá, máa lọ bí iṣẹ́ o, máa lọ bí iṣẹ́ o, jẹ́ lè sọ̀rọ̀ bó ṣe wù mí o.
Nǹkan kan wà nílẹ̀ Bully.
Ṣe rádaràda. Wọ́n ṣe rádaràda.
Ó máa ń pààyàn náà téèyàn bá ti gbà sára ẹgbẹ́ tó ń sọ ló sọ pé ọ̀rọ̀ àti last year ló sì ń ká tèmi lára yẹn. In fact, tó bá jẹ́ ọ̀rọ̀ 3 years ago, ìgbà tí mo ráyè tiẹ̀ ni mo dẹ́ ẹ lóhùn yẹn. My Bible told me, a verse of my Bible, mo rò pé baby mi sọ́njọ́ yẹn, ó ní fi wèrè yẹn sílẹ̀ káyàn èèyàn má bàa rò pé wèrè ní end time tó ń sọ̀rọ̀. Tí baby mi bá ti jí, màá ní kàn sọ bí tí báyìí yẹn wà fún mi. Bẹ́ẹ̀ni, same Bible, ó tún wá sọ pé aṣiwèrè yẹn, ó tún wá sọ pé lọ wèrè ẹ̀kan yẹn o, ní pé kó lọ dá a lóhùn. I kept quiet for you for good 5 months. Ó ní kúre MFM. Ọ̀rọ̀ inú Bíbélì lèmi gbójúlé, Bíbélì mi ni mo gbójúlé o.
Ìjọ tó ti pè ọmọ success wá.
Àní àwọn ọmọ mi ló ń gbéṣẹ́ pẹ̀lú wọn Ó jẹ́ nìkan máa bọ̀ kọ́ wá lo platform òun láti ṣépè fún.
Ọ̀tá ni lady yìí. Ìjọ yẹn mo ti wò pé ọ̀tá ni torí kò lè
Ìjọ yẹn lèmi kúkú dání pé yes, I'm waiting for you.
Ìjọ yẹn lèmi ti zero ẹ̀ pé
Ìwé òwe, I know, but mi ò mọ page tó wà. Josie King, I know it's ìwé òwe.
Ó lọ dá ọ̀tá, ó lọ pe ọ̀tá wá.
Wàláì tàláì sí.
Ìjọ yẹn mo ti zero ẹ̀.
Kò ṣe pé torí mo fi rójú anybody àbí ẹnì kankan àbí Mr. Dami. I was at work, mo sunkún join. Mo sun ẹkún níjọ́ tá à ń sọ yìí. Níjọ́ tẹ̀lé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah ah. Téèyàn bá ń wà wọ́n ní tó bá ń sábà díẹ̀, tó bá ń sábà ẹ̀. It's not because téèyàn bẹ̀rù ẹ̀. It's not because kí la fẹ́ máa jà fún?
Ẹ̀rù ẹ̀ sábà já
Kí ni nǹkan, what's the base of the fight? Kí la fẹ́ máa jà fún? Kí ni nǹkan tó wà nílẹ̀ tá a fẹ́ pín tẹ́pọ̀ òun la fẹ́ máa jà lé lórí? I said all this is nǹkan tí wèrè wọn.
Mo rò pé this is not my family problem.
Kọ́kọ́ bú mi sọ́wọ́ nìyẹn o.
It's like a lunatic lórí TikTok. Mo jẹ́ ń dákẹ́ fún ẹ. Mo jẹ́ ẹni fún ọ sọ pé host wọn ló máa wá fún ìwò rẹ ní host wọn ló máa wá fún kíní yẹn tiẹ̀ wá ń dùn lẹ́nu ẹ. Ó wá sọ host dáadáa tán.
Ó wá ń sọ, ó ní bóyá torí pé tẹ́mi bá ti sọ̀rọ̀, ó sì làwọn máa ń wá fún lèmi ṣe ń sọ̀rọ̀ níṣẹ́ tó bá ti sọ̀rọ̀ máa ayé ẹ̀ máa bàjẹ́ tó wá
wá fún every time.
Mo sábà ẹ and I don't like wàhálà ìṣẹ́rí kan tó wá mú mi nítorí òun àti pé ẹ̀yin méjèèjì ó sì ní ẹ̀yin méjèèjì lẹ́ hold the position ní this justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ má jà. Mo bá wọn sọ lẹ́yìn, mo bẹ̀ wọ́n méjèèjì, especially òun yìí. Ó tún ní mo ṣe nǹkan kan, mo dẹ̀ tún gbọ́ kíní ẹ̀, mo dẹ̀ tún rí pé mo wrong, mo dẹ̀ tún wá síbẹ̀ nígbà tótó ló wà lórí ìjókòó yìí, mo dẹ̀ tún apologize sí publicly.
Ibi tá a ti sọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ìgbà tẹ́ tí ń hàdẹ̀ sí Ṣé mo sọ fún gbogbo yín gbà yẹn pé ee cup gẹ̀ yìí ti full?
Ìlara ògbóògùn.
Ìjọ yẹn tí mò ń bá sọ̀rọ̀, tí mò ń pariwo lórí fóònù pé tó bá ti bí ẹ̀dá bọ́ta kó tún lọ drag mi. Àbẹ̀fẹ́ náà sọ fún mi gbà yẹn, ẹ̀ tẹ́mi, no, don't do that, don't do that. Àwọn náà wọ́n máa sọ òyìnbó òyìnbó bí ọ̀pẹ rẹ̀, wọ́n mọ̀ pé mi ò gbóyìnbó. Tó bá ti di wèrè sí wèrè, wòrò sí wòrò, mi ò gbé èbò. Ìjọ yẹn ló yẹ kó ti mọ̀
Ìlara ni, ìlara ti pọ̀ jù. Ọmọ lè ti la ẹni tó ń lara òkè ní
Mr. Dawa know wetin happen níjọ́ tó pè mí tó lórí burúkú ìdrag mi. Mo mú bàbá mi ṣe rí.
Ìlara ògbóògùn. Ẹ tó bá ti ń lara ò lè nílọsíwájú láéláé, ó máa wà lójú kan ní táyà tó yẹ kó fi máa bá ọ̀rọ̀ ayé ẹ̀ka, kó máa lọ máa ṣọ́ èèyàn tó ń ṣoríire ni.
Ló dé?
Anybody tó bá ti ń lara èèyàn láyé.
Mo tún sọ, mo ní sábà screen record wá fún ẹ, mo ní don't listen to them.
Ó ní sìn.
Ó ṣe dáadáa
Fún ọ̀rọ̀ fóònù tó ń sọ pé wọ́n drag Sí ẹ tún sọ fẹ́, wọ́n ní mísíkì lọ sọ fún pé tòótọ́ la celebrate phone nígbẹ́jọ́ tí Wùmí mú fóònù pa bẹ̀rẹ̀ sí ní play music.
ọkọ ló wá jókòó.
Wọ́n wá dà pé school orí ẹ̀ gbà yẹn àbí time yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ bá fọ lens ojú ẹ̀, ojú ẹ̀ kò gbà yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ bá fọ gbà yẹn ni. Wọ́n ló wá sọ pé, "I won't believe that, let me see evidence." So ìwọ mọ̀ pé ẹ kó máa bẹ̀rẹ̀ evidence tẹ́lẹ̀ kó tó máa sáré gbá fún mi. Sọ fún ẹ pé máa fẹ́ ayé ẹ̀ jẹ́ ni pẹ̀lú rumour tó ń gbé wá báyẹn. Mi sọ fún ẹ.
Ò ní ṣoríire, MFM.
Ó lọ sí mi sí ìgbà wo làwọn celebrate fóònù yìí?
Ni mo sọ bẹ́ẹ̀ fún.
Nígbà láti celebrate fóònù. Ṣé bíbá yìí ni olóṣì ọmọ ẹlẹ́nu?
Fóònù wo la ń celebrate?
Ní as much as mo mọ̀ pé gbajúmọ̀ tó lọ ń gbé sínú ilé yẹn, mo mọ̀ pé kò ṣẹ̀yìn wọ́n náà, ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣẹ̀yìn ẹ̀, wàá máa ṣe kúbẹ́kúbẹ́ kúbẹ́.
Àwọn ọlọ́fọ́mọ òṣèré lálágbára náà.
Àmà lóò ní group sọ̀rọ̀. Ókè o kì í bá àwọn èèyàn sọ̀rọ̀, ò ní group. Níbo ni gbogbo àwọn ọ̀rọ̀ táwọn Pinky, MFM, gbogbo àbí àti àwọn bọ́lí, níbo ló ti ń jáde? Ṣe bó kì í bá àwọn èèyàn sọ̀rọ̀? Wọ́n níbo iná ló máa ń pè everybody, ló máa tẹnu bọ̀lẹ̀ tó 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 kiri. Ayé ẹ bàjẹ́.
Báwọn yẹn sọ wọn náà ní wọn náà wà.
Ìbànújẹ́ ènìyàn tó ń báyàn jẹ́ kiri, ọjọ́ tó bá dẹ́kun àti ìbànújẹ́ la.
Làwọn bá àwọn jẹ́ kanlẹ̀.
Àwọn tó kọrin yẹn, wọ́n ṣe mistake tiẹ̀.
No. No.
I will keep for the stupid.
Wọ́n kàn máa Gbogbo nǹkan bá lọ.
Àṣepọ̀ níbí ló fi ń ṣe fighting guardian. Ah, wo tiẹ̀ ta mọ́ mi lọ́wọ́, òní kúre. Òwúgbọ́n náà fi rí tiẹ̀ lé ní wo platform bíi mẹ́rin lọ́ọ́ ti drag ìwọ nìkan. Ọ̀túnba wà bẹ́ẹ̀, Mama Sita wà bẹ́ẹ̀.
Ìka ní.
Ìwọ nìkan wọ́n ní
Àṣírí ìka máa ń tú náà ni.
Orí ojú orí
Ìka máa tú ni. Àṣírí ẹ̀ ti tú ni. Gbogbo nǹkan tẹ gbogbo bó ṣe ń ṣe
Hide for long, forever.
Kò wá tán. Kọ́gun kọ̀gùn kọ́gun, ó ti kọ́gun síbì kan o.
Wọ́n tún bí mẹ́ta lọ́gbọ̀n ẹ̀dá. Pé kíkan náà àwọn boyfriend mi, wọ́n tiẹ̀ ṣe mistake jábọ́ sórí platform ẹ̀, kó mú wọn sẹ́nu, àfi kọ́ má sọ fún mi. Ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ọjọ́ náà. Máa pọ̀rọ̀ bí okó bí okó, bí ọkùnrin bí ọkùnrin, òun tán lọ́rọ̀ ayé tèmi. Wàá gbà.
Ewo oníwà tó fi lè kóyàn jọ èké ní tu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 .
Bá ní bó ṣe máa ń sọ̀rọ̀, ẹ rò pé wọn kì í sọ̀rọ̀ platform ẹ̀ ni o. A ní, why is he always platform? Kí ló dé tẹ̀ ń ṣí group òṣì? Kí lẹ̀ ń sọ nínú group yẹn? Gossip yẹn débẹ̀. Kí ni ẹ máa rò pé wow, very saint, very decent girl. Gbogbo báyìí sọ pé wọ́n pàdé, wọ́n sọ pé òun fún òsì mẹ́rin ní owó. Ẹ̀yí ìbọn ẹlẹ́nu ṣòro kíní kan ọkùnrin.
Nítorí pé ó ti gbowó lọ́wọ́ Kàrímọ́ ni ò ṣe lè sọ̀rọ̀, òun náà ti gbowó lọ́wọ́ Kàrímọ́.
Àwọn náà lè ó sọ pé fowó lòun, ó sọ bóyá padà gbàgbọ́ ṣáà mọ̀, ó sọ fún
Ó ti gbowó, torí ẹ̀ ló ṣe ń sọ, àwọn ló ń ṣáàjì Kàrímọ́ lábẹ́lẹ̀.
Ó sì èmi dẹ̀ sọ fún ẹjọ́ tó sọ fún mi pé Kàrímọ́ fowó lọ ẹ̀. Mo ní kò fowó lọ èmi rí. Mo ní kí ló dé, kí ló rí tí ò fi fowó lọ mi tó fi jẹ́wọ́ sórí pé orí pé ṣẹ́ wà lára títì ẹ̀. Ó mọ̀ pé mi dúró tán ni ò ṣe fowó lọ mi. Bóyá o gbà lẹ́yìn ló ṣe fẹ́ drag. Ìjọ tó sọ pé ẹ Kàrímọ́ sọ pé host mẹ́rin lòun fún lówó. Mísíkì yẹn sọ pé, "Ah, Kàsálà máa tó bọ̀, I been waiting for this day. Host mẹ́rin ni Kàrímọ́ fún lówó." Àbí wèrè ni ẹni? Ṣé mo wà lára onídọ̀tí tán máa tí Kàrímọ́ máa lóun fún lówó ni? Gbogbo èbú tí Kàrímọ́ bú láti jọjọ.
Kàrímọ́ gan wojú.
Rárá, àràbùtẹ́rà náà lòun náà sọ. Wọ́n kówó jẹ, wọ́n ní Tẹ́mi kówó jẹ náà. Olórí sọ pé Tẹ́mi kówó jẹ. That's the only thing she is able to speak about Tẹ́mi láti ibíjọ́ wo, láti last week. Àbígbà wo ló ti jáde? Ẹ̀yin olórí burúkú dédé. Onídọ̀tí bíi tiyín lẹ́rù pé mi jẹ́ ni. Ìjọ tó bá tún ti bí ẹ̀dá tán bí 27.
Bẹ́ẹ̀ lẹ́yìn ń pààrọ̀ orúkọ, ẹ̀ ń pààrọ̀ orúkọ Happiness.
Mr. Cindy, ẹ jẹ́ mọ́ bínú sí mi, kò ń ṣe fault mi. Ìgbà tó rí ẹ̀pọ̀ àwọn olórí burúkú lolú ẹ̀ borúkọ jẹ́ lẹ́yìn bá jẹ́ orúkọ ńkọ́.
Ẹ ṣáà tún gbàdúrà pé nǹkan tó ń jẹ́ Happiness kó má tún lọ ṣe nǹkan tí yóò ṣe.
Ó má tún lọ ṣe nǹkan tí ò dáa. Màá yá níbi orúkọ ṣọ́ọ̀bù mi o. Màá yá níbi orúkọ ṣọ́ọ̀bù àbí orúkọ host. Tí host bá ń jẹ́ tèmi
Mo fún yín láyè, ẹ yé orúkọ mi, ẹ yé orúkọ mi. Ẹ lórúkọ mi, mo fún yín láyè.
Màá tẹ̀ máa yá níbi orúkọ host, èmi máa jẹ́ official.
Ó máa ṣe tán, ó tún ní Tẹ́mi lo candle ni, ó sọ àwọn èèyàn mọ́lẹ̀ ni ò jẹ́ kán wá sí platform ẹ lè imagine.
Olóṣì ni.
Bá ilé bẹ̀
Nǹkan tó ń ṣe wọ́n fi ń búyàn.
Ó ti korí wọn má bẹ́ẹ̀ ni lọ́ọ́ ṣe lọ sí platform ni lọ́ọ́ ṣe takú sórí platform ẹ̀. Can you imagine?
Nǹkan tó ń ṣe lọ́ fi ń búyàn, nǹkan tó ń ṣe wọ́n máa fi ń búyàn.
Ẹ lọ jókòó ranù náà tẹ́lẹ̀ ṣe peacemaking. Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ mi o, torí wèrè ẹ ti fẹ́, ó ti bú yín sí pé ẹ sọ fóun pé for what nonsense, ẹ sọ fóun kóun apologize. Kò rò pé ẹ má jẹ́ sọ̀rọ̀.
Ẹ má ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Àwọn tó ṣe peace ó normal, bóyá yẹ kó ṣe lọ́ ṣe. Òun lọ́mọ òṣì, ọmọ Ọmọ ìyàtọ̀ ọmọ pọ̀ ló ń kó bá yẹ.
Ẹ wá àkọsàjẹ èèyàn tó bá fẹ́ ṣe peace pẹ̀lú, tẹ bá fẹ́ sọ pé kó ṣe peace, ẹ máa kọ́kọ́ wà àkọsẹ̀jayé ẹ̀.
Bó ṣe jẹ́ kéèyàn ṣe nìyẹn, ọmọlúwàbí tí ń ṣe nù.
Ẹ ṣàfẹ́ kí ó kó láwọn èèyàn ni, because tírú eléyìí bá tún wọ any other place, ó tún máa forí burúkú ba bẹ̀jẹ́ náà ni.
Àṣírí àtúntún náà ni.
Ẹ mọ àkọsẹ̀jayé àwọn èèyàn kẹ́ tó máa sọ pé kán wá ṣe peace.
Àṣírí wọn máa tún tú náà ni, àṣírí alábòsí, àṣírí wọn máa ń tú náà.
Ẹ jọ, ta ló
Nígbà tó wà lẹ́nu láti fi ijọ́ 4 nísìn.
Wọ́n ní tó bá dé, wọ́n máa play ẹ̀ fún yín kẹ́ gbọ́ nǹkan tó sọ fún ara yín, gbogbo yín.
Olófo ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀, olófo.
Mo à
Ẹ pẹ̀lẹ́ wá fà á máa kẹ̀sí o.
Pátẹ́mì ní ọmọ Mushin làwọn. Mushin lọ́bí èmi gan sí omi Mushin mo kọ́kọ́ mu. Ṣé ti ní pé combination tó wà lára mi ò dáa rárá? Èmi kan ọmọ ọba, èmi kan ọmọ Mushin. Ayé yìí máa bàjẹ́ sí mi lọ́wọ́. Ẹ ní ṣoríire, ẹ ní kú pé ẹ ní kú síbi táṣọ yín bá wà, ẹ ní jèrè ká yẹ yín láyé yìí. Ẹ̀yin kìíní burúkú tó yẹ kọ́ lọ. Bẹ́ẹ̀ bá tún láyé yín wá wà láì táyà mọ́ òlu ẹ̀ lẹ́ máa yà ẹ̀ lè yèèyàn láyé. Ọlọ́run ìgbọ́dọ̀ fi yín sípò èèyàn táyà mọ́ òlu ẹ̀ òun kẹ àbí kẹ jóye bàtà Dunlop tó máa ń wọ̀ yẹn tó máa wọlé ayé yín ta sílé ayé yín máa ta
Bàtà Dunlop yẹn ni o. Táyà mọ́ọ̀lù ẹ̀ sì wúlò.
Ẹ̀ẹ́, ṣé pé Dunlop ní ká bá wọn gbàdúrà sọ́lọ́ nǹkan yà?
Dunlop nìkan yà. Dunlop.
Baba God, láti ẹnu wa to your ears, Baba God, wọ́n ní táwọn wèrè yẹn bá túnlé ayé wá, wọ́n ní Dunlop slippers ní kẹ́ sọ wọ́n di ẹ̀ má sọ wọ́n dé èèyàn.
Wọ́n lè ké kan wà ń bí. Josie King, wọ́n lè ké ní ẹ́. Olófo.
Olórí burúkú ẹ o, where are thou? Ó dà pọ̀ sí mute.
Wọ́n ti mute ẹ̀. Olófo.
Lágbájá.
Ẹ káàárọ̀ lágbájá. Ṣe wà ṣe sùn dáadáa?
Sherry, I just want to say Màá tó bẹ̀rẹ̀ iṣẹ́ sí.
Àbúrò paracetamol ṣá.
Sherry, one of the greatest mistakes tá a ṣe nínú platform yìí ni pé ìgbà tí Sister Temi fẹ́ sọ̀rọ̀ lọ́jọ́ sí i, for us to be telling her ó ti tó, ó ti tó, òun ló result sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. When you confront a bully, psychologically you'll be fine, and two, the bully itself ó máa mọ̀ pé wá o, eléyìí ò jẹ́ ẹni tí mo lè bully mọ́, eléyìí tí ó ti ń tó level mi o, and things like that. So that's I'm going to tender my own apology for that. Actually saying Sister Temi should ló ti tó ń gbà yẹn kíní kan, because these people, they would always continue if you keep quiet. If you keep quiet and don't do anything, they will be like, "Ah, ọlọ́rọ̀ mi ni, tí wọ́n ti sọ fún báyìí, tí wọ́n ti fún gbàgbọ́ báyìí, á lọ." Ẹ mọ bí ajá ṣe máa ń gbé ìrù ẹ̀ sábẹ́ àárín ìdí ẹ̀, bó ṣe máa sá kiri nìyẹn. So when you stand against a bully, yes, the bully would actually know that, oh, wow, ó ti ń tó stage rẹ pé èmi náà, I have to keep short. I have to keep short and ó dà pé èmi gan-an máa bully nsìn. So there's no
Beauty by Chocho ṣó wa bẹ́ẹ̀.
There's no religious body tó máa sọ fún yín pé you should not stand against bully. Please go and ask your pastors, even your imam. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn pé àwọn èèyàn tó bá ń bully èèyàn, are you expected to respond to the person? They will tell you yes, there must be a time you have to respond to the person so that the person would keep quiet. Christianity would not have spread in the world if the Christians, the church fathers didn't stand against oppositions, idolaters, and things like that. Bẹ́ẹ̀ náà ní Islam náà. There was a time they were persecuting Muslims tó jẹ́ pé yes, the verses of the Quran were now telling the Prophet, "Go and fight them. Go and fight all these people persecuting you." There's a time in which you have to stand against people that are oppressing you. Okay, if these people have been doing this thing for months, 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 and somebody has been saying, we're like, ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ kó ṣe tán, ah, nígbà wọn sọ̀rọ̀, everybody come along lọ. There must be a time you have to confront them if they don't keep quiet. If they continue their misbehaviors. Then so when you come again and say, starting music, no, it's not. Because let me give you a verse of the Bible for the Christians. Let me give you a verse of the Bible for you to ponder on.
And for you to think, to also know that what is happening to Mercy today is not something that hasn't been ordained for her. It has been prescribed for her, not by, say, humanity or so. Spiritually, it has been ordained for her. Where you see Temi's platform today is a thing of grace. Is a thing of grace. Sometimes we started, less than 50 were watching. There was a time we were going to 100. There was a time 150. There was a time 200. Now, at those song, you'll be seeing 300 people, 400 people watching. It's not because, it's not by our grace, it's not because of, say, Amoroso, but it's because people are like, these people make sense. They are standing for the truth. They are standing for a widow and for the child that lost his father. And they are doing these things by trusting the justice system. They are doing these things with one mind. They make mistakes and they correct each other. She may make mistake in by the sister Sorry, correct me. Lovingly and even privately, she'll do the same thing to me. And I'm very sure she does the same thing to her. She's not perfect. She has her own these things. And when we talk to her, she changes. But when we see other people, that's why you see all of us here saying that what you people are doing against Sister Temi is wrong. You are abusing Sister Temi's husband. I have spoken to him on video call. 10 years of marriage, e be like chewing gum. Sọ pé tó bá fi chewing gum sára nǹkan tó bá ṣe ń tẹ̀léra wọn káàkiri. Ọjọ́ ẹ̀kọ́ ni mo wá tí mo fi ń ta sáyẹn pé èyí fi àwọn ọmọ sílẹ̀ ilé ẹ lọ́nṣẹ́ ọ́ ni mò ń ta. It shows that what I saw was like a bond, like ṣé mo, it's like a relationship that is just like ẹ ṣẹ̀ṣẹ̀ marry. Ẹ yẹ kẹ́ mọ bí àwọn ọkọ àtìyàwó ṣe máa ń ṣe tó bá ṣẹ̀ṣẹ̀ marry, tó máa máa glue ara wọn papọ̀. Tó kẹ́ sọ pé àwọn lè ti bímọ. They spent years together. They are now friends of each other. Pé wọ́n wá ń tẹ̀lé ara wọn káàkiri. Look at the man smiling behind the camera, wanting to talk to the friends of the wife. Àwa lórí kíní lọ́jọ́ yìí náà, and I was just like, is this the person? Wọ́n tún sọ, wọ́n tún rí ẹ̀rí wọn ṣe tí wọ́n kọ́ because of wọn bá I was just like, this is Sister Temi. The man was just all over her and things like that in a loving manner. And that's why she's even trained the challenge now, bring out your husband. If you think your husband loves you the way my husband loves you, bring him out. Let us even see the chemistry between both of you. The kids are very okay. Look at a husband even saying that, oh, before my own parents come, bring your own parents to Canada. Èèyàn kan wá gbé ìyá ẹ̀ wá, ẹ wá pọ́nlé because she spent $2,400. How much is that? Kolani SBM, I've not started anything, but I'm only trying to clear the air that, see, people saying that she should stop, or people saying something should stop. Please, it's not the time to stop. It's the time to even tell her, pour out your mind, empty that cup, empty that cup of your thoughts. Of they've been pulling you for 4, 5 months. Empty that cup. If you don't see your mind finish today or tomorrow, ọjọ́ Sunday, we go and ask for forgiveness in church. Pé okay, tó bá jẹ́ pé mo ti ṣọ̀rọ̀ sọ, Olúwa dáríjì yàn, but let her speak her mind. How many of you can tolerate it that ìyá ọkọ yín, bàbá ọkọ yín, ọkọ yín wọ́n gbé picture jáde, or wọ́n máa kọ́ RIP sórí àwọn ọmọ yín? How many of you can endure that for one hour? Talk less of days and months. How many of you? And you're coming here to say, ó ti tó, ó ti tó. She what's the sọ̀rọ̀ sí mi? I now thought about that thing. Dr. Starting sọ̀rọ̀ pé, Mr. Nítorí wọ́n gbé àwọn tí ń sin yẹn. I now thought about that thing like, of course, why am I even hiding my face? It's because of this. I don't want it for my family. And they've been dragging this woman for months. Not just Sister Temi, Chubimi is there too. So many people are here. I can't see just Beauty by Judy. They are all here. EC10, Olori Production. There are so many people they did this thing to. But if you don't call them, if you can't go to their own platform and tell them to stop, but we are telling them now and standing against their bullying, why should you tell us to stop here? Why? Why are you telling us to? Why didn't you go to their platform and even unfollow them in multitude? Unfollow them in multitude, tell them to stop, and if they don't stop, unfollow them and start reporting their page. But it is this page that does not even bother about them, that we focus on our own objectives. That is the one you started flagging. Look at the kind of Look at the kind of recordings they are playing for you. They are saying they are supporting a girl, yet they are wishing her to be jailed. They are talking about her dresses. No, she is an inquest a party house that you just go put on your best dress, ẹ máa fi ẹ fi makeup sójú, ẹ fi nice human hair sórí. You put on your best clothes, best perfume, ẹ máa lọ síbẹ̀. No, this is a place that people want your downfall. They want your downfall, and they are not even supporting. They are supporting people that bullied Mohbad when he was alive. So when we are now standing our ground, when you see that I said, see, Sister Temi, mo fi orí ìyá yín bẹ́ẹ̀ pé don't stop what you are saying. Do you think I don't know what I'm saying? It's not like I am this violent person. No. But it is time that you have to, there's a time you have to stand against your oppressors. It happened to Jesus Christ. It happened to Prophet Muhammad. So if you are a Christian or a Muslim and you are telling her to keep quiet, it means that it is abusi. If you can't go to her own platform and tell her to keep quiet, tell her to stop everything she said for months. You didn't unfollow her, you didn't report her to TikTok, but you are coming here to say Sister Temi to stop Abusi, because you're only doing it to one part, you're not going to the other part to caution the person. Because what you are doing now, at least to Newton's laws of motion, says to every action, there is an equal and opposite reaction. Why didn't you stop the action before the reaction started? Why didn't you stop the action before that reaction, before the reaction you are seeing now? Why didn't you stop that action from happening? So let the reaction happen now. If you mix hydrogen and oxygen, you should be expecting water, or you should be expecting hydroxide. You should be expecting something to happen. I'll come in. We're going to
Yeah. You are yeah. But we go there yesterday, say what they try to
Mr. Dawa, ẹ má gbàgbé o wípé ó tún fún àwọn èèyàn platform kọ́ máa bọ̀, kọ́ wá drag àwọn parents mi lórí platform. Àwọn team Josie, wọ́n tún drag mi, wọ́n lo picture àwọn ọmọ mi, wọ́n lo picture àwọn bàbá ọkọ mi, ìyá ọkọ mi. Ó tún ní kọ́ lọ pè wọ́n wá wípé àwọn viewers tán níbẹ̀ yẹn ò pọ̀ tó òun ní enough viewers níbẹ̀ yẹn, kọ́ máa gbé wọn bọ̀, kọ́ wá lo platform òun. Kò ní yẹ MFM. Ó tún rògòlò mọ́ láyé, òkú ẹ máa parẹ́ máa yé ni.
So when you people come here to say she should keep quiet or it is okay, can you face what she faced? Ask yourself that question. If you can answer that question, if you can answer that question, then we know you have a say. Ṣé ọ̀rọ̀ tí mo sọ sí ẹ̀ ń sìn, ó ti fi sọ̀rọ̀ sí mi rí ni o. I now thought about it. Ọjọ́ yìí, Sister Temi sọ, orí platform náà ti sọ ní, Mr. Dai, it's because you were not dragged, your parents were not dragged, your children were not dragged. People thought I would be upset that day with that statement, but I thought of it and I was like, hey, òótọ́ mà ní àǹtí yìí sọ. Èmi máa ń bójú mi látọjọ́ yìí. Ẹni ó máa gbórúkọ ẹ̀ jáde ní her full name, everything, her Facebook page, èmi deactivate Facebook page mi because I don't want people to start bringing my own family. Wọ́n dẹ̀ lọ sínú Facebook gbé gbogbo wọn, wọ́n tún ṣe before and after. Wọ́n ṣe, wọ́n gbé daddy wọn jáde, wọ́n gbé mummy wọn jáde, wọ́n gbé bàbá ọkọ wọn jáde, wọ́n gbé ìyá ọkọ wọn jáde, wọ́n gbé ọkọ wọn jáde. To an extent that they were saying some negative things about her husband. Nǹkan tí ò ṣẹlẹ̀ kátẹ̀sọ́pọ̀ ọkọ wọn sì kì í gbà yẹn. Let's just imagine ọkọ wọn sì kì í gbà yẹn. Ṣé kò ṣe àdúrà ló yẹ kí ẹ máa sọ fún ọkọ náà? Tó bá jẹ́ pé ìyàwó ló ṣẹ́yìn, kí ló mú ọkọ tẹ́lẹ̀ ló jẹ́ pé ọkọ wọn lè kẹ́ máa bọ̀? So they've been doing these things for months, and we are now having a reaction now. You are not telling the reaction to stop. Is it possible now? Ẹ lè fi iyọ̀ sómi kẹwàá expect pé omi lẹ máa mu náà. Omi iyọ̀ lẹ máa mu now. That's the reaction. So don't just go there. So my own dragging, I'm not even bothered about it. But pé ṣe rí, if tẹ bá rí pé a máa ṣẹ̀fẹ̀ bí bàbá máa ń ṣe kíní kan kíní kan, I usually learn from people o. I learn a lot from people. Tó bá jẹ́ president ni, I was a very calm person before. President, I learned how to respond to bullying. I learned how to respond to pé as they come, reply it. Don't let it stay in your mind. Because once it stays in your mind, oh boy, oh my, build up something in you. That is what I see President as. As they come, ó yá, ó dàbí table tennis, bí ẹ̀yìn ẹ ṣe ń bọ̀, dá padà, dá padà ni, so that kò ní build up sínú ayé ẹ̀. That is who I see President as. People only say that kíní kan kò gbọ́ kò gbà ní President. I love her that way. So that the stain will not, kò ní wà lára wọn. She is not going to hold any grudge pé, ah, o sọ 10, èmi á sọ 1, no, 10-1 yẹn, no, 10-10 lájọ máa fúnra wa. That is who President is. So if Sister Temi is doing it, forget it. Let her say it. Ẹ kó sọ kó tọ́nù. So many people I learn things from, truly me, bóyá bó ṣe rẹ́rìn-ín, and she would even be angry and she would be laughing at the same time with it. That's another quality. Ṣé Pythagoras ni? I see it is. I learn patience, I learn maturity from that man. Ẹ gbàgbé bá ṣe máa ń ṣẹ̀fẹ̀ níbà. I learn patience, I learn wisdom, I learn àgbékalẹ̀ ọ̀rọ̀, how to presentation of facts, presentation of ideas, of your opinion, and make it educative. I learn it a lot from Pythagoras. Àwọn àti benevolence, àwọn àti Olúwatósìn, àwọn àti Ọ̀túnba. I learn so many things from so many people here. Comment section, you are not left out. The way and manner you guys mix humor, facts, sense, and even how you, like, there's a time we play in the comment section, there's a time we get serious. I learn things every day here, and that is what makes Temi's platform. Temi did not expect her platform to be like this. And that is why whenever we correct her, she listens on time. Wọ́n sọ pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lánàá. Ìyá Mohbad sick last year. Wọ́n gbé veterinary doctor kan lọ sọ́dọ̀ ilé mọ́. If it were somebody like MFM, she was not going to call people around her. Bí ẹjọ́ ẹ wá sáré bá ń dá sí kìíní, she wants to be the spearhead. Pé èmi mo ṣe, èmi mo ṣe. Sister Temi had to call everybody. That's it. Kò tó 5 minutes. Immediately we called her pé ẹ wá o, máa lọ sí bíbá yẹn, mo rí kó báyìí. She called pé ẹ jọ, ta ló ṣe kí, ta ló ṣe kí, ta ló ṣe kí? And we said, "No, we don't know this person." So please and please, don't think it's a thing of disrespect pé Sister Temi ṣe ń continue ọ̀rọ̀ pé she's still dragging this person. She called for it for months and now she's seeing the reaction. Ẹ̀yin tẹ́ wá sókè, tẹ́ try láti preach peace. Don't think it's a form of disrespect. For me to even say that please continue, it is not a disrespectful thing. It is not like I love violence, but there are some times ẹ lè ní ọmọ kékeré kẹ́ mo lọ sí school kọ́ máa nà án school. Ọjọ́ kan lè máa kọ́ ọmọ yẹn náà pé ìwọ náà ó tó ara ẹ ṣe, ó yá, lọ lọ wá, ìwọ ló máa gbèjà ara ẹ fúnra rẹ. Stand against your bully, your bullies. So please allow her to express herself. Tó bá ti tó ẹ, àwa náà la sọ pé ó yá, Sister Temi, ẹ gbójú mbẹ ẹ kíní kan. Èmi dẹ̀ ti sọ, ó lè tọ́jọ́ Sunday o, tó bá fẹ́ lọ sí church la máa ní ó yá, ó yá, ó ti tó. But for now o, as e dey hot o, abeg, make nobody come beg anybody for here. Abeg, na beg I dey beg. We don dey beg you now. We dey beg una, abeg, make nobody beg anybody for here. Tó bá di ọjọ́ Sunday, èyí Friday sí, èmi máa lọ ṣe astagfirullah. Tó bá di ọjọ́ Sunday, Sister Temi máa lọ sí church, Olúwa dáríjì. So ẹ jọ̀ọ́, let us express ourselves. If we don't, ẹ kàn fún kinní ní future date ni. Ẹ yẹ ká ṣe gbàgbós wa ń sìn, ẹ yẹ ká ṣe gbogbo ẹ̀ sìn, ẹ yẹ ká ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. I'm going to leave my spot now because I know other people want to come. They very soon níbi iṣẹ́ ẹ̀rọ wọ́n ti ń pè mí. I need to go somewhere now. Sister Temi, Go on song, Chubimi, go on song, Sister Cindy, everybody, go on song, àwa lẹ́yìn ẹjọ́ anybody. Wọ́n lè bú mi o, but Pythagoras, that man, I respect him and I learn from him a lot, a whole lot. Wọ́n ò lè bú wọn, wọ́n ò lè bú Ọ̀túnba, wọ́n ò lè bú Ọ̀pẹ̀lọ́lúwa tó sí ẹni wíyẹ tí mi ní sọ̀rọ̀ ẹ lè bú àṣà náà kí ni kò bọ̀ sí ibi kọ́ Pythagoras lè wá bíbá ká máa ṣe ẹ̀fẹ̀ wa o. Pythagoras a lè máa ṣe o, but if I hear it outside, I will come for the person. Ẹ jọ̀ọ́, nítorí náà, that's all I have to say. Sister Temi, ó dàbọ̀, over to you.
Ẹ ṣé o, what a day to be. So, ẹ̀yin èèyàn mi, we open this Violence Day in the name of the Father, the Son, and the Holy Spirit. Ọ̀gá mi, ẹ tú sílẹ̀, àwa ti délé mi.
Amen. Amen. Adéláìdé ń bolo wà. Mo fẹ́ save sport yẹn torí ó ti wálẹ̀ nǹkan yẹn, ó lóun ń bọ̀ sọ mọ́mí Adéníkè wa. Ah, happiness, wọ́n ti di wọ́n ti wọ́n lọ́ọ́ jẹ́ kí n rántí pẹ̀ tí change orúkọ. So, president ṣe ti délé.
Ẹ̀yin náà kọ́ ní Àjàlá ta ń nà. Ẹ jẹ́ kó lu ẹ̀ mọ́ ṣe ń di orúkọ bí nǹkan mi.
Ikú bí wọ́n ti ń fi mo dákú ṣeré lọ́dọ̀ tẹ̀yìn ẹ̀ ń gbàgbé nǹkan ni.
Mi gbà.
Ẹ látẹnumọ́.
Àìdé yẹn. Orun yẹn gan tún kù mí, mò ń ranjú ni. Mò ń ranjú ni.
Ẹgẹ ń play ẹ̀ bọ́ ẹ ní fáànù mi, màmá ẹ máa gbóhùn fáànù mi o, torí mo fẹ̀bùn sí fáànù ní orú yẹn pọ̀.
Wàhálà.
Wàhálà, wàhálà, wàhálà.
Wàhálà, wàhálà, wàhálà o.
Mo láti ìjọba ọ̀run ọ̀sẹ̀ yìí.
Liars fi mí sórí fún pẹ̀lú ẹ̀ tó fi dọ̀rọ̀ yẹn rú. It was even liars that yelled at you pé
Ṣé Vitamin B ló ń lo ẹ o?
No, don't worry. Don't worry.
No, I can't say it.
No.
Ó ti dà bẹ́ẹ̀.
Ó ti dà, ẹ jẹ́ kó lò fún mi, no, kò matter. Justice for Mohbad ló kẹyẹlé for Mohbad.
Vitamin B, why is this conversation important? No?
I don't know. I don't even want to have a conversation with her.
You guys can have this conversation behind closed door if you think it's resolvable.
No, not anymore.
but like,
No, it is not resolvable. We don't have to have it in private. No, we don't have to have it in private.
Ọlọ́run ò ní jẹ́. Mistake.
Mistake. My point is, if you cannot respect her, because whether you like it or not, there's a way you used to address her. So, like, if you feel like you cannot address her on that same level, then you cannot address her in public, because right now you're coming across as disrespectful, whether you want to hear it or not. You cannot address anybody to consider like boy torí ẹ wá ń jà, you cannot come on the platform and disrespect her.
I will respect you.
That's not okay.
Èmi àti, let me tell you, èmi àti ẹ̀ ń jà. Because ìjà oníjà ló fẹ́ gbé ìjà.
Everybody,
For me, anyhow you want it.
For a minute. Can everybody please mute for a minute, Ejo? If you want to explain it, explain what you give the explanation. But the way you're giving your explanation right now, you're coming across as very disrespectful, and this is not okay. Èmi lè bọ́lẹ̀ kẹ́ni conversation yìí, but I just don't want to sit here and you are talking to us if you're talking to a child. Don't do that, please. Explain it. Let's get it over and done with if that's what you want. If you want, you feel like she deserves an explanation, or you think they've misconstrued you, fine, explain it well. But like we are saying,
I'm not saying anything. Please, moderator, stop muting me. Mi ò sọ̀rọ̀ now.
I don't even want to have conversation with Mystic at all.
You don't have to hold on. Yes, it's fine. Mi ò ní that to say anything. Honestly, yes, I'm not trying to defend myself. Sister Befe.
But you won't keep her here.
Mi ò try láti, no, I'm not here to defend myself.
Okay, good. If you want to come out of you, then you don't have to say anything.
Ẹ wo ẹ fọ́ra yín lójú, èmi wá ṣe
Osha, no, Osha, má ṣe yẹn.
Hold on, Osha, hold on.
Mystic, go ahead. Explain your parts that you want to explain to Vitamin B. Go ahead and explain.
All right, I will. Tó bá ní pé kí n respect with that school, I can do that. Vitamin B, ọ̀rá mà, ẹ kálẹ̀ mà. Ẹ rọra sà.
Lóògùn kú ọmọ.
I will respect you, yín ó ṣe big deal.
Ìgbà tí mo ẹ máa bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ń sìn, ẹni ẹ gbọ́ pé mo sọ nǹkan. Vitamin B, iṣẹ́ yìí kọ́ lè da gbogbo ẹ̀rú ni. Ẹ̀yin lẹ ń lọ síbi tẹ lọ́ rojọ́ fún bí, ẹ̀yin lọ síbi tẹ lọ́ rojọ́ fún tọ̀hún náà. Gbogbo nǹkan tó dín sí ọjọ́ yìí nìyí, ẹ̀yin lẹ wà ń bẹ̀ náà. Gbogbo ọ̀rọ̀ tí ó leak síta ń sìn pẹ̀lú liars, ṣé ẹ̀ sí bẹ́ẹ̀ ni? You were the same person. Ẹ máa lọ bá liars sọ̀rọ̀. Ẹ pé ìgbà kan lè máa di yọ̀pọ̀ yọ̀pọ̀ yánmayánmá.
Lọ burúkú ní alábàáwọn.
Tí wọ́n ṣì ń try láti sọ pé okay, àwọn miss this or miss that. Ẹ mọ bẹ́ẹ̀ máa ń bá mi jà náà, àbí ẹ mọ tẹ́ ṣe máa ń bá mi jà? Nǹkan tó jẹ́ pé ó lè sí èmi àti ẹ àfi wá, ẹ má bínú, sọ̀rọ̀, ẹ má bínú, tèmi àti yín fi wà ní ibi báyìí ní ọjọ́ ìní, it was because ìjọ tí wọ́n call me out on tennis platform, I never wanted to do anything. I decided to let it go. But ẹ̀yin fún ara yín, Vitamin B, lẹ́ sọ wípé ṣé mo kàn máa jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn ni? Àìrọ́ o, mi ò kàn nígbà kó lọ bẹ́ẹ̀ yẹn o. À mistake, o gbọ́dọ̀ bọ́ta sáyọ̀fẹ́.
Mistake. Sorry, host, má bínú.
ẹ Land now.
Host, jọ torí Ọlọ́run, má bínú.
Ẹ jẹ́ land, ẹ hold on. Vitamin B, má gbọ́dọ̀ mọ́ mi lẹ́nu.
Ẹ jẹ́ kó sọ nǹkan, ẹ jẹ́ kó ṣàlàyé.
Abẹ́fẹ́, I will not let this happen.
Ẹ jẹ́ land, ẹ jẹ́ land, ẹ má gbọ́dọ̀ mọ́ mi lẹ́nu.
Tí Mistake tí ó bá jẹ́ kí àwọn tí mo sọ ọ̀rọ̀ yìí tí wọ́n wà bẹ̀, because I know Mistake want to set me up with this.
I am not setting you up.
I don't know. Let me tell you, these liars have come out. Mistake, mo ti mọ irú èèyàn tó jẹ́, mo mọ irú èèyàn tó jẹ́ dáadáa.
Vitamin B, Vitamin B, ṣe fẹ́ gbọ́ mi? I don't want this to be a banter between you and her. That's why I want you to give her room to say everything she wants to say, and then you say what you want to say. At the end of the day, I think everybody will believe what they want to believe. And the truth is, no one owes anybody an explanation on this space because we're all adults. You can say whatever you want to say. Nobody's feeding anybody. So please, mo fẹ́ kó freely express nǹkan tó fẹ́ sọ, kó sọ délẹ̀. Then we'll give you space to say. And Mistake, oh, gbọ́dọ̀ bọ́lẹ̀ tí Vitamin B bá fẹ́ sọ tí wọn.
No, I'm not. I'm here.
Ó ṣe àwọn gave me
I'm not going anywhere.
Okay, oya, go ahead. Oya, go on. Vitamin B, this is not a banter, please. Ẹ ṣáà ẹ jẹ́ kí Mistake sọ̀rọ̀ tán. Oya, go on.
Okay, initially when the whole call out started, Sister Vife, ẹ mọ̀ wípé I used to be very cordial with Vitamin B, and then the day the call out happened, mo ní, ah, you know what, it is what it is. Ẹ jẹ́ kí n move on. Mi ò ní ìdásí lọ sọ pé bí a kò fẹ́ get back at anybody or whatsoever. I decided to move on, let's be real. But then Vitamin B was so pushing me pé, ah, ṣo máa jẹ́ kí Àyànfẹ́ kó sọ̀rọ̀ sí ẹbẹ̀ yẹn ni? And I was like, you know what, I don't have business with Àyànfẹ́. Like, it is okay for Àyànfẹ́ to have a problem with me, but I do not have a problem with Àyànfẹ́. Even ẹ jọ̀ọ́ bá mi wípé tí bá tiẹ̀ fẹ́ dá anybody lóhùn, àwọn tí wọ́n rán Àyànfẹ́ bọ́ta, àwọn ni mo máa dá lóhùn. And then I said, okay, tí bá tiẹ̀ fẹ́ dá anybody lóhùn, that it was gonna be Temi and Sister Abẹ́fẹ́. Tó bá pè Sister Abẹ́fẹ́ náà lọ́wọ́ sí mi, àwọn ni mo máa reply, that I don't have a business with Àyànfẹ́, because let's be real, I'm not much of a talker, and if I decided to say pé bí mo fẹ́ bọ́ta, mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa throw banters at Àyànfẹ́, mélòó ni mo fẹ́ sọ? Mi ò lẹ́jọ́ ń rò. As far as I'm concerned, Tèmi ló rán Àyànfẹ́ bọ́ta, so tí bá tẹ̀fẹ́ dẹ́ anybody lóhùn, Tèmi ni. And this Vitamin B was so like, oh, kò possible, kíníkan kíníkan, o gbọ́dọ̀ reply, o gbọ́dọ̀ reply ẹ̀. And I'm like, okay, you know what, it is what it is. So the second day tí mo máa lọ sọ́dọ̀
Ń gbọ́ o, gbogbo nǹkan tó lórí burúkú paná ojú kan yẹn náà máa ń sọ nìyẹn pé anybody tó sọ òun mi lọ, gbogbo èèyàn tó sọ pé kí n dákẹ́ fáwọn people yìí, mo máa gbé yín ṣépè.
Ẹ bá mi mọ̀ bóyá tẹ̀sán bá rántí, mo lè ní pé okay, alright, no problem, you know what, it is what it is. Mi ìtẹ̀ kọ́kọ́ fẹ́ join initially. I tried to call her, she wasn't picking up. I tried to call the rest of my friends, they were not picking up. Kọ́kọ́ pé, well, you know what, I don't want to, since everybody people not to call me out, let me just do my thing. So she was so insisting on it pé o gbọ́dọ̀ ṣe tiẹ̀ náà o, kìnìkan kìnìkan. And then when I went on the other platform láti lọ give my own explanation, I was expecting her, excuse me, to be there. And I think it was that night. No, it wasn't night. Alẹ́ lọ́dọ̀ wa ní ṣá, let me put it that way. Alẹ́ lọ́dọ̀ wa. Ni mo realize pé the Zoom call that happened, there was two different Zoom call. Mi ò bẹ́ẹ̀ tàbí fẹ́ bá rántí. There was one with Dawa. Mr. Dawa lọ initiate that one.
The other one was, I think it was me. Ó dẹ̀ kó ṣàlọ́ initiate the other one. The first one, Vitamin B, she wasn't really saying much. It was between she and MFM. MFM was insisting pé àwọn ò ní problem pẹ̀lú kíníkan kíníkan, kọ́ṣẹ́gbá kan, kọ́ṣẹ́àwó kan, ìgbàlákàwó kan. The second one that we Osha, I wasn't there. Mi ò bí ó ṣàrántí, mi ò wá sí Zoom yẹn. I ignored it totally. Because ìgbà tí mo máa gbọ́, wọ́n ní mistake mi sí kọ́kọ́, it is what it is, mi ò rántí ṣáà, mi ò care. But then when I heard Vitamin B was on that call, was on that Zoom call, mo ní, "Ah, kí ni Vitamin B tún lọ ṣe ní Zoom call yẹn?" Because she was not supposed to be on that Zoom call. Whatever was happening kò kan Vitamin B. So kí ni Vitamin B wà lọ ṣe ní Zoom call yẹn? Mo lè ní pé wo, I don't care, mi ò ríro. So later tí mo máa bẹ̀rẹ̀ sí gbọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ ní Zoom call yẹn, mo realize pé wọ́n ní pé Vitamin B ó sọ gbá wọ́n sàwọ́. Mo ní wò kò kàn mí, nǹkan kan tó bá sì wọn ní kálukú ní kí wọ́n sọ. So when I went on MFM's platform to give my account of what was going on, ẹ mọ̀, mi ò I didn't see Vitamin B or ẹ mọ̀ ìyẹn ṣáà, I mean, I don't want to go into, ẹ mọ̀, mi ṣáà rí Vitamin B. I ṣáà did whatever I wanted to do and then I slept off. So the next day, I think the call out with me was on Saturday, the 18th, Emishi was on Sunday, and then on Monday, me, I was just strolling on the street of TikTok. Somebody sent that thing to me pé à kí n gbọ́ ibi tí mo ti ń tackle àwọn tèmi. So when I heard, ìgbà tí mo máa gbọ́, mo tẹ̀sí fẹ́ kọ́kọ́ delete kìíní yẹn. So apparently, Liars wọ́n record gbogbo kìíní yẹn. So she now uploaded it. When she uploaded it, mo kàn pé ah, mo ti fẹ́ gbélé ọkọ̀ kọ́ ni pé máa gbọ́ lọ, máa gbọ́ lọ, máa gbọ́ lọ. Ibi tí mo wá sí ń gbọ́ lọ, that was when I now heard Vitamin B that was now tackling me. Èpè ẹ kìíní kan, ṣèbí kìíní kan ẹ ṣèbí ìfà bóyá tí bá lọ wá kìíní yẹn, tí bá lọ wá, I think I saved it, I can't remember, but I think, I don't know, me save it, but I heard everything Vitamin B said. Mo ní, ah, ṣé mi àti Vitamin B ní jáàtì ni? Me going on and me trying to explain my side of the story was even because of Vitamin B, because initially I wanted to let the whole thing go. Mi ò ní reason láti sọ pé bóyá mo fẹ́ bọ́ síta láti play certain voice notes. It was Vitamin B that was like, "Ah, ṣùgbọ́n o gbọ́dọ̀ bọ́ta ni o, o gbọ́dọ̀ jáde fáyọ̀fẹ́ ni." And if she could remember vividly, I was so mad at her, like, "Ah, kí ló tẹ ṣe fẹ́ kí n tákù Àyànfẹ́? Like, mi lọ́rọ̀ tí Àyànfẹ́ fẹ́ sọ, mi ò lè rojọ́ bẹ́ẹ̀ yẹn náà. I'm not much of a talker, so why is she now like trying to pinch me into talking back at Àyànfẹ́?" When I heard that thing, honestly speaking, I never said anything about it. It was more like she trying to bash me, trying to say this, trying to say all of that. Ah, mo ní nígbà tá a ń pè ní jáde ni, but because mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀, I decided to let it go. Mi ò sọ kankan. I didn't call her, I didn't call Zansi. I think that was on Monday. And then on Tuesday, Zansi called me and she was trying to ask me pé ẹ ń gbọ́ mistake, kí ló ṣẹlẹ̀ sí kíníkan kíníkan. I just yelled at her pé, ah, wá ṣé wáìnì mi ni tí mo mọ̀ kọ́kọ́ tí gbogbo yín ṣe. Like, I knew what every one of you did, but ṣé torí pé mi ò padà wá sí wá pè yín pé ìwọ sọ gbá, ìwọ sọ àwo, like, what are you trying to do? Kí ni nǹkan tẹ́ ń try láti ṣe? Ah, mo kàn ṣe kí ni, mo kàn para ni. And then I put a call through to Zansi and to Liars pé, "Liars, even if I didn't say anything, this is ẹni tó sọ nǹkan báyìí báyìí fún mi, and this is mo mọ̀ pé nǹkan báyìí báyìí." Apparently it was Vitamin B that told Liars wípé ah, no, it was Liars ń béèrè pé ta ló pè mí. Liars wanted to know báwo ni mo ṣe mọ̀ wípé àwọn wà lọ́dọ̀ Zansi ìjọ tí mo wá call wọn out. And then apparently Vitamin B ti sọ fún Liars, but Vitamin B ò fẹ́ sọ, and I told her straight, mo dẹ̀ sọ fún Liars pé it was Zansi that told me wípé nǹkan báyìí báyìí ni ó ṣẹlẹ̀, bla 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 bla. Àdẹ̀sọ́tọ̀ síbẹ̀ pé ah, ṣé pé mo dẹ̀ sọ pé mi ò fẹ́ sọ̀rọ̀ because I don't want to push anybody under the bus. Ah, gbọ́dọ̀ tí mi under the bus, and I chose not to say anything about it. Ah, Vitamin B, kílẹ̀ tó wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? So now
Hold on. Ká má bàa go far. So let me get a few things right. So recording tí wọ́n gbọ́ Lọ tí lórí Instagram yẹn tó ti gbọ́ àbí tí Liars record tó ti gbọ́ Vitamin B tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wà against ẹ̀, nǹkan tó bí wọn nínú nìyẹn.
No, ìwọ nìyẹn kò yé mi o. No, ibi tí mo ti ń play show gbogbo kinní lọ́dọ̀ MFM. Apparently, Liars recorded it. So ibi tí Liars recorded, nínú recording yẹn, Liars was on a call with Vitamin B.
Okay, they were on a group call. They were on a
They were on a group call, yes. And then if you remember vividly then, when you said I could be I can try to come back, I was like, ah, nah, because the Vitamin B, like I was trying to be loyal to and all of that. Mi mọ̀ bóyá ẹ rántí. So when I heard that conversation with Liars and Vitamin B, Liars was trying to tell her pé ah ah, jẹ́ kó sọ̀rọ̀ now.
So are you saying, hold on, hold on, jẹ́ ká yé, jẹ́ kó yé wa. So are you saying Liars accidentally recorded a conversation with Vitamin B?
It was accidental because she didn't know. According to them, èmi ò sí ń bẹ̀rẹ̀ o, ẹ má get me wrong.
Accidental record.
I wasn't there.
Ẹ máa bílẹ̀ lọ.
Okay, Mo ní fún ẹni pé before you go further.
I wasn't there.
Now, what were you trying to achieve when you asked Vitamin B láti parí ìjà láàrin wọn àti Liars? Was it just because you felt like you had done something wrong? Or you were information
Yes, yes. When I fell out with Temi, so I put a call through. No, it wasn't. What, yeah, I was on the phone call with Amana. Èmi ni mo pè wọ́n. I'm not gonna lie. It wasn't like she came to me. It wasn't like Vitamin B came to me. No. Èmi ni mo máa Vitamin B. Ẹ jọ̀ọ́ pé mo mọ̀ pé mo ti lọ ṣe àṣemáṣe like this.
Wọ́n recruit ara wọn, àwọn ọlọ́tẹ̀.
Mo ní
Àgbo fẹ́ẹ̀sì nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Nítorí ó ti bá mi jà yẹn, ó dẹ̀ mọ̀ pé mi àti Liars ò kì í sọ̀rọ̀. Ó wá bá èèyàn kan connect òun àti Liars papọ̀. Torí òun fẹ́ wá bá Tèmi jà.
Ṣé lady yìí tó máa ń record ara ẹ̀ ṣá láti máa gbọ́ ọ̀rọ̀ òṣì tó máa ń sọ?
And then I went there, and the of us start talking, ẹ mọ̀ èrò dẹ̀ ń pọ̀. Wọ́n dẹ̀ ní pé okay, you know what, ẹ má jẹ́ ká ṣe níta, ẹ jẹ́ ká lọ ṣe nínú ilé. And then that was when we, but that was when we.
Okay. Now, my question to you is, Mystique, for someone who you have a relationship with, somebody you consider your big sister, let's not assume that you now heard her in a conversation with somebody else talking about you. Don't you think the ideal thing to do is for you to reach out to her and let her know that, ah, sister, I mean, bye, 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 nǹkan tí mo gbọ́ kíní kan. Why didn't you use that approach? Why did you then just turn against her? Like, kí ló dé tó ṣe reach out?
No, I didn't turn against her, and then I didn't really have anything against her. I literally let it go. She's listening right now. Ṣebí ìgbà tí mo gbọ́ pé ṣebí recording yẹn lẹ gbọ́ àbí òun lẹ sọ?
Yeah, recording tó ń sọ yẹn náà ni mò ń refer sí.
No, I literally let it go. I never reached out to anybody.
So what then, So what then went wrong with you and Vitamin B? At what point did your relationship go bad?
When I heard that recording, I let it go. Mo wò pé tó bá ní pé kìkì tó máa pè again, another ọ̀rọ̀ tí mo máa yọ, and I don't want to go and I don't want to do all of that. I let it go.
So have you been abusing or bad mouthing Vitamin B on any platform?
The only time I did was on MFM. Since then, I let it. And now, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mi ò tiẹ̀ wá sọ kankan nípa ọ̀rọ̀ yẹn. Mi ò pe anybody, mi ò fẹjọ́ sùn. The only thing I did was I put a call through to kí lorúkọ wọn? This person, Liars. Mo ní there is this thing you uploaded on your platform. Please delete it. I do not want people to see that recording and they start dragging Vitamin B. Wọ́n wá ní à pé kò yí àwọn. Mo ní ẹ lọ delete ẹ̀ ṣá. So when she deleted it,
Gbọ́dọ̀ ṣe náà sí tó post nípa Wùmí killed Mohbad yẹn o. Ó ní òun ò understand, ó ní òun tiẹ̀, ó lóun ò tiẹ̀ mọ bóun ṣe post ẹ̀, olórí burúkú yìí.
They will let it go.
Ṣé machine yìí pè ọwọ́ ẹ̀ ni?
Irọ́ ló ń pa. Ìwọ kan fọwọ́ ara ẹ̀ post nǹkan tó tún kọ caption síbẹ̀. Ó wá kàn.
Accidentally, accidentally yẹn náà ló máa ń gbé
Alámàlà. Anything. Vitamin B was asking me pé ẹ èmi àwọn pè mí, mo ní yes, you called me, and then I called back, and then she said, oh, she was at work, ipa kan miss call ara wa. Mo ní ẹ pé yes, pé but èmi ò fẹ́ fọ̀rọ̀ yẹn gùn, pé wọ́n jẹ́ kọ̀rọ̀ yẹn lọ. So she was insisting on it. MFM ní I didn't say anything. I was just muted on the phone because I was taking care of my daughter. So Vitamin B was just ranting and ranting. Wọ́n ní bó ṣe wá ń sọ̀rọ̀ lórí pé wọ́n ní à mo wá on mute, wọ́n ní à Vitamin B, kí lè ń ṣe náà? Nítorí pé mi ò fẹ́ sọ̀rọ̀, nítorí pé mi ò fẹ́ sọ nǹkan kan, pípé torí gbogbo nǹkan tẹ́ ti ṣe. Alright, this is what I heard, and I kò ṣe pé bí wọ́n pé mo ní pé bóyá pé ti ṣe anything. It was just that recording pé We used to be cool, ah, ní Jackson. Even that thing that I went to did on MFM's platform, you were literally the one that pushed me to do it. Like, I didn't even want to do anything. Èmi ti gbọ́ pé wo, wọ́n ti kọ́ mi, wọ́n ti kọ́ mi, wọ́n ti ní pé let me just take my hell and move on. Mi ò ríro. Mo ní, but then you were pushing me to do this thing. So wọ́n ní ẹ pé kí ni gbogbo pálapàla yìí, kí ni gbogbo.
Èèyàn kan ní Sister Abẹ́fẹ́, Mystique said they are dating King Sheriff. She can't say that she's seated. Ìgbà tó rí ọ̀nà
No now, no now. Who's
Stop,
Ẹ stop, ẹ stop, ẹ stop, ẹ stop, ẹ stop. Kí ni problem yín? Ah, ẹ stop.
Mystique, go ahead.
So, sister Bebe, wọ́n ní so I think it was when Vitamin B was on the call with Liars and me. So Liars, apparently Liars said pé what's going on between you and Vitamin B? They were asking me questions. Me, kò sí nǹkan kan. And because I didn't want to talk about it, because I felt like tí bá ní pé kí n sọ ìgbà yẹn, ọ̀rọ̀ èmi àtúnyọ, eléyìí àtúnyọ, tọ̀wọ́n àtúnyọ, and I didn't want to deal with all of that anymore. Because apparently mo ti para fún, kí lorúkọ ẹ̀, mo ti para fún kí lẹ́yìn, kí ló pa ẹni yìí, Zansi. Mo dẹ̀ sọ fún wọn pé a pé ṣùgbọ́n mo pé ìlẹ̀ sàn kó bá bàbá ẹ̀ fún Zansi, but the fact that I chose to let it go, mi ní ṣé gbogbo yín wà mí ni nítorí pé mi kò fẹ́ ṣe platform ká bẹ̀rẹ̀ sí máa call all of you out for the nonsense you guys did, àbí pé ṣe fi ń pé bí wọ́n pé mi ò mọ̀ pé gbogbo nǹkan tí gbogbo yín ṣe, all the roles you guys played in all of this calling out of the thing. But you know what, it is what it is. I'll take the blame, I'll take the fallout and then dead it. But Vitamin B was so ẹ mi ò ṣe nǹkan kan, mi ò ṣe kíní kan. Mo ní ah ah, ibẹ̀ ni mo tún sọ pé òkè mo gbọ́ nǹkan báyìí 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 nínú recording nìyẹn. But then tèmi ṣe sọ tán, Vitamin B now was tackling Liars ń pé ẹ bí I don't know, I think bóyá kémi tó join kọ́ yẹn, kó tó fi mi sórí kọ́ yẹn, bóyá wọ́n ti jọ ní argument. So according to Vitamin B, she said she has seen that ipe post yẹn tẹ́lẹ̀. Wọ́n ní ọ̀ràn tí rí post yẹn tẹ́lẹ̀, àwọn nǹkan ọ̀sán kankan ẹ kíní kan kíní kan wọ́n náà pé tẹ́ bá ti rí tẹ́lẹ̀, so kí lè tẹ́ wá ń ṣe láti máa sọ pé bóyá pé ẹ ṣe nǹkan kan pé èmi àti yóò ní jáde now. If you had any issue with me, you could have just addressed it with me. Ẹ dẹ̀ sì bá mi sọ náà, àti sọ̀rọ̀ nípa ẹ̀, we would have actually dead it.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́, please.
Let me land o, please.
Ẹ jọ̀ọ́, No, please.
Ẹ jẹ́ kí n land.
Ọmọ yìí.
Oya, Mystique, round up, 2 minutes, round up, round up.
Won't take long.
Round up. Wo lọ́bì jẹ́ kórìí ẹ̀ pé o, ibi tí Mystique ti ní mò ń fẹ́ yàn kan yẹn, ẹ lọ wá recording yẹn wá o.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kó
I don't want to hear that she said and you now say you don't have the recording. I want to know, I want to hear her voice. Kí n gbọ́ pé ó sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Oya, Mystique, round up, 2 minutes. So that we don't have
Ọ̀rọ̀ yẹn ṣá, ọ̀rọ̀ lọ́rọ̀ yẹn ṣá, to cut the long story short, níjọ́ yẹn lórí kọ́ pẹ̀lú Liars àti Vitamin B, àwọn méjèèjì jọ tẹ̀ síra wọn lójú. Ọ̀rọ̀ yẹn ó dẹ̀ dead bẹ́ẹ̀, mo dẹ̀ rọra ṣe kí ni, mo dẹ̀ hang up, mo dẹ̀ move on. So now, yes, not even once, bóyá probably bóyá Vitamin B ẹ̀kọ́ lọ́gbọ́n, not just once ni màá sọ pé lọ́ba ní pẹ́ta ló yẹ kí n bẹ̀rù jù lórí J4M yìí, it is Vitamin B. Kò ń ṣe nǹkan ni mo máa sọ. I say it most times na bóyá nǹkan tẹ̀lé wá gbọ́ ni o, lẹ́yìn ṣe wá fi hàn pé kínní. So ọ̀rọ̀ bóyá èmi àti nǹkan tó ṣẹlẹ̀ ní bóyá tí wọ́n bá sọ tí bá tó rántí anything o, I'll chip in.
Oya, Mystique, mute. One thing that people in the comment section have highlighted to me is that every time tó bá ti confrontation bá ti wà báyìí, Bọ́lí bí, I mean, mo ní Bọ́lí bí, Bọ́lí bí tí mo kọ ní comment section last ló wà ní orí mi. Mystique one man salo, so you're going to please sit on the platform and listen. Let everybody say what they have in mind. Vitamin B, oh yeah. A few questions that I want to ask, and I feel like when Vitamin B says it, we'll be able to ask Mystique those questions. So please, again, let's all listen with an open. I don't want people, Vitamin B, to be talking how many are Vitamin B is a lie, is a truth. Please let her say her truth the way she wants to say it. Please, let's keep an open mind, Joe. Oh yeah, Vitamin B, go on, sis.
Okay, yeah. Èmi àti Liars a kì í ṣe ọ̀rẹ́. Mistake nígbà tí ọ̀rọ̀ òun àti Tèmi Abẹ́fẹ́ tó, I mean Àyànfẹ́ tó ṣẹlẹ̀, sorry Abẹ́fẹ́. Mo rí i pé most àwọn nǹkan tí wọ́n ń sọ lọ́jọ́ yẹn, because everybody ló lanu pé ah, Mistake lọ́tún, Mistake lósì. Mi ò fi bẹ́ẹ̀ wà round. Ìgbà tí mo dẹ̀ ń gbọ́rọ̀ yẹn, normally tèmi àti ẹ̀, I mean, tí nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀, I know àwọn èèyàn máa máa sá káàkiri, wọ́n fẹ́ gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Ok, ó ní Bella àti Àyànfẹ́ wọ́n ń bú ẹ, because èmi náà wà lórí platform Bella.
Mo rí i pé wọ́n sọ̀rọ̀ yẹn lóòótọ́, and I told you pé tó bá mọ̀ pé nǹkan tí wọ́n sọ pé o sọ yìí, because abẹ àyànfẹ́ sọ fún ẹ pé mistake bọ́ta tí o bá sọ ọ̀rọ̀ Vitamin B àti Zanzi. Mo dẹ̀ sọ pé lọ sọ fún wọn tó bá mọ̀, ìwọ lọ wojú àyànfẹ́, because mo mọ̀ pé o ò tó bẹ́ẹ̀. That was what I said. Èmi ò fẹ́ máa pe àwọn èèyàn pé ẹ lágbájá wà ń bẹ̀, tàmẹ̀dú wà ń bẹ̀. Okay now, wọ́n sọ pé lọ wo àyànfẹ́ kó sọ pé o ò sọ̀rọ̀ èmi àti Zanzi fún kó tó di pé o join platform Zanzi. Lọ wojú àyànfẹ́ kó sọ bẹ́ẹ̀. That was what I said that day. Okay, ìgbà tó di ọjọ́ tó máa lọ ṣe show lọ́dọ̀ MFM, èmi àti MFM ò kì í sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tó máa mú mi gun orí platform MFM nítorí pé ó fẹ́ lọ ṣe show mbẹ̀. Èmi ò mọ̀. Àárọ̀ ọjọ́ tí mo rí pé ó fẹ́ lọ ṣe show yẹn, that same àárọ̀ ọjọ́ yẹn, Sunday yẹn náà, lọ́pẹ̀ wá sí Zoom call. Tó bá ti pe mistake fún ẹjọ́ báyìí, ó máa sá lọ ni. Àárọ̀ ọjọ́ yẹn tí wọ́n pè wá fún Zoom call yẹn, èmi wà ń bẹ̀, Gentle Girl wà ń bẹ̀. Mo dẹ̀ sọ, mo ní tó bá wà ń bí báyìí, kó máa gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Ìwọ mistake, gbogbo nǹkan tó bá sọ pé mo sọ, mi ò, gbogbo nǹkan tí mo bá sọ pẹ̀lú any one of you, gbogbo ẹ̀ ni mo máa ń sọ, ni mo lè bold láti sọ síta. Ok, èmi ò mọ̀ pé òun àti MFM wọ́n ti jọ dì í ní pé ó máa lọ ṣe show ń bẹ̀, nítorí pé èmi ò mọ̀. Èmi wá ń sọ, ok, Liars ló pè mí ní after Zoom call yẹn.
Olórí olójú bàlùbàlù.
Kí ló mú Liars pè mí?
Ẹgẹ ẹ dúró mi ẹ dúró náà.
Abẹ́fẹ́ sọ pé à mi mọ̀ kan tí Abẹ́fẹ́, ok, ìgbà tí wọ́n gbé Liars wọlé, wọ́n gbé Take On Event wọlé, wọ́n wá béèrè pé à òṣà béèrè pé ta ló ń jẹ́ Take On Event, wọ́n ní à.
Ṣé wọ́n pa sọ lọ́jọ́ yẹn pé plan work ni olórí burúkú olójú bàlùbàlù yẹn, plan work ni ó mọ̀ sí. Ó wá ṣe mí ìmọ̀ ta ló gbé wọlé, ta ló gbé ẹ máa ṣe. Plan work is a plan work. Olóbùkú, olòṣì, ẹlẹ́sìn balùbalù.
Bó ṣe ń ṣe ń jọ yẹn, àní bó ṣe ń yá ló ń tún sọ fáwọn èèyàn pé kán já àwọn èèyàn tó ń sọ pé kán já gbogbo game tó play jẹ́. Ṣèbí mo sọ, àwọn èèyàn rò pé mi ìmọ̀ tí mo sọ bíbà ẹ́.
Ah, bàbá olóbùkú.
Òun ló lọ pè é, olójú pa mápá ìdá yẹn ló pè é pé kó wá lo platform òun. Òun ló pè é. Mìsí kò láyà kó lọ sí platform MFM kó lọ fún ọjọ́ kò.
You want to bring Temi down. Olóòbùkú ẹlẹ́sìn. Ẹ máa ṣòfò ní gbogbo yín. Wọ́n bá ṣáà máa wá fún mi. Èmi ò fẹ́ ọ̀dọ̀dọ̀ yọ o. Jẹ́ gbó lẹ́nu dáadáa.
Liars ló ń jẹ́ bẹ́ẹ̀, because orúkọ tó kọ sórí Nàìjíríà nọ́mbà tó fi pè mí náà nìyẹn. Mo ní Liars ló ń jẹ́ bẹ́ẹ̀. Abẹ́fẹ́ dẹ̀ sọ kọ́kọ́ gbà pé no, tẹ́mi wá sọ pé tí Liars bá wà ń bẹ̀, òun ò ní gbé, òun ò ní sọ̀rọ̀. Wọ́n wá ní àkókè wọ́n yìí kọ́kọ́ fi Liars sẹ́gbẹ́ kan. Abẹ́fẹ́ wá sọ nǹkan kan pé à pé because Liars jẹ́ oní show off. Èmi wá sọ pé à Liars ò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ìgbà yẹn mi ò yìí mọ́ o, torí mi mọ̀ pé tèmi ń bọ̀. Wọ́n sọ pé Liars ò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀, ó kàn jóye aláṣẹ wọn ni. Kí ni mo sọ bẹ́ẹ̀ fún nínú Zoom call? Láwọn àgbàlagbà tá wà nínú Zoom call, tèmi tó kúrò nínú Zoom call, wọ́n ti lọ sọ fún Liars pé à Liars, ṣèyàn àti Vitamin B ń jà ni, pé ẹ Vitamin B sọ pé aláṣẹ wọn ni yín. Ah, ah. Bí mo ṣe bọ́ta nu Zoom call, Liars bá pè mí sọ pé òun aláṣọ. Mo ní ha, mi ò mí ní ẹ̀ bẹ́ẹ̀ pé à, ọ̀rọ̀ ló dé bẹ́ẹ̀, kódà kò dẹ̀ sẹ́ni kankan tó sọ̀rọ̀ yín láì dáa. A kàn sọ bẹ́ẹ̀ pé à like èèyàn tó fẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan tóun ń ṣe lélẹ̀, nǹkan tó mú mi sọ bẹ́ẹ̀ nìyẹn o, pé à, aláṣẹ wọn ni. Ó bá ní ẹ kílé tèmi ṣe máa sọ bẹ́ẹ̀, kíní kan kìíní kan. Mo ní à, tá ní wèrè tó wá sọ fún yín gan-an? Ọ̀rọ̀ yẹn ṣà ń bí mi inú pé kí ni gbogbo yàmàyàmà yìí, a máa sọ̀rọ̀ síwájú, ẹ̀ tún máa dá nǹkan míì lẹ̀. Kò pẹ́, Zanzi bá pè mí. Zanzi wá sọ fún mi gbà kí ni ó tún ṣẹlẹ̀, ń pé because òun gbọ́ tí Liars tún ti post nǹkan kan. Bá ní nǹkan báyìí báyìí ni Liars tún sọ o, wípé èèyàn kan ló máa sọ fún. Bá ní ọ̀rẹ́ mi, calm down, gbogbo ọ̀rọ̀ ló máa ń bí wọnú, máa lọ wo ẹni tó sọ kìíní yẹn wá. Zanzi dẹ̀ dé lẹ́sẹ̀kẹsẹ̀. Zanzi sọ fún mi pé Vitamin B, ẹ má bínú sọ̀rọ̀ yìí, Júmíkẹ́ ló sọ fún Liars. Mo ní ah, àgbàlagbà Júmíkẹ́ ṣe máa lọ sọ orú nǹkan báyẹn ní pé ẹ Júmíkẹ́ ní ẹ ṣé Liars ẹ̀yìn àti Vitamin B ń jà ni? Ó bá ní ẹ àwọn ò já òun mọ reason tó ṣe máa lọ sọ bẹ́ẹ̀. Kí ni gbogbo yàmàyàmà ìbá ìtorí Ọlọ́run òkè lórí fóònù bẹ́ẹ̀ Ní Mistake pé Liars, pé à Liars o, òun máa dárúkọ yín o, òun ṣe show lọ́dọ̀ MFM. Bá ní à Liars, ṣé wàhálà ò sọ ẹ̀yìn rẹ̀? Ó ṣe jẹ́ gbogbo ọ̀rọ̀ ló máa porúkọ yín sí. Ẹ sọ fún yín, ẹ sọ fún kó má pe orúkọ yín o, ẹ sọ fún kó má dá orúkọ yín. Tó bá ti débi tó máa ti dá orúkọ yín, kó skip ẹ̀. Ṣé wàhálà ò kì í sún ẹ̀yìn ni? Mo lẹ́ MFM tó jẹ́ pé kò sẹ́ni tí ò lè drag, kò dẹ̀ sẹ́ni tí kò lè sọ̀rọ̀ sí. Gbogbo nǹkan tó máa fi drag everybody, òun lẹ́ MFM ń wá. Mo ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Máa wà lórí FIP, máa wo gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe bọ́fọ́. Èmi ò kí n lọ síbẹ̀ kí ni mo fẹ́ lọ ṣe gbébòòrùn. Èmi ò lè lọ síbẹ̀ torí mi lè jẹ́ kọ́mọ kan kó wá fi mí wọlẹ̀, not knowing pé Liars ń record kinní yẹn. But thank God pé mi ò sọ̀rọ̀ anybody láì dá. Mistake tó lóun gbọ́ kinní yìí, I'll be so glad tó bá lè play ẹ̀ pé ẹ èmi sọ̀rọ̀ òun bẹ̀. Mi ò sọ̀rọ̀ Mistake, ọ̀rọ̀ MFM ní MFM ṣáà ni mò ń tẹnu mọ́. Mi ṣáà ń sọ oríṣiríṣi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní moment yẹn ni mò ń sọ. Mo ní wọ́n ní àpé àwọn ti pé kò gbé kọ́. Mo ní ẹ send message sí ẹni kó má dárúkọ yín. Ṣé wàhálà òsùn yín ni? Ó ti dárúkọ yín lọ́dọ̀ tèmi, wọ́n tún máa lọ máa dárúkọ yín lọ́dọ̀, ó máa tún lọ play voice yín, wọ́n tún dá lọ́dọ̀ MFM náà. Ṣé wàhálà òsùn mi ṣàṣọ yẹn? Èmi mọ̀ pé Liars record ẹ̀. Ìgbà tó máa, that was Sunday evening tó lọ ṣe show yẹn lọ́dọ̀ MFM. Ìgbà tó máa di Monday morning after work tí mo dé, bí ìrọ̀lẹ́, mo kàn rí, mo kàn mú ìwọ TikTok náà ni mo rí post Liars. Mo bá wò pé, ah, kí ni Liars post yìí? Ohun mi ni mo ṣáà ń gbọ́ tí mo sọ pé, ah, ẹ má jẹ́ kọ́mọ yẹn dárúkọ yín. MFM máa wò pé, ah ah, kí ni gbogbo kí ni? Mi ò gbọ́ tán gan, mo kàn kúrò ń bẹ̀ ni. Mo ṣe kúrò ń bẹ̀, mo dẹ̀ lọ sí kitchen, mo ń ṣe nǹkan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Liars pè mí pé, à bẹ́tà mi bí, ẹ má bínú, mo jọ mo ti ṣe yín, mo ti ṣẹlẹ́dàá yín, kí lẹ ṣe fún mi? À kí ni kan tóun post ẹ Jùmíkẹ́ àti Jùmọ̀kẹ́ kékeré yẹn, Mistake ló ní kóun lọ put ẹ.
Sister Temi, ṣe rántí tactics tó lò fẹ́yìn náà? Mo ti ṣẹ̀yìn, mo ti ṣẹlẹ́dàá yín, olóògùn ẹ̀ ní jèrè.
Mo ti sùn, president.
Ṣe rántí?
At this point, mo Àní mo ti sùn, bóyá ń sọ náà nìyẹn.
Ẹ rántí tactics tó lò fẹ́yìn náà?
Mo ti ṣẹ̀yìn, mo ti ṣẹlẹ́dàá yín. Àwọn olórí bí Liars náà kan tó sọ nìyẹn. Ókè, ṣóun náà ló ń sọ àbí? Mo ti tèmi, mo ti ṣẹ́, mo ti ṣẹlẹ́dẹ̀ẹ́, mo bẹ̀ jẹ́ gan lọ́dọ̀ ya Mohbad o.
Bí náà nìyẹn.
Mo sọ̀rọ̀ ẹ lọ́dọ̀ ya Mohbad, mo sọ̀rọ̀ ẹ lọ́dọ̀ Kàrímọ́, mo bẹ̀ jẹ́ gan o. Kẹ́lẹ́dẹ̀ ẹ̀yà dáríjì mi ni ò ní jèrè.
Dípò tí jọ pé pè fún woman yìí, ṣe believe pé ojú lásán ni fún woman yìí?
Kí ìyàtọ̀ wọn àtẹkù, kí ìyàtọ̀ wọn àtẹkù kẹ́lẹ̀ wọn kọjọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Ó yá o.
Put ẹ̀ down. Mo ní à, èmi ti rí i pé it's nothing, mi ò bínú. Ó bá ní à, òun ò tiẹ̀ mọ̀ kíní kan. Máa ní ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Báwo lẹ ṣe máa post nǹkan tẹ máa sọ pé ẹ mọ content nǹkan tẹ ẹ post? Ó bá ní à, Ọlọ́run ẹlẹ́dàá yín gbọ́. Mo ní à, Liars, kò possible o. Mo ní well, tèmi bá máa sọ bọ́rọ̀ ìṣerí lójú tèmi, bóyá ẹ fẹ́ take revenge pé mo sọ pé aláṣẹ wọn ni yín, òun ló jẹ́ kẹ́ ẹ post nǹkan tẹ́ ẹ post. Mo ní well, èmi ò fọ́ fún MFM o. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láyé yìí tí ò ti ṣẹlẹ̀ séèyàn kan rí. Tẹ́ MFM bá drag mi lénìí, kò lè drag mi for one month, because the only thing tó dẹ̀ ṣe máa drag mi ni pé á lóun gbọ́ orúkọ òun lẹ́nu mi. Lóòótọ́ mi ò sọ̀rọ̀ ẹ̀ láì da, ìwà tó ń wù ní nǹkan tí mo sọ síbẹ̀, but á ní pé òun gbọ́ orúkọ òun lẹ́nu mi, nǹkan tó fi lè drag mi nìyẹn. Mo ní kílé tó máa sọ pé kẹlọ put it down. Èmi ò kí ẹ o, èmi ò kí ẹ kẹ put it down. Tẹ́ pé ọ̀rọ̀ yẹn mi ìgbà fún Liars pé Liars, kí lè tẹ́ fi ń ṣe báyìí? Ìwà àwọn ìwà báyìí ò dáa. Nǹkan tó jẹ́ kí èmi àti Liars ká má sọ̀rọ̀ mọ́ nìyẹn. Ìgbà tó dọjọ́ kejì, ó flash mi wò bóyá mo ti
Ẹ má bínú pé maybe mo fẹ́ bá yín gbẹ̀yìn padà sí a little, ẹ má bínú. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn débi tẹ́ sọ́dẹ̀ yẹn, but mo tún fẹ́ dá yín padà a little bit. So ìgbà tí ẹ̀yin Mystique Liars tẹ wá the first time tẹ initiate conversation yẹn, tẹ sọ̀rọ̀, kí ni what was the purpose of your conversation tẹ ní láàrin ẹ̀yin Mystique Liars àti ìyá Mohbad? Mo fi pé that conversation.
Mi àti ìyá Mohbad ò sọ̀rọ̀ rí.
Okay, ẹ sí nínú conversation yẹn.
I swear that èmi àti ìyá Mohbad ò sọ̀rọ̀ rí.
Okay, oya, ẹ continue níbi tẹ́ tí ń sọ̀rọ̀ yẹn lọ, because nǹkan message tí mo get nísìnyí ni pé ìyá Mohbad, and we just wanted to check if you were in that
No. No, èmi àti ìyá Mohbad ò sọ̀rọ̀ rí. Nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ tí mo fi sọ pé aláṣẹ wọn ni Liars ni pé sometimes, even tó bá wà lórí TikTok náà, gbogbo everybody ló mọ̀. Ó lè wà lórí TikTok kí n kó sọ pé, à, ìyá Mo, máa pè yín padà.
Pé gbogbo àwọn tábàjọ wà lórí panel, a máa máa gbọ́. Ìgbà mi lè sọ pé àdúrà ló ń pè mí tí ò ní mute rẹ̀. So the same thing máa ń ṣẹlẹ̀ lórí call pẹ̀lú ẹ̀. A lè wà lórí call, sọ máa sọ pé àbẹ́dá mi bẹ́ẹ̀ jẹ́, hold on, ìyàmó ló ń pè mí, wọ́n ti máa ní ẹ jẹ́ kí n bọ́ọ̀lù, á ní no, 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 ẹ jẹ́ kí n fi fóònù yìí pick call wọn, pé wọ́n ti ń pè òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí nǹkan kan báyẹn. Ìgbà míì mo máa gbọ́ conversation wọn, ìgbà míì mi ò ní gbọ́. Okay, fast forward to nǹkan tí Mystique sọ pé ẹ èmi mo máa gbọ́ ọ̀rọ̀ oníbèmí àtòun ṣe máa ń jà lórí ọ̀rọ̀. I wish Miss Buki or Gentle Girl can be here. Mystique, ibi tí ọjọ́ orí mi dé yìí, kò sí ikú tó máa bá àgbà tá à ní bá polopolo orí ẹ̀ ń bẹ̀. Mo ti kúrò nínú ẹni tó máa ṣe kébékébé, ẹni tó fẹ́ mi sílé mọ̀. Àwọn tó lórúkọ ló bí mi, mi ò lè bá orúkọ mi jẹ́ nítorí pé mo fẹ́ defend nǹkan tí ò ṣe defend pẹ̀lú ọmọ kékeré kan àbí pẹ̀lú àgbàyà kan. I will not do that. Mi ò ní interest láti bá ìyá Mohbad sọ̀rọ̀, mi ò ní interest láti bá Wùnmí sọ̀rọ̀. Èyí tí mo lè ṣe lórí ayé káwọn èèyàn máa rí mi, it's enough for me ju kí Wùnmí mọ̀ mi lọ. Ìgbà míì tí Liars bá ti ń sọ̀rọ̀, èmi ò mọ bó ṣe ń record lórí fóònù mi, mi ò mọ̀ ṣe. Tó máa tí Liars bá ti ń sọ̀rọ̀ báyẹn, àwọn ọ̀rọ̀ tèmi bá ń gbọ́, ó tún máa ń yà mí lẹ́nu. Nǹkan míì tí mo máa ń gbọ́ ní general, nǹkan tí gbogbo wa máa ń sọ, mo máa ń gbà, ah, ọ̀rọ̀ yìí ò rí báyìí. So tí n bá wà lórí call pẹ̀lú ọmọ yìí, àbí bóyá òun àti Gentle Girl, tó bá ń sọ àwọn nǹkan míì, máa ní à, ọ̀rọ̀ yìí ò rí báyìí. Mo ti pé kílẹ̀ tí Mohbad ò jáde fún mi, kílẹ̀ tí kìíní kan bá ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tèmi gbọ́ tí ẹ pé máa máa jà. Miss Bukky máa sọ pé vitamin B, ẹ fi ilẹ̀ ṣáà ní sùúrù. Miss Bukky máa tún máa sọ pé ní sùúrù pẹ̀lú vitamin B, nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n ń sọ, which is true. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yẹn. Ọmọ yìí ò ní jẹ́ kí n sọ. Èmi àti Mystique máa ní argument ṣáà ní lórí ọ̀rọ̀ yìí. Mystique, ìwọ rẹ Ọlọ́run rẹ, tí bá parọ́ ọmọ ìkẹlẹ́dẹ̀ kó fìyà jẹ mi, tí bá sọ tòótọ́, gbogbo nǹkan tí bá fẹ́ kọ́lọ́run kò ṣe fún mi, that is fine. So tí mi ò bá anybody sọ̀rọ̀ out of this, I mean, nínú justice for Mohbad yìí, yàtọ̀ sí liars tó mọ ìyá Mohbad. Kò dẹ́ ṣe gbogbo ìgbà, to the extent pé ó máa sọ fún mi pé à, ìgbà tẹ́ kì í rántí nǹkan tẹ̀yìn àti, because èmi ò ní nọ́mbà méjì tí mo fẹ́ fi bá Liars sọ. Tí Liars bá ti ń pè mí, tí bá wà lórí fóònù pẹ̀lú Zanzi, kò máa ní Zanzi ẹ̀ drop, Liars ń pè mí. I will not record Liars conversation mi àti conversation èmi àti Liars kí n wá lọ play ẹ̀ fún Zanzi. Zanzi can bear me witness. Mi ò ṣe é rí. Nǹkan tèmi àti Liars sọjọ kájọ sọ, kí n wá lọ sọ fún Zanzi, mi ò ṣe é rí, mi ò ṣe é rí. Because Liars, I mean Zanzi kò ní interest àfi tí n bá fẹ́ kó mọ̀. But Jumi, ìwọ ní interest, èmi ò mọ why tí interest ẹ ṣe pọ̀ tó tó yẹn. Okay now, so mo wá, mo débẹ̀ ńjọ́ yẹn, mo ń sọ fún mo ní ọ̀rọ̀ tó ń sọ yìí kò rí bẹ́ẹ̀. Gbogbo pé in fact mi ò gbọ́ rí, mi ò even lẹ́nu Liars, mi ì lè sọ ọ bóyá Liars wá sọ fóun o pé Wùnmí náà yẹ ìyá ọkọ ẹ̀, mi ò gbọ́ rí. So ìgbà tí mo gbọ́ tí Chocho sọ, mo gbà, ibo lọmọ yìí ti gbọ́ ọ̀rọ̀kọ̀rọ̀ tó sọ yìí, níbo ló ti gbọ́? So nígbà tí èmi àti Liars bá sọ̀rọ̀, ẹni ọ̀rọ̀ tá a bá ti sọ tí Mistake bá wọ against ẹ̀, a máa jà ṣáá ni. Mo máa sọ fún pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, èmi ò sí bẹ́ẹ̀. Ọjọ́ tí máa ń kọ́ wà bẹ́ẹ̀ tí Liars bá Wùnmí sọ̀rọ̀, tí wọ́n bá Wùnmí sọ̀rọ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń sọ, but I will not go into that torí wọn ò ṣiṣẹ́ rán mi. So gbogbo ọ̀rọ̀ pé ẹ wọ́n ń gbọ́ yìí sọ yìí, ṣe rí pé ìgbà tó ń rojọ́ kò rí ọ̀rọ̀ kankan rojọ́. Ìgbà tó di àárọ̀ Monday, ìgbà tó di àárọ̀ Monday tí òun tó pe, tí Liars pè mí pé ẹ bóyá ó ní Mistake sọ nǹkan kan fóun, mo ní Liars, whatever tí Mistake bá sọ fún yín, I don't care, ẹ gbé Mistake sórí fóònù, but kí Mistake tó wà lórí fóònù, ẹ jẹ́ kí n gbé Gentle Girl síbẹ̀ àbí Miss Bukky. Ọmọ yìí kò gbà o. Mo wá sọ, mo ní tí kò bá ti gbà mí ní conversation yìí, ọmọ yìí ò gbà. Bá ṣe ní conversation yẹn nìyẹn. Mo rò pé bóyá Zanzi wá pé ni o, I don't know. Ó wá bú Zanzi, Zanzi bá pè mí pé à, ọmọ yìí bú òun kinní kan kinní kan. Mo ló bú yín kẹ̀? Èmi ò tiẹ̀ mọ̀ pé tèmi ń bọ̀, mi mọ̀ pé tèmi ń bọ̀. Bó ṣe pè mí nìyẹn, àmì ìgbémi náà ṣe pé bí mo ṣe pè é nìyẹn, kò gbé aago mi. Ìgbà tí mo máa fi rí call, mo rí call òun àti Liars. Bí mo ṣe join nìyẹn. Liars bá sọ pé ọ̀rọ̀ tóun sọ pé òun fẹ́ kóun dá sí láàrin tóun ò tí mi ò tí mo sọ pé mi ò ní interest, pé mi fẹ́ bá sọ̀rọ̀ ní pé ọ̀rọ̀ yẹn Lè òun ṣẹ̀ṣẹ̀ wá, lèmi ṣẹ̀ṣẹ̀ wá gbé wá síwájú òun sì máa ní pé okay, no problem, jẹ́ kí n gbé Gentle Girl wọlé àti Miss Bukky. Ó bá lóun ò gbọ́ because ọ̀rẹ́ mi Miss Bukky then. Ó bá lóun ò gbọ́ bí kò ṣe bá ṣe rí ọ̀rọ̀ yẹn sọ nìyẹn. Ló wá fi sọ pé ẹ Vitamin B, mo mọ̀ pé big sis mi ní wàhálà kò sí. Mo ní kílẹ̀ bò, kílẹ̀ bò tí mo ṣí ẹ̀tẹ́ bá bò nǹkan kan tí mo bá ṣí kò suit well pẹ̀lú èmi nìyẹn. So I think that was the last conversation tí mo ní pẹ̀lú òun àti Liars tèmi àti wọn fi jọ sọ̀rọ̀.
Yeah, Vitamin B, ẹ jẹ́ ká sáré fast forward. So fast forward to ẹ wá gbọ́ pé Mystique ń bú yín lórí platform Mercy.
Sábẹ́fẹ́, Sábẹ́fẹ́, jẹ́ má bínú. Sábẹ́fẹ́, jẹ́ hold on, ẹ jẹ́ hold on. Ẹni Vitamin B, ẹjọ ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sọ ẹjọ náà. Sábẹ́fẹ́, ẹjọ ní kọ́mọ́ Was I rude?
Don't mute her, please. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Kọ́ kó sọ̀rọ̀, à ń gbọ́ ẹ.
Vitamin B sọ nísìnyí pé wọ́n ní Liars gbé mi sí orí kọ́ pípé mi àti Liars lájọ ń sọ̀rọ̀, wọ́n wá hà Vitamin B. Vitamin B, according to èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ò sí bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ pé vitamin, ẹ̀yin lẹ pé Liars wípé kó fi mí sí orí kọ́. Ẹ̀yin àti Liars ti ń sọ̀rọ̀ kẹ́ tó fi mí sí orí kọ́ yẹn. Ẹ̀yin àti Liars ti ń sọ̀rọ̀.
Ẹ má worry nípa
However, àṣà wà ń bẹ̀.
See, bottom line is ẹjọ́ wà lórí call.
Àṣà wà lórí call ni.
Ẹjọ́ wà lórí call, that's the bottom line.
Yẹn kí ló fix nínú yẹn?
Bottom line of that conversation was, ẹ̀yin àti ẹ̀ ti ń sọ̀rọ̀. Èmi ò dẹ̀ bá yín pariwo, ẹ má gbàgbé o. Ẹ̀yin àti Liars kò lẹ́jọ́ bára yín jà.
Kí ló fẹ́ fàyọ nínú yẹn?
Nǹkan tí mò ń ṣe láti sọ wípé ẹ̀yin àti Liars lẹ́jọ́ bára yín jà. Tọ́rọ̀ yẹn fi tèmi gan fi kúrò lórí kọ́.
Okay, ọ̀dà ọ̀yà ní sùúrù, àti move on, let's move on from that.
Not making
Vitamin B àti Liars ló ń jà, that's fine, láti gbà yẹn. Now, Mystique, my question to you is, at what point ló wá choose pé ó fẹ́ fi platform Mercy fi bú Vitamin B, and why?
Mi ò fi bú wọn o. Mi ò fi bú wọn. Ìjọ yẹn, I think I remember the first day I said it. Mi mọ̀ kọ́ tá à ń sọ. Mo kàn ní, mi mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ débẹ̀. Mo kàn ní pé, ah, ọmọ nínú J4M yìí, tábàlẹ̀ ní tó yẹ kó sá fún jù, Vitamin B ni. Mo sọ, mo dẹ̀ tún máa tún sọ, òun ni Vitamin B.
So kí ló dé tó ṣe rò pé Vitamin B ló ní J4M?
Because then, no, kò ṣe pé àwọn náà ní J4M. Because then, ẹ máa penetrate everybody, acting as if any interest everybody at heart. But then you're going around.
Everybody, sorry, Abefemi, sorry, sorry, I'm so sorry. Everybody, you have to mention names.
Jẹ́ land now. Ah.
Ẹ ó yá, Mystique, mention
Mention them now.
You have to mention names. Àwọn tí mo penetrate, ṣé bàbá Mohbad ni àbí ìyá Mohbad àbí Wùnmí?
Okay, Vitamin B, Let me put your chapter on hold, Nisuru. Mystique, since this whole falling out from a platform or no falling out and all of this and all of that that has happened, now has there been any time where your number was given to people, táwọn èèyàn wá ń pè é, tó wá ń threaten ẹ?
No, nobody called to threaten me.
Did you change your number because anybody
No, no. Yes, I changed my number because at the point, I guess there was this particular day on Bince's live stream, somebody was pasting my number, my Niger number, and then my other number, the one that ends with 77. Somebody was pasting it on the comment section. Reason why I switched my number.
Okay, so did you think that it was Vitamin B, Temi, or anybody?
No, no. No.
Like,
So yes, mi ò dárúkọ. I didn't know where it was coming from, but in my head, I was thinking, okay, probably because of these people that I fell out with, probably tennis platform and co, because those were the two number mẹ́ta ni mo ní, but those were the two number tẹ́ pé máa fi ń communicate lórí ọ̀dọ̀ tèmi. Ọkọ̀ pé wọ́n, you know what, it is what it is. Bí a torí à ń jà ni, mo dẹ̀ switch, mo dẹ̀ change number yẹn.
Okay, so I feel like, see, Mistake, again, we're all, me, I know that I feel of things whatever mistake is, so everybody like it, the song the rest of, but again, I feel like, I hope that with everything that you've done so far on TikTok, you can acknowledge that.
Sister Befe, Sister Befe,
Àǹtí mi, ẹjọ́ ẹni kan power tap, ẹni kan tap.
Ẹ jọ, 211. Why are you people not tapping on the screen? Kí ló ṣẹlẹ̀? Oh yeah, five people, share to five people, tap on the screen because we, and again, we are using this platform. Èmi sọ̀rọ̀ pé àwọn àdírẹ́sì nǹkan kan mo kàn ti sọ pé mi ò ní go live lé ní mo fẹ́ máa wo bẹ́ẹ̀ ṣe ń fira yín ṣẹ̀sìn lórí social media. But again, we're doing this on a neutral platform. So if anybody feels like they have anything that they need to clear, ẹ wá sókè kẹ́ clear. The only thing tí mo kàn lè sọ pé respect the owner of the platform, respect the people who are moderating, that's all. But if you have anything you want to come and clear, or if there's anything that you heard that Mystique said, because èmi gbọ́ so many things, tí Mystique, èmi, I for one, I was highly, when I say highly, disappointed in the things that I saw you say and do. I was highly disappointed, and I knew that mo mọ̀ pé o máa ń ṣe pé kò sẹ́ni tó lè gbéná kojú ẹ̀, but mo mọ̀ pé o ò tó bẹ́ẹ̀ láti gbéná kojú mi because I know that mi ò kọjá àyè mi lọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi ì ṣe àbòsí anybody pẹ̀lú ẹ̀, mi ì dẹ̀ ever condone any form of àbòsí of any kind pẹ̀lú ẹ̀. So I feel like I stood in that gap of pé okay, everybody, let's go for peace. Let's make sure that we don't fight. When people fall out, okay, it's okay to fall out, but it's not the fallout that matters. Nǹkan tá a bá ṣe fúnra wa ní time tá a bá ń jà yẹn, àwọn ọ̀rọ̀ tá a bá sọ nípa ara wa ní time tá a bá ń jà yẹn ló ṣe kókó, kò kí ń ṣe nǹkan tó fàjà gangan. And I've always said that pé èèyàn lè jà, ogún ọmọ ò lè ṣeré fógún ọdún, but ìgbà tẹ̀ ń jà yẹn, what are you doing? Mistake.
Èmi Kàrímọ́, ìwọ máa ké kú tiẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Má ti sọ̀rọ̀ for now, please. Ẹ jẹ́ kí wọ́n power tap kan gbé like yẹn dé 25K. You can now continue. Ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́ baby.
Ẹ jẹ́ ká jẹ Kàrímọ́ díẹ̀.
Ó la tún já sí i.
Ẹ bá mi wá mọ́ bí.
Yèyé Fọlá aya Kọ́láwọlé.
Pẹ̀lẹ́ baby, ìyàwó ìjàpá.
Mi ò gbé mi lẹ̀ láti kékeré.
Ìyàwó àti ìwòrí ìjàpá. Pẹ̀lẹ́.
Bí mo ṣe wà yìí, mommy syndrome ló dà mí láàmú lágbàlagbà. I lost my mommy when I was 3 months.
25K like, please.
Ó gbé mi sílẹ̀, ọmọ oṣù 3 lọ ní mo pè mí láyé ọ̀gbẹ́ yìí.
Ẹ máa fẹ́ fún Kàrímọ́ jẹ́ àmàlà kò ṣe Beckham.
Gbogbo àwọn ìyá Bùkáìlà, ìyá bàbá mi tó fún mi lájẹ́ tí mi rí nísìnyí báyìí. Òun ló yẹ káyé mi rí báyìí o.
Mímọ̀ ìjì lẹ́kẹ̀ẹ́bù kí n lọ́kọ́ tó máa fà á.
Nísìnyí, ibo la já sí báyìí náà?
Ìyá jẹ́ rí.
Abeg, please, let's continue now.
25K like, ẹ jọ̀ọ́ now. 2K more to go, please.
My mommy left me when I was a baby. She never looked back, my mommy. Mommy mi o, ìyàwó Mukaila, ìyá stepmother mi.
Ọlọ́run, Ajia.
Fún mi ní àbàrà.
Heaven no sure for you o, Ajia.
Ẹ bá mi wá mọ́mí mi o.
Pẹ̀lẹ́ baby.
My mommy Jùmọ̀kẹ́.
Ah, ẹ wẹ́nu wèrè. Ah, ah.
Ó tọ́jú mi, ó gbé mi lọ láti kékeré. Ah, ìyá àjẹ mi o.
Oya, let's go.
Bí mo ṣe wà yìí.
Yes, you can continue. It's 25.
Okay, Sister Befe, when the whole call out happened, ẹ bá ń gbọ́ pé èèyàn mú phone like nothing happened. But Sherry, the only reason why I came up today was tí mo ṣe ṣí TikTok, tí mo ṣe gbọ́ pé Vitamin B dárúkọ Mistake.
Egbére ti gbẹ̀mí lọ́wọ́ ẹ̀ o.
That I never addressed anything that happened between she and I. I moved on like nothing happened. But then you're coming out here acting as if I did something wrong to you, Vitamin B. You knew deep down.
But you did something wrong though, Mystique. You mentioned that name on the platform.
I did not do
You mentioned that name on the platform.
Yes, I mentioned that name because èmi àti
Olòṣì kò ever accept rí tó bá ṣe nǹkan tí ò dáa.
The one, the same
Olóògùn kú ọmọ.
Tẹ wá ló ń pèèyàn lórí fóònù torí mo wà lórí live Ìgbà tó ọ̀rọ̀ bí á pé mo lọ bọ́tà yẹn, mo bọ́tà yẹn kọ́ ni kókó yẹn tiẹ̀ kọ́ ni problem.
Èé ò gbọ́dọ̀ tún já sí ìyọ̀ Ọlọ́run.
But the
Ibi tí bá bá ṣí ẹ̀ lélẹ́yìí o.
And then when she heard that I spoke about it, she is here listening to me right now. She did not even utter a statement. She did not even utter a word. She never said anything about it. She was even tackling Vitamin B.
Abẹ́fẹ́, sorry, Mo dress up, mo lọ sí Mo lọ sí iṣẹ́.
Vitamin B, hold on. Vitamin B, hold on. Hold on.
Ó dà pé mo ṣó tún padà ni. No, kò padà.
Question.
Ẹ má Lost
That's the question. That's the question. Kí ló Nothing happened.
Nothing happened, but then you went to a platform and you said somebody profile got vitamin B ló wà bẹ́ẹ̀.
Nothing happened. You said you were expecting me to come and support you, not MFM. Support you for what?
No, No, I never said that to you. Never said that to you.
Support you for what? Kí ló ń sọ?
Never said, I never said that to you.
What are you saying?
I told you.
That was what you said. That was what you said.
It was what you said on that voice note. Ah, mo ní vitamin B ṣì máa ti ń níjà ti tẹ́lẹ̀ ni.
You didn't come
Liar don cast ni o. Liar don cast ni.
You only said, àwọn tí wọ́n expect. Abẹ́fẹ́, sorry, wọ́n dress up láti lọ sí iṣẹ́ ni.
Àwọn ọ̀dọ́ ni má bínú o. Nǹkan ìjọ yẹn tẹ fi láì sórí fóònù. Mo ní vitamin B mi ò ẹ kọ́kọ́ bí mi, mo ní kò sí kankan. Mo ò kàn fẹ́ wàhálà wọn ni. Tí bá ní
Yeah, because you were expecting me to come and support you on MFM.
No, I never put it to you. No, níbo, for where?
Kí ló fẹ́ wá ṣe bẹ́ẹ̀? You were saying gbogbo wa ló máa sọ ẹ, àwọn tó expect come and support you. Support you for what?
You. I never said that to you. What I said was.
Misty, gbogbo ẹ̀ bẹ̀. I'm not here for this conversation.
Mo ní ṣé màá ti ní jáde tẹ́lẹ̀ ni? Mo ní kí ló dé tó wáyé pé gbà tí mo wà lọ́dọ̀ MFM.
Why tó ṣe you kept on mentioning my name? Torí you for what?
I was mentioning your name because nǹkan tẹ́ sọ, you knew what you said that mama kini chat yẹn. It was what you said nínú recording yẹn because I feel like, ah, ìmọ̀ tẹ́lẹ̀ yóò
Ìwọ nìkan kọ́ ni mo dárúkọ ẹ̀. Mo dárúkọ MFM.
Má dọ̀rọ̀ mọ́ mi lóru, má dọ̀rọ̀ mọ́ mi lójú. It was the same thing we did ìgbà tí Liars fi mí sórí fún pẹ̀lú ẹ̀ tó fi dọ̀rọ̀ yẹn rú. It was even Liars that yelled at you pé o tẹ.
Vitamin B ló lo
No, don't worry.
Má dọ̀rọ̀ mọ́ mi lóru, má dọ̀rọ̀ mọ́.
Bí wọ́n ṣe mú báàsì wá sílẹ̀ fún yín.
Má dọ̀rọ̀ mọ́ mi lóru, má dọ̀rọ̀ mọ́ mi lójú. It was má dọ̀rọ̀ mọ́ mi láti fi mí sórí fún pẹ̀lú ẹ̀ tó fi dọ̀rọ̀.
Ń bọ̀, ẹ má bínú o. Ọwọ́ mi lọ tẹ̀
You said you. Ní sùúrù, Adelaide is not gonna abuse you. Adelaide náà mọ̀. Will be very honest with you. I've not since you I saw your moves, I didn't I stopped reaching out to you and I thought, okay, there's no point. Because remember that when your issue happened with Temi's platform, I was on top of you. When I say wọ́n wá bẹ̀ mí, èmi gangan ló ń bá wí. Mo kàn máa ń wẹ̀, mo kàn máa ń rẹ́rìn-ín ni pé ó dà pé o ò serious. Because I was the one and the same way tí mo ṣe ń bẹ̀.
Mi parọ́, mo bẹ̀ ẹ́, mo pè é Jùmọ̀kẹ́, mo dẹ̀
So the same way tí mo and I was the one who even called Osha and said, "Osha, bá mi pa àwọn ọmọ yìí kò bẹ̀ wọ́n." I called you, I begged you. I called Gentle Girl, I begged Gentle Girl. The same way I was begging Temi. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, I was begging the three of you at the same time. And
Ó dà pa ti gbọ́ bí bíbá ìtẹ́lẹ̀.
Mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà. And ìgbà tára yín dẹ̀ wálẹ̀, mo dẹ̀ rí pé okay, ẹ finally gbà again, and I said, okay, mistake yo, Gentle Girl, ó yá, ẹ máa padà bọ̀ lórí platform no matter what happens. Ìjà ti dé, ìjà ti dé ní àti parí, àti parí ẹ̀. Ẹ dẹ̀ ní yes, but you need some time. And I thought, okay, I have to respect you guys. I respect your boundaries. If you need time, you need time. Because tẹ́mi náà bá sọ pé I need time, kò sí nǹkan tí baba ńlá kó anybody lè ṣe mí ní gbọ́. Sójà ni mi go ni mo gbọ́ mi gbọ́ come. And I saw that, okay, with time, one day, in fact, mo dúró sórí sọ́run Gentle Girl báyìí, mo ní, "Gentle Girl, ya èní yìí, you have to go, you have to come, you have to come." Ó dẹ̀ wọlé, ó dẹ̀ comment. And in fact, the very first day tí Gentle Girl tó test it, ìwọ gan ló ń jà fún ẹ̀yin alábòsí tẹ̀ ń bẹ̀rẹ̀ mistake, ṣé ẹ̀ mọ inbox ẹ̀ ni but at least she gave me that respect and she came up. But ìwọ yìí ò ṣàgídí onírárá o nígbà mo dẹ̀ lókè. Ìgbà tí mo dẹ̀ pẹ́ pẹ́ dé stage kan, mo rò pé wo ó ti sún mi, èmi gan mo it's not like mo ní time bẹ́ẹ̀ yẹn. And then I saw you on another platform. It wasn't.
Àbí ǹjẹ́ sáré gbà lẹ́nu ẹ̀? Ìgbà tí mo pè é, tí mo dẹ̀ ń gbọ́ di next, wọ́n ti ń bẹ̀ mí, wọ́n ti ń bẹ̀ mí. Mo dẹ̀
Ó lóun ti fẹ́ sá lọ, ó lóun ti fẹ́ sá lọ, ní ẹ̀dùn òun lẹ̀.
Adéláìdé àfẹ́ sọ̀rọ̀ ìdí ìdákẹ́ náà.
Ó ní ẹgbẹ́ òun lẹ̀ ẹgbẹ́ òun sókè.
Ṣáìjẹ́ Adéláìdé sọ̀rọ̀. Adéláìdé
Tó o bá sá lọ, ikú pa ẹ́. O ò gbọ́dọ̀.
Adéláìdé, don't talk, please. We don't want to hear.
Ẹ má bù èmi. Mo tẹ̀ ń ṣeré sí i tẹ́lẹ̀.
But ẹ answer question tèmi o.
Everybody, everybody.
So again, when I saw your move and then you went on the platform, and that platform, I see was you, Liars, Ken, Kinky, in fact, you, a few of you, that they say, the first show you did, everybody on the platform were upset. I said to them,
Sorry, Sister Befe, Sister Befe, hold on. Mi ṣe mo kíní mi mo kọ̀ wọlé sómi ilé.
Mo ṣe ní kó drop me, then bring me back on. Sister Abẹ́fẹ́, please, I hope ẹ jọ̀ọ́ má bínú.
We can mute you. We don't have to drop you. We can mute you.
No, Mr. Ó tẹ̀ sí ṣe ń sìn láti padà because I was on a call. Sister Abẹ́fẹ́, hold on, please, hold on, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. If Adelaide is gonna curse me, so that Adelaide
No, don't worry. Adelaide will not
If she's gonna curse me,
Mistake, mute Nisuru. Adelaide is not going to abuse you. Adelaide no more. See, the difference is Adelaide knows that when some of us are on seat,
Efe, màá wà ní comment section.
Okay, sounds good, Vitamin B. So Adelaide knows that when we're on seat, she can't be abusive. And I feel like you've seen that. Like everybody got to look and be gbogbo èèyàn ló ti wà respectful in one way or the other. So just hold on. Now, my thing to you now is this. When this whole incident then happened, where I then saw that you went on the platform and you were doing talking, talking, I held people back. A lot of people, I held them back. Pé ẹ jọ̀ọ́, ẹ ṣàfilẹ̀, ẹ má dá ló ẹ sílẹ̀. That show was done twice. And I remember a conversation that I had with some of the panelists where they said, tí Mystique bá tún ṣe show ẹlẹ́ẹ̀kẹta fún wa, a ní gbà, a máa dá lóhùn. Before I now said, okay, everybody, leave them to do the show. This weekend, we have something planned. Saturday, we'll all come out. I'll give everybody the platform to express themselves. And that was how it happened. And that was how that went down. So that's like almost like five bridges got burnt there. Remember that ọ̀rọ̀ ìwà sí Beauty by Chocho, mo try, mo was civil pẹ̀lú ẹ̀yin méjèèjì. I told you off, I told you your mistakes. I spoke to Chocho as well and told her where she made mistakes. And I remember that conversation after Chocho left, gbogbo alájọ sọ̀rọ̀ pé mistake Yorùbá má ṣe lóòótọ́ tí ọlọ́rọ̀ àrọ̀ rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lèèyàn jẹ́, but there will always be a limit to the things that you say and how you say certain things. So ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn. Now everyone has a perception of you. Mystique ni snitch, Mystique ni dalérú, òun ni igi wọ́rọ́kọ́ tó ń da everywhere rú. Tí Mystique bá wà àárín yín báyìí, àárín yín máa dàrú. Ó wà lọ́dọ̀ àwọn lágbájá, àárín wọn dàrú. Ó wà lọ́dọ̀ àwọn tàmẹ̀dò. So the question now to you, Mystique, is people are saying they've heard you say, èèyàn burúkú ni Wùnmí, ó nà ìyá ọkọ ẹ̀, kí Wùnmí ò ń ṣèyàn gidi. And the question is, why? I know that liars told you a lot, and I know that you were on a group call with Iya Mohbad, but now we have 247 people asking, what was it that you saw that convinced
Ibi tó ti parọ́ mọ́ mi ní ọmọ òfò.
and why?
One thing, I wasn't a group call with Iya Mohbad, and then let's please let's take it back. Let's take it back. I think there's something you said. You said if bóyá pé wọ́n rí mi mo ṣe show. Sister Abẹ́fẹ́, mi ò ṣe show now regarding that part. If mo sọ pé they are begging me back, it was this. There's this Celesta must go. That person was chasing me around. Ẹni yẹn ó ń tẹ̀lé mi kákàkiri. I will never say something like that on a platform. Kò ṣe pé bí wọ́n pé mo ṣe show. Sister Abẹ́fẹ́, ẹ jẹ́ kí wọ́n gbé wá ibi tí mo ti sọ̀rọ̀ yẹn.
Èmi ti gbọ́, èmi gbọ́.
Sister Abẹ́fẹ́, hold on. Sister Abẹ́fẹ́, hold on. Sister Abẹ́fẹ́, hold on. Hold on. There was Celesta Kiniko must go. Mo rántí dáadáa nígbà ìpínlẹ̀.
Ṣé ìfẹ́ gbọ́ yòókù? Ó kù part two.
Wọ́n ló parọ́ mọ́ mi pé mi mo sọ fún òun pé mo lè ìyá ọkọ ẹ̀.
On that particular platform. Ẹni yẹn máa ń sọ̀rọ̀ sí mi ni.
Olófo.
And there's this other kinní tí mo tún till now mo ṣì block ẹni yẹn. Dot question mark ní kíní ẹni. I don't know who the person is even till now. Ẹni yẹn máa throw jabs at me, insulting me every time. Tó bá sí mi everywhere. Ìjókòó máa ní pé okay, you know what, alright, ó ṣe kíní kan. Mo ní pé ah, but you know they actually begging me to come back. Wasn't after I left that platform ni mo ṣe pé Cindy pé àgbà tí tèmi sọ pé àpé kíní kan ṣẹlẹ̀ tí mo náà no, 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 pé Cindy o, tell this person this so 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 so. It was after I left tí mo ní pé mi ò ṣe mọ́. And I remember I told you then, tẹ́ kó ṣe sọ pé àìjà ìfẹ́ ní kíní kan kíní kan. I said I do not have any problem with this person. I am just done. But then these people everywhere tó bá ti rí mi, look, tó bá inú comment section, I'm still fighting for Wunmi. But then on that comment section, ẹ máa throw jabs at me. Ẹ máa insult me everywhere tó bá ti rí mi. Mo ní pé you know what, it is what it is. Mo dẹ̀ sọ. And then there was a day tí Golden Seal ọ̀dọ̀ Jokem, I remember that day very very, ẹ ọ̀dọ̀ pé James girl kan sẹ̀. Ìjọ yẹn, mo wà lọ́dọ̀ Jokem ní kí lorúkọ ẹ̀, what's it called? What's this person called? I don't know what happened, but Golden Seal, she said something. Fake account mi ni mo sọ tí mo tẹ̀ fi ń rẹ́rìn tí mo fi ń rẹ́rìn. The next thing, mo dẹ̀ gbọ́ tó dẹ̀ sọ mistake, bóyá sọ mistake báyìí, mo kàn gbé mistake yẹn wọlé ni. Tí mo gbé mistake yẹn wọlé, mo ní ah, Golden Seal, kí ló ṣẹlẹ̀? You were on Papariano's platform when you said this, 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 this. Ẹsẹ̀ ó sọ pé ẹ ìyá ẹ mummy wù mí. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ takùlẹ̀. So what are you trying to say? Golden Seal. The next thing, mo pẹ́ rán sọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ̀dẹ̀ pé kí ni mo dẹ̀ nípa ẹ̀dẹ̀ sọ pé báyìí báyìí báyìí. Mo ní, "Ah, this is it now," and I think Gentle Girl sent it to you because I recorded everything that was going on that day. Wọ́n ní bóyá pé mo sọ nǹkan, mo sọ gbá kan, mo sọ owó kan. Mo ní ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ lílé. This is what happened now. I saw Golden Seal on Papariano tó fẹ́ máa pe mummy Yemi Shitu. Mo dẹ̀ tákùlẹ̀, and then she went to Jẹ́pẹ́ platform tó lọ fẹ́ máa sọ pé ẹ kíní kan kíní kan, ó dẹ̀ dárúkọ mi sí, ó dẹ̀ dárúkọ mi sí, ó dẹ̀ gbé mi sí wọlé. Mo dẹ̀ lọ comment section gan ni mo wà tó dẹ̀ ṣe clarify ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ bọ́ta ń bẹ̀, wọ́n dẹ̀ máa send ọ̀rọ̀ sí nǹkan tó lọ send sí yín, and that was that, and that was that. It wasn't like ẹ pé bí a pé mo ṣí platform, but you see that Celesta kíní kan kíní kan àti kíní kan dot, mo ṣe block ẹni ẹ̀sìn date. Everywhere you see me, you always tackling me. You alábòsí ni mí. Kò tí ì sí show gbogbo gbà yẹn o, kò tí ì sí show gbogbo. I'm not gonna lie, kò tí ì sí show. And everywhere you see me, you tackle me, you say this, you say that. Mo lè pa, what is your problem now? Move on.
And mistake, please, you're just repeating the same thing.
Let's agree that you were triggered.
Yes.
Any zero.
I was, wait, no, easy baby, please don't do that. Don't do that.
Let's agree that you were triggered.
I was triggered. That was what made me say what I said then. I'm not going to deny it.
Okay, that's fine. That's fine. Ọmọ àlè ló máa rínú tí ò ní bí. Now to the question. What was it that made you say that Ọmọ́wùnmí is a bad person? Kí ló rí? Kí ni nǹkan tó fi hàn ẹ́ ọ̀ tó gbọ́ ọ̀ tó?
Òfin kọ́kọ́ wọn ní o. Ìgbà tí mo pé kí lórúkọ ẹ̀ Joshua ń gbà yẹn. He was in the group ni mo gbọ́ voice note ẹ̀ tó ń pariwo, ẹ don't do this, don't do that, don't ṣe gbá kan, kọ́ máa ṣe kíní kan, ah ah. And then I put a call through to her. I said, ó ṣe join a group ni, what is going on? Ní pé mi ò sí, mi kì í really gbọ́ voice note because
Ó ti parọ́, irọ́, ó ti parọ́ o.
People much mo kàn ti tí bá máa
Oh. President, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute ibẹ̀ yẹn.
Tí wọ́n parí ìjà Kàrímà àti
Ní bíbí ibi tó ń sọ yìí, she called me, ó ní ọ̀rọ̀ ṣìwò. President, ẹ bá rántí gbàtẹ́yìn àtàyànfẹ́ sọ wípé ẹ ti adopt Wùnmí as sister yín. Ó ní ọ̀rọ̀ ṣìwò lèmi ń sọ nínú group yẹn tí gbogbo èèyàn bá ń bú Kàrímọ́, ṣó yẹ kémi bá wọn bú Kàrímọ́? Òun gbọ́ voice note mi, òun ò dẹ̀ expect kó jẹ́ èmi lèmi máa sọ̀rọ̀ tèmi máa bú Kàrímọ́. Ìgbà wo ló sáré ní sudden amnesia? Ṣe pé Jùmọ̀kẹ́ ti ń sínwín?
Òun àti Gentle Girl lọ́jọ́ wà against ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn lọ́hùn lọ́hùn.
Ṣé bó ti ó pè mí ni tó sọ̀rọ̀ sí mi jáde bí ìgbà tó yẹ kó ṣe lọ́ mú mi tẹ̀lé.
Olórí burúkú ni Olórí burúkú ni ẹ̀ ní jèrè gbogbo yín.
Cooking with Sarah, can you please, if you are not cool with what we are doing, can you please leave this platform?
Drama on both sides is too much. Ó dẹ̀ lọ kú tó bá too much, àpè ẹ̀ ń bí ni. Bí ti ẹ̀rọ orúkọ yìí gan rí ń bí, àpè ẹ̀ ń bí ni. Olòṣì èké. Ṣé ìfẹ́ sọ̀rọ̀ sí?
Ẹ continue, màá máa já irú ẹ̀ ń bí ìsìn. Ẹ continue.
Lórúkọ ẹ̀ wípé like as far as I'm concerned, mo fi pé she's an enemy. Tó bá sì fa enemy yẹn mọ́ra, which you know very well, nǹkan tí mo máa ń sọ́gbà yẹn sàbẹ̀tẹ̀, tó bá sì fa mọ́ra, ẹ̀mí èmi sì fi nǹkan sì lè control ẹ̀. Why are you going on and on wípé kí wọ́n má pa àríjà wọn gbà yẹn? Ẹ kí ló dé? Kíní kan kíní kan, ọ̀rọ̀ family ni. She said it. Ó ní ọ̀rọ̀ family. Mo ní yes, pé mo pé ọ̀rọ̀ family ni, but I just feel like tó bá sì fa bọ̀ yẹn mọ́ra, everything máa yanjú. And none of that kò ní bóyá whatever tó bá ní against me, she's not gonna go out and start acting like a nuisance. Ìyẹn Karimo, that was what I said then. And then she said, ẹ òun ò fẹ́ dá sí o, kíní kan kíní kan. Mo ní ah, and I said it, I said, ah, wait o, hold on o. Mo ní ṣé Wùmí tó ń sọ ẹ̀gbọ́n sẹ̀ ṣọmọ dáadáa ni? Mo ní ṣé kò ní nǹkan tó ń lọ ṣe fún mother in law ẹ̀ ni? Ọ̀rọ̀ family lélẹ́yìí o, ẹ jẹ́ ká rọra o, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ o. Let us be careful tó bá fẹ́ dá sọ̀rọ̀ family. Kí ló dé tó?
Ẹ Mystique, kí ló sọ nípa mọ́, kí ló ṣe fún mother in law ẹ̀ tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Kí ni wọ́n gbọ́ pé ó ṣe fún mother in law ẹ̀? Kí ni wọ́n mọ̀ tó ṣe? Because for you, that's an affirmative statement, right? For you to say, oh, do you know what this person does to their mother-in-law? It's because you have that information. You know beyond reasonable doubt, or you are convinced pé ẹni yìí ó ń ṣe nǹkan tí ò dá fún ìyọkọ ẹ̀. So kí ni nǹkan tó ṣe tí ò dá fún ìyọkọ ẹ̀?
Ó kàn ní pure hatred fọmọ yẹn ní olórí burúkú tó yan lórí òkú lẹ́wà.
Àwọn liars don't last. Wọ́n ti sọ̀rọ̀ fún gbogbo ẹbí.
Ẹnu tí máìkì ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yìí.
Àǹtí Àbẹ̀fẹ́.
Sister Befe, and she, sorry, please don't say something. She's contradicting herself.
Ló lọ Irọ́ tó fẹ́ pa ní irọ́ ti bá tiẹ̀ jẹ́.
Ṣiṣẹ́ ìṣe ọmọ ta, wọ́n ní kẹ́ máa mú ta wọn.
Sister Befe, she's contradicting herself. She said, Beauty Teacher said they should not settle the fight between Wumi and her sister. And now you are shouting that, oh, that said our family come out that I don't understand.
Big lie. Big lie.
You don't like questioning
Èmi irọ́ ló máa pa ọmọdé yìí.
Àní irọ́.
Beauty and ṣoṣo gan ni ló máa ń preach peace every time.
Onítẹ̀mí sọ onítẹ̀mí sọ fún Tèmi.
Ẹ máa pè mí kan wojú yín.
God bless you o. Onítẹ̀mí sọ fún Tèmi wípé ẹ máa gbọ́.
Olórí burúkú lọmọdé yìí. Ọlọ́àbẹ ṣe sọ̀rọ̀ tútù ló ṣe wọnú inbox yín wá bá yín láti wọ́ọ̀ṣì yín. Olórí burúkú lọmọdé irọ́ ló máa pa ẹ́.
Onítẹ̀mí lọ bá Tèmi wípé kí Wùnmí lọ ṣe DNA 1 2, kí Wùnmí lọ bẹ ẹ̀gbọ́n ẹ̀. Mo dẹ̀ sọ fún wípé èmi mọ place mi as a fans o, èmi ò ń kọjá àyè mi ò. Tó bá ti mọ̀ wípé ṣé wọn lọ lórí ẹbí ńlé wọn, oní Tèmi èèyàn burúkú, Tèmi ò bá wọn parí ìjà. Mo ní Tèmi mọ̀ wọn ara ẹ̀. Mo ní ṣó lórí ẹbí ilé wọn ti kú ni? Mo ní tí Kàrímọ́ bá ní nǹkan kan against àbúrò ẹ̀, kó jáde kó wá sọ. Àbọ̀ràn máa bò ní àbọ̀ràn máa bá máa ṣorí burúkú, orí burúkú tó bíbò tẹ bo Kàrímọ́ náà, ṣé kò padà ṣorí burúkú ni?
Àbòsí ni. Tó bá yẹ pé nígbà tá ti tí ẹ́nájì yẹn tá ti lò lé lórí, orí ẹ̀ á ti pé.
Ẹ kọ́ pé mo kàn sọ̀rọ̀ lórí Kàrímọ́ wípé
Ó jẹ́ kó máa feel pé òun jẹ́ bákan. Á dàbí pé Wùmí ní secret lọ́wọ́ ẹ̀. Torí ẹ̀ mo yẹ máa sọ pé ẹ má jẹ́ ká máa bo àwọn nǹkan míì.
Wàláì.
Ẹ tó bá fẹ́ ṣorí burúkú, ẹ jẹ́ ká jẹ́ kó ṣe é.
Very silly woman. Ẹ máa
We are hiding. We we have no skeleton in our cupboard.
Ẹ wo bó ṣe contradict ara ẹ̀ sìn. Ó kàn pè mí lọ́jọ́ ẹ̀yàn, ọ̀rọ̀ òṣìwò lẹ́yìn song group, òun ò expect ẹ̀ sí mi. Voice note èmi drop yẹn kìíní, mo ní wá ń bì, ṣé mi nìkan ni mo drop voice note? And ṣé kan tí Kàrímọ́ ṣe ṣó dáa kó máa jáde fábúrò every time? Next day ó dẹ̀ dé mi máa ṣe bí inú ẹnu. I really felt bad that day.
Olóòbùkún ni, olóòbùkún ọmọ ní òní jèrè. Ogun tó gbé lórí Wùmí, ogun tó gbé ọmọ ẹ, obìnrin méjì tó bí yẹn, ọmọ àgbélù wọn lòṣì.
Ẹ máa play ẹ̀ lọ. Ṣèbóun lọ́ lòun lóyún yẹn Ṣèbóun lọ́ ní oyún wà ń kún ẹ̀ yẹn sìn.
Èèyàn ló ní òbúrẹ́wà. Jealous
Ṣé kí wọ́n kọ́ wá máa gbé, kọ́ wá máa gbé ọmọ tí ò tí ì bí, kọ́ wá máa gbére ẹ̀ tí àwọn èèyàn kan wà tó yẹ pé wọn ò láàánú rárá.
Lóòbùkún ọmọ.
Ṣèbọ́mọ kan ni wọ́n fẹ́ bí sáyẹn sìn, ọmọ ọlọ́mọ tẹ̀yìn ń gbére yẹn sí, kọ́mọ yẹn gbé yín ṣépè sí, kẹ́ gbègún ayéra ẹ̀yin ìkà.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Ẹ record ẹ, ọ̀rọ̀ ẹ lé sí, ẹ record ẹ, má jẹ́ ká ẹ má jẹ́ ká ẹ record ẹ, gbogbo ọ̀rọ̀ ẹ pátá ló lé sí, kò sẹ́ni tó máa dákẹ́ fún mọ́ bí.
Gbogbo ọ̀rọ̀ yẹn ló lé sí àlùpàyídà. Anybody tó bá wá tó bá wá preach, kó jẹ́ kó di ọ̀túnla. Ìgbà tó ń fi diabetes búyàn bí wọ́n fi àìrọ́mọ bí ìgbà tó yẹ pé wọ́n wá bá wọn fún fertility kínní.
Honestly speaking.
Èèyàn tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ dílẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ ọ̀nà ẹ̀, tẹ́ ẹ̀ ń fi èbú orí burúkú burúkú tẹ́ ẹ̀ fi ń bú àwọn èèyàn, inú yín ń dùn gbà yẹn, rò pé ẹ ti win, ẹ̀yin tẹ́ ẹ̀ ti rìn kọ̀ọ̀kan.
Kò ní yẹ yín.
Ọmọ rédíò.
Kò lẹ́ ṣe.
So due to pé idiot ẹ lóyún ló ṣe ní òun ò fẹ́ pè mí pé ló máa pa ẹ́.
Èpè lápá ẹ ò fẹ́ pẹ̀kẹ́ gbogbo èpè tó ṣẹ́ fún Wùmí lọ́jọ́ ẹ lórí fóònù tó pọ́ ọmọ yẹn lọ́mọ oníranù, tó pọ́ ọmọ yẹn lólóṣù ọmọ gbogbo ẹ̀ ló máa bá wà àtàwọn ọmọ ẹ̀.
Èpè ló máa pa ẹ́ tọmọtọmọ, ò ní jèrè.
Àṣẹ wà.
Ò ní jèrè.
Èpè yẹn ló máa pa ẹ́. Ṣe ìwọ lóyún sínú níwọ lanu ló pọ̀ obìnrin kan ní Bahrain, àbí?
Kò ní ṣoríire.
Tó tí mọ̀kú tó máa pa ẹ́.
Ló burúkú.
Ìwọ lóyún sínú lẹ́lẹ́yìn kan ní diabetes.
Ẹnu ẹnu ẹ ló máa ẹnu ẹ tó ó ti gbà bọ̀dẹ̀ fún ẹ.
Ṣé tí mọ̀kú tó máa pa yín, èyí tẹ̀ tí mọ̀ kankan.
Ló burúkú.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn, fi sílẹ̀.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ èèyàn ló dúró síbi bí ẹ mú ìyá ẹ gbé, ẹ mú bàbá ẹ gbé, ẹ ká àwọn ọmọ ẹ gbé, ẹ mú ọkọ ẹ gbé, kó RIP lé lórí. Bẹ́là náà tí ó ṣe ẹ gbé, àyànfẹ́ ẹ gbé. Kí ló dé? Àwọn ìyá oníyàá tó wà ń bí náà, ẹ lọ mú picture wọn, ẹ lọ kó fún àwọn ọmọ jòsí, wọn gbé wọn náà just because ẹ fẹ́ ṣe látọ̀dọ̀ yín.
Ẹ tí ò gbádùn.
Ẹ wá rí i pé yẹn ò ní enough engagement, ẹ tún gbé wọn wá sórí platform yín. Ayé yóò níjọ dàpọ̀.
Ẹranko. Àṣẹ wà. Ẹ ti ẹ̀jẹ̀ ní
Anybody ẹ wò, èèyàn tó bá ti mọ̀ pé òun ò ní lè sọ òótọ́ ọ̀rọ̀, kó má gun òkè wá.
President, ẹjọ páàkì ibi tó ti ń ṣẹ̀kẹ́ ìbúdà.
Àwọn tiẹ̀ tún gbẹ̀yìn náà bímọ òkè.
Ẹ wo lórí burúkú èmi.
Mo ṣì ń play ẹ̀ lọ. Mo ṣì ń play ẹ̀ lọ.
Ẹ wo bó ṣe rí. Èmi tí mo wà Nàìjíríà gan, ọmọ mo ta lẹ́nu pa. Ẹ wo eléyìí, kò ṣe makeup, ó ṣe makeup náà, kò dùn rárá.
Ẹgbẹ́ dàbí ó dàbí angry bird olófò ọmọ náà.
Ọmọ. Ó súnmọ́ túkọ̀ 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 túkọ̀.
Èèyàn tó fún ní máa sí president, ẹ máa ń wòran ni, ẹ máa ń ríran ni.
Ọmọ Wọ́n rí lọ o, wọ́n rí o.
Ẹ tí mọ̀ pálù dọ̀nù ni mi, èmi gan máa ń bẹ̀rù.
Yeah, Fan Wendy collected that day, yeah. Fan Wendy tó dẹ̀ ṣe ń preach, àwọn yẹn ṣì ń preach peace ń bì lọ́jọ́ yẹn ni o.
Bí Famwedi ṣe bọ́ síbẹ̀ báyìí, wọ́n wọ́n fún ní straight.
Zimas Zimas gan Collect. Èmi Zimas collect. Èmi dọ́dọ̀ wọn ọmọ àwòbàdàn bí ẹni wọ̀nyọ yẹn. Ìtàtọ̀ tàtẹ́tàtẹ́ àtẹ́tàtẹ́ chichichichi àtẹ́yàtẹ́ chichichichi. Ah, God, thank you. Tẹ́ni kandi ìṣe ayọ̀ sí yànyà ṣe yá ṣe. Ah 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 ah. Báyìí bí ìṣàkẹ́jì ṣe yàjẹ́yàjẹ́ yàyí ṣe tẹ̀sí. Ìtàyànkí and this is ọmọ òfò aláwọn lílọ lórí ibi. Adéláìdé, don't go there again o, don't go.
Gbogbo wọn ò lè rọrùn sùn. Mo mọ̀ pé gbogbo wọn máa jí wá live láàárọ̀ ẹnìkan tí Sister Tèmi ṣe lóru mọ́júmọ́ yẹn. Mo mọ̀ pé wọn ò
Bẹ́ẹ̀ ni ó
No sleeping, ẹ jẹ́ ń sorúkọ abẹ́rẹ́ yẹn.
rọrùn sùn.
No sleeping for the wicked injection.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí èmi náà àdìkan fún yín lóhùn dádì Liam.
No sleeping for the wicked injection.
Lóhùn dádì Liam.
Òun ni òun lábẹ́rẹ́ tó gún wọn.
Bad man will never rest. Bad man will never Bad man will
Ọkọ̀ ya ayé òní à ẹ má bínú mọ́ mi wù mí ọkọ̀ bàbá ẹ̀ mú káílẹ̀ òní balẹ̀.
Àwọn kì í àwọn ń stream ẹ̀. But táwọn èèyàn bá wà ń bẹ, wọ́n fún wa ní information. Ìwọ àwọn olófo. Àlọ́ ọjọ́ kan mo kàn rí tó post fídíò lówó ìyá ọ̀bá bàbá tán ló ń jónu gbó orí yàrá ẹ̀ ti ṣe fídíò. Ẹ̀ wá ń gbé èèyàn kan, èèyàn kan ń gbénu gbó, àṣẹ yìí gangan lẹ̀ ń gbénu gbó.
Wọn ló
Beauty by Chocho, Beauty by Chocho, bọ́ ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ má bínú o. Ṣé òkè ó dàbí pé Ajégúnlẹ̀ kan náà àmì síìkì ní gbogbo ẹ̀yin tẹ́ bá wọlé.
Ah, ìfẹ́ kínní ni mistake nìyẹn.
Mistake ní obìnrin kan náà.
Èèyàn tí ò dáa tó ń tùlù.
Ẹ̀yin náà ẹ wò, ẹ wo mistake sí mi. Ah, ọmọ, ah, diaspora ṣòjòrò.
Even gan o ò tí ì lóyún gan o worse, o tún lóyún, o tún wọ́sà.
Diaspora ó ṣòjòrò. Hmm?
Téèyàn bá tiẹ̀ lóyún, tí hormone ẹ bá tiẹ̀ tí hormone ẹ bá tiẹ̀ take over, bí hormone ẹ ń ṣe wàá máa fi ọpọlọ gbé òun fi oyún báyọ̀ jà.
Diaspora ó ṣòjòrò. Hormone wo ló ń take over? Ah, No, wait o, let me show you something. I want to show you something. Èmi fẹ́ fi lóye o. Ọmọ mi lóyún báyìí o. Ah, ọmọ mi, ah, Adéláyé ló ọmọ ni ẹ. Ẹ mọ̀ fún wóyún ni yóò burúkú.
Ta ló ń sùn o?
Bọ́ọ̀nà jẹ́
Ta ló ń sùn o? Ẹ jẹ́ bá wa gbáwọn èèyàn wá sókè o.
Ẹ máa wo nǹkan náà sí Adéláìdé náà. Inú oyún nìyẹn o.
Sister Dúkì àṣẹwà lókè, mọ́mí Dupsy.
Wà fún bẹ́ẹ̀.
Ok, sister, ah, wọ́n wà bẹ́ẹ̀.
You are a fool.
There's no request.
A big fool, that is who you are.
Ta ló fẹ́ wọlé?
There's no request. Okay, where's the request?
Mami Kubi. Mami Kubi ti sùn.
Ah,
Mọ́ìmí.
Beauty by Chocho.
Tẹ́mi life náà wà on pause o. Ọ̀ lè gbéyàn wọlé báyìí.
Beauty by Chocho.
Tọ́ọ̀bù dẹ̀ ti ṣe, ó máa kú o.
Yeah.
Ó mò ń sọ yìí, mo ní inú oyún ni mo wà ń bí báyìí o. Ẹ wo ọmọ bó ṣe set.
Abẹ́rẹ́ èèyàn lóyún.
Ah, ah. Ṣé òun wáìnì mi ni mistake? Ọlọ́mọ mọ̀jà dá àwọn mọ̀jà rí wàhálà diaspora yóò dá nǹkan lẹ̀. Àná.
Mọ́ àbí president, ẹ máa play ẹ lọ.
Diaspora dá nǹkan lẹ̀ mẹ́lẹ́ ẹ wò compared to this.
Eré òun sọ̀rọ̀ diaspora, àyànfẹ́, ó lè wá ń diaspora káyé ẹ máa dà.
No, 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 no.
Ó lè wá ń diaspora kéèyàn tó wà lẹ́kọ̀ọ́ kó máa dánjú ẹ lọ.
No, what I'm saying is no. Tìǹtì gbọ́.
Kì í sọ̀rọ̀ diaspora ibi tá a wà yìí, ṣé à ń ṣeré ni, à ń ṣiṣẹ́ ni now.
Tìǹtì. It's not the matter pé ṣé èèyàn ń ṣeré. No, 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 no. Atẹ́gùn ọ̀tọ̀.
Kò yé yín, nǹkan tí mo sọ yé yín.
Atẹ́gùn ọ̀tọ̀ọ̀tọ̀, ó yé mi.
Iṣẹ́ ni òṣìṣẹ́ ò jẹun.
Ó yé mi.
So èèyàn tó wà lẹ́kọ̀ọ́ gan lè dánjú, ó lè dánjú èèyàn tó wà ní diaspora lọ. Bàbá yẹn máa ń gbé diaspora yẹn bí ìgbà tó yẹ pé ní òṣèlè kan ń sùn tán kó wá bá yín lé.
Bẹ́ẹ̀ ká má parọ́, ká má jalè. No, it's not the matter of sunsun.
Kì í ṣe pé mo sọ pé yìí ń wà báwọn ará diaspora ṣe máa ń gbé ni mo mì.
Atẹ́gùn yẹn Mistake ni mò ń sọ pé àbá báwo ni mistake ṣe wá rí bẹ́ẹ̀ yẹn náà? No now.
Ayé ò sùn wọn ni. Bẹ́ẹ̀ ló ń parọ́ lọ́jọ́ yẹn.
Ẹni tí ò fine tó bá lọ Amẹ́ríkà kò lè fine.
Àbí bẹ́ẹ̀ ló ń parọ́ lọ́jọ́ yẹn. Òun wà ń bí iṣẹ́ o. Á tún jábọ́ nínú kọ́ yẹn. Á tún lọ, á tún wá, á tún yá, tún padà wá. Network ò dáa, kíní kan kíní kan. Á tó more than 2 hours níbẹ̀ lọ́jọ́ yẹn kó tó jẹ́wọ́.
A ṣe make up o, a ṣe make up o, a ṣe
Gbogbo question tí Sister Bẹ̀fẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ ń bí ìsìn, wọ́n mọ̀ọ́mọ̀ ń tì sí rìn, wọ́n fẹ́ mọ̀ bóyá ó máa parọ́ ni. Ebi Sister Bẹ̀fẹ̀ wà ń bẹ̀.
Ó parọ́ náà ni. Ó parọ́ náà, wọ́n mọ̀. Ṣe rí the fact pé everybody náà mọ̀ pọ̀ mọ̀ yìí.
Whatever you want with me, oh, I'm not part of your family. But if you cross my path,
Mo dé wọn mọ gbogbo yín pé àwọn tèmi ṣáà ń bẹ̀ mí MFM MFM náà ṣé rò bí.
Easy fẹ́mi náà kí n dákẹ́ ni? Abẹ́ ti ṣí èrè ni. Ṣé ẹ rò bí ó easy fún mi lánàá tí mo fi dákẹ́ yẹn? Kò ní dáa fún gbogbo yín tẹ̀ bá wá lẹ́yìn kankan. Kò ní dáa fún gbogbo yín tẹ̀ bá wá lẹ́yìn kankan. Ẹ ti ya wèrè. Nǹkan tí èmi ṣe máa ń gbọ́ràn lélẹ́yìí o. Ètò pé mo dákẹ́ lánàá yẹn ti dòbíà pé she is defeated, kò léèyàn kankan mọ́. Àti mi ò léèyàn kankan mọ́, why don't you let me be? Why am I still a pain in you guys' neck? What exactly is your problem? Mo bè lọ́wọ́ ẹ, what exactly is you people problem? Ẹ ya wèrè ni. Ah, olójú kan, olójú dà, olójú, but you people are still dying. Ẹ sì fẹ́ kú, ẹ sì fẹ́ kú. Olórí burúkú yẹn sọ̀rọ̀ títí títí, ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ dé ẹ ẹ̀ka mútẹ̀gùn kúrò. Ṣó fún àìtó mi? Ṣó ya wèrè ni? Ṣó o dúró látòkè dé sálẹ̀, orí pé ó pọ̀ síbi èjìká ni? Ṣó ya wèrè? Ó rí mi tán ni? Ẹ mo béèrè, ṣó ó rí mi tán? Mo ní conscious husband challenge tí mo ti bè láti ọdún mélòó, how many years? Wọ́n sì fara kọ́ bọ́dì, wọ́n sì fi table tira. Ẹjọ́ nítorí tọ́lọ́, ẹ̀ dá dúró dúró báyìí. Ẹ má wọnú studio lọ. Ẹ dá dúró, ẹ má dúró tẹ anybody. Ẹ kàn dá dúró, ẹ dá dúró, ẹ má wọ studio. Ẹ fi fóònù ya picture. Kò fẹ́ dá fún yín ni. Mo tún fẹ́ tú husband challenge yẹn pé èmi ò sọ yìí tá a máa lọ sínú studio, tá a máa bá yín ẹ dúró sí gbangba, ẹ stay gbangba báyìí. Ẹ má tiẹ̀ lọ studio.
Good morning, everybody. It's about to go down.
Mi ì fẹ́ ibi tí mi ìfẹ́ rádaràda.
This Mercy found me.
Ó ṣọ̀ fún mi ṣe fẹ́ husband challenge ẹ jáde.
The first one was Temi platform.
Ẹ rí pé kò sí kan tó ń dùn nínú yín.
So the battle line have been drawn.
So you guys mean that you are still you are still with Mo dẹ̀ wá rí call, wọ́n dẹ̀ ní wọ́n ti ń ṣe kinní kan.
Let's come back again.
Ah, ẹni tó pè mí yẹn, mi ì fẹ́ bínú sí ẹ o, torí ó dà mo sì ní 9 minutes ọjọ́ ọ̀nà táàmù mi ti pé. Mi ì fẹ́ bínú sí ẹ. Mo dẹ̀ rí fóònù mi tó ti kún. Ara voice note lélẹ̀. Ẹ wò.
Mo máa ń rí péèjì ẹ̀, but èmi ò dúró síbẹ̀, mo kàn máa ń kọjá tẹ̀lé.
Ẹ wò. Ara voice note lélẹ̀. Wọ́ ìgbà wo lẹ́ni yẹn send voice note sí mi?
Ṣáà ń sọ̀rọ̀ lọ bú Mystic, that's Jùmọ̀kẹ́. Ó yà ń bú mi bú wọn. Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀
Ṣé ẹ rí lóríṣiríṣi? Wọ́n ń bú mi, wọ́n ń bú mi. I was just like, ṣé ètè ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ ń sọ ni àbí new one? Are you guys talking about the tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó lọ sùn lánàá àbí new one? Wọ́n ní wọ́n bú mi mọ́jú ni. Kí ló pa yín nígbè? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ yín? Ṣó lórí burúkú ni yín ni? Ṣiṣẹ́ tí Wùnmí gbé yín síta kẹwàá ṣe nìyẹn? Now, Wùnmí, má sọ fún mi pé ò ń sùn. Hmm? Má sọ fún mi pé ò ń sùn. So do you understand? Call your dogs now, call them into order, torí tá a bá fa gbùrù gbùrù máa fa igbó. You understand? Ẹni Naira Marley ni mò ń bá ṣiṣẹ́ kinní kan. Right now as I speak, tí ẹ bá wà careful, ó dùn mí pé mo níbi tí mò ń lọ. Yeah, mo máa lọ bí iṣẹ́ mi ń ṣiṣẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ bó ṣe ń dun ọkọ mi ń ṣiṣẹ́, you understand? Lánàá nìkan, 18 hours lọkọ mi ń ṣe. He might not be doing it every day. 18 hours. Òru èní ló dé 2 o'clock. It is not even fair on him that I'm making noise now, because he started sleeping like 2 hours ago and he will still be going to work by 9 o'clock. Eh? Mo ní full package, mo ní ọkọ tó ń tọ́jú mi tí ò béèrè wọn nira lọ́wọ́ mi, and I'm working. I don't have family problem like you all. You all. I give if I want to give. Now, Wunmi, I'm calling you into order. Like, I'm calling you into order. Call your dogs. Tó bá yá sí ni mi ò rí i, ah, mi ì rí ni, ah, mi ì rí. Call them into order. I am beginning to suspect something. Is it because I block you on my line?
Ah.
Yeah. Is it because I block you off?
Hey,
I am beginning to suspect something. When I did not block you, the enemy was not like this. And I have my reason for blocking you. Is it because of that? People won't gbé káàkiri pé o jágbe mọ́ mi, o ò bá mi sọ̀rọ̀. No. Èmi ni mo ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, èmi ni mo stop. I don't do competition over people. I don't lobby. I am the one doing one or two things for you guys. You guys are not doing anything for me. So you don't expect me to be lobby like you are my client. Mm-mm, I don't do that. That is why I put him block. Are you the one? Call your dogs to order. Tán bá fa gbùgbùrù àfagbó. Tí bá bẹ̀rẹ̀ sí mú àwọn tí bá máa mú tán, don't be surprised pé mo lè mú ẹ mọ́ o. Do not surprise me. Call your people to order now. This is my last warning. Ẹni tó bá gbọ́ kó lọ sọ fún ẹ. Call them to order. Jẹ́ kó rí ẹ lọ pé I have never for once pé bí akíní kan, despite gbogbo èyí tí ń Pinky olórí burúkú tó gbé wá. I think this is what they want me to do for you, and I think you deserve it. You understand?
Because you can't tell me that you did not watch these people for more than hours to call them to order. I remember you calling me that day. But I remember you calling me. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Kìnnìkan kìnnìkan. Now you cannot call them. You cannot call them into order, right? You have to be very, very careful. Ó pọ̀ ńlẹ̀ o. Ó pọ̀ ńlẹ̀ o. Bó ṣe máa ń record, mo ṣe record o. Jẹ́ kó rí ẹ lọ pé o. Ṣọ́ ara ẹ o. They should call you into, they should. Obìnrin mo ti jẹ́ kó jí. Olórí burúkú làwọn olórí burúkú yìí. Ẹ ti jẹ́ kí n jẹ́ ọkọ mi lẹ̀. Ayé yín fẹ́ bàjẹ́ ni.
It's about to go down.
Olórí burúkú ni ẹ ti jẹ́ kí n jẹ́ ọkọ mi lẹ̀. 2 hours ago ló bẹ̀rẹ̀ sí sùn. Ẹ yá wèrè ni. Ayé yóò fẹ́ bàjẹ́. Call your people into order. Call your people into order now. Táyé gbogbo yóò bá fẹ́ jọ bàjẹ́ papọ̀. Ṣé you understand me? People are saying you don't talk to me. Kí ni? Na me no talk to you o. Explain to them o. Jẹ́ kó rí yín lọ pé o. Because by the time I start talking, I say, àti sọ́pà anti justice ni, àti sọ́pà anti justice ni. Wọn ò ní sọ́pà ẹ̀yin lẹ ṣorí burúkú tẹ̀ ń tira yín o. Ẹ pera yín, ẹ ṣorí burúkú yín mọ́ níwọ̀n o. Me, I no dey fear o. I full ground, I gallant. Ẹ gbọ́, mo ní I am unshakable, unbeatable. Ẹ jẹ́ kó rí yín lọ pé ẹ unpredictable, you cannot predict me. Ẹ ké títí títí títí, kí ló ń wọ̀, kí ló ń wọ̀, kí ló ń wọ̀? Gbùgbé orí burúkú wo ni? Báwo nǹkan tí mò ń wọ̀ ṣe bó ṣe help justice, ṣóun ló pa Mohbad ni? Ṣé ẹ wà ókè ṣá? Ẹ máa gbà mí nítorí tọlọ́run. Gbogbo àwọn tó wà panel mi lọ́nà ẹmú lẹ́yìn kọ̀ọ̀kan, àwọn tí ò ń dá yín lò. Ever since I've been having issue with you guys, have I ever joined anybody to fight you? One on one ni mo máa ń bá yín ṣe. But ẹ̀yin olórí burúkú, tẹ́ bá tí pọ̀ kẹ́ máa pariwo, kẹ́ máa ké, tẹ́ bá tí pọ̀ kẹ́ máa ké gbòó, ẹ̀ní lè jà. Ẹ máa tó 10, ẹ máa tó mẹ́rin. And mo conclude lánàá pé no, it's as if I'm a force. I'm a force. Ẹ lè dá bá mi jà. Something is wrong with you people. Ah, ah. Abẹ́rẹ́ bí mo wà defeated, mo ṣe ìkọ́ tẹ̀mí ò ṣe ń gbọ́ràn lélẹ́yìí o. This is why tí mi kì í ṣe ń gbọ́ràn. Gbogbo yín tẹ̀wá nígbà mi fẹ́ máa dárúkọ yín. Please, we be your fans, love you. Ah ah, eh, mo ṣàpè àwọn people yìí ti pọ̀ jù, kò yẹ kí n dójú tì wọ́n. Ṣé ẹ ya wèrè? Èmi lè fẹ́ máa fi ṣe, èmi lè fẹ́ máa fi tayín, èmi lè fẹ́ máa fi threatening ara yín kọ́ máa rò bí ẹ ti dé, bí ẹ ti arrive. Lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, ń bolẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ṣí èrè ni. Mo ẹ̀ṣẹ̀ bú yín lẹ́nìí ni. No, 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 mo ẹ̀ṣẹ̀ bú yín lẹ́nìí ni. Ṣé mo ẹ̀ṣẹ̀ bú yín lẹ́nìí àbí mo ẹ̀ṣẹ̀ bú yín lánàá? Ìyẹn lórí burúkú máa ṣàǹfààní tẹ́ ẹ̀ láyé yìí. Bó lè ṣe máa máa bóyàn ní àtàná. Ẹni yẹn lọ sùn lọ jí, ẹ jẹ́ sọ pé mi ò ní ìsinmi. Mi ì ní ìsinmi, mo lọ sùn, mo lọ jí, like mo lọ sùn, mo ti lọ sùn láti past 11 lánàá. Mo ẹ̀ṣẹ̀ jí sí ni, ẹ sì wà ń bẹ̀. Ṣé ẹ wà okay? Ṣé kàn máa bá mi ṣe yín? Ẹ ya wèrè, níta ló gba búrẹ́dì lọ́wọ́ yín? Èwo ni bush baby? Okay, what on net? Kí ló mú yín rò? Ṣé ti gbà tó ní kí n dákẹ́ fún yín lánàá, mo kàn dákẹ́ pé ẹ jẹ́ kí n respect àwọn people for the meantime. Mi ò lè dákẹ́ lọ títí. Níbo sọ̀rọ̀ máa ń kọjá lára mi ni. Mo kàn bèrè, sọ̀rọ̀ máa ń kọjá lára mi. What on earth make you feel that I'm gonna be quiet for you? I'm gonna be quiet for bully? Kò ní dá fún yẹn ní débi ẹ ní débi táṣọ yín. Ẹ wo, hey, ẹ jẹ́ kí n máa lọ listen sí fídíò yín díẹ̀díẹ̀. Ah, ẹni sọ ẹ kí kọ́kọ́ ká comment ni. Wèrè làwọn lè ṣá. Ah, ṣé kí n máa regret pé mo dá yín lò lánàá ni? I no be say I get time well well wey I no go work. Like for next 3 days now, I go dey go work. No, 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 no. Okay, please let Uncle sleep. Uncle mi ti kúrò bí ó ti lọ síbòmí. My husband started sleeping like 2 hours ago. He came in like 2 o'clock. No. Ẹni tó bá sọ pé please leave me out of it, ayé yín máa bàjẹ́ ni. Èmi ò rí iṣẹ́ tó ń ṣe. Ayé yín máa bàjẹ́. Ẹni tó bá sọ pé leave me out of it, ayé yín máa bàjẹ́. Ẹ má bá mi sórí burúkú mọ́ o. Good luck, even dawa. Even dawa. Ẹ má worry. Ẹ má worry. MFM, ẹ mò ń bọ̀, ẹ kí n kọ́kọ́ ka comment yín náà, mò ń bọ̀, mi ka comment látẹ̀kùn. Ẹ máa wà okay.